Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, ẹ̀yin ni ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ibi tó yẹ kẹ́ wá pẹ̀lú òtítọ́ ló máa mú wá débẹ̀.
Àwọn èèyàn sọ pé woman's mind is naturally corrupt. There must be system in place to shape us so that we don't deviate from the truth, but rather stays on the truth and the truth and the truth and the truth only. Tonight, òfin nǹkan tẹ́ wọ́n jẹ́ dé, ẹni tẹ́ ẹ ti ń retí ó dé, ọmọ Lábọ̀dé ó dé, bàbá Òsénì ó dé. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń retí bàbá Òsénì lálẹ́ yìí, wọ́n ti gbórí wọlé, wọ́n ní ìdí òtítọ́ làwọn dúró sí. Ṣùgbọ́n I want you to do me a favour. I want you to leave all sentiment. I want you to leave everything you've had that you've not been able to ask. I want you to leave all àhesọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí ẹ ti lè gbọ́, tí àwọn kan ti po ìkọ́ ìbànújẹ́ fún oníkálukú wa mú. I want us to leave all those ones aside and listen. Be the jury on tonight's program. Let state the case. We're going to do that before we do the oath. People prefer me to call it oath. They don't like to call it ìbúra. But why tá a máa pè ní oath? Èdè òyìnbó ní oath. Ní Saudi Arabia, wọn kì í fi Bíbélì búra níbẹ̀. Ní England, wọn fi Quran búra níbẹ̀. Kí ló dé jẹ́ Bíbélì lẹ fẹ́ fi búra ńlẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣọlọ́tẹ̀ níyìn ni. And the funniest thing is that I'm going to ask Baba Olabode Oseni tonight. He's a well-known man to me. This is why I was saying, please, whatever you heard about him, don't judge him. Listen to him. Let's see what he has to say. Let him crucify himself if he wants to crucify himself. Let's be civil. Let's be mature. If you don't listen and you want to talk nonsense, I will block you from tonight's program. But when we give him the chance to talk, we state the fact, we lay the case, I will open the line and I will let you ask him some few questions. Not now, when the line is open, you will know. But don't have a biased mind from the beginning. Nǹkan tó máa gbé Yorùbá síwájú lèmi máa ṣe. Èmi bàbá oníkù gbẹ̀ndùgbẹ̀ndù bíi ikùn olóyún. Ṣé àmọ́ pé orúkọ mi tuntun nìyẹn? And I don't give a toss. Because some people's brain are like chicken brain. It doesn't matter. That is what they believe. That is what they know. And the Shekirat among me, is that my Shekirat or another Shekirat? My own very Shekirat. Okay, if you want me to block you, I will willingly block you. But I won't only block you, I will find you. And you know you have to pay because you're my personal person. So, and I hope it won't get to that level. Let's bring Baba Oseni in and let's hear from his mouth. I will let him introduce himself. I will not want him to just mention his name. I will let him give us a little bit story about himself. Let him sell himself. We give him the chance to sell himself. And if he can sell himself like a proper salesman, which I believe he might have been salesperson in the early 70s, late 70s and 80s, right before I was born. The good thing is that Anthony Moshekun Big Bang Baba Olóyún, Moshi look healthy and well than him, which is bonus, right? And probably I'm even older than him, right? Nǹkan tí wọ́n mọ̀ ní pé ọ̀rọ̀ àṣẹ wà lẹ́nu ẹlòmíì ju ẹnu mi lọ. I don't want you to ask questions now. I don't want you to ask questions now, Uncle. I've started, send whatever you want to say, my boss. Send it by WhatsApp and I'll read it. I know you want to caution me, my boss. Yeah. So that's one of my program director. The other one, one is there, one is there. In talk with the program director, méjì méjì, kan wà nílé, kan wà ní yàrá. So you will hear all of it tonight. So Aláfẹ́rí, Baba Aláfẹ́rí, Ọ̀jọ̀gbọ́n of Ogidan land. Is that another title you've given somebody? Ah, okay. Ẹ jẹ́ ká gbé bàbá wa Professor Ọlábọ̀dé Òsẹ́ni wọlé, wọ́n lè sọ tẹnu wọn fún wa lálẹ́. Bàbá, ẹ káalẹ́ sà.
Alàgbà Adé Thomas.
Yes sir.
Mo sọ pé o ti change orúkọ ẹ̀.
Ọlọ́run á gbà fún wa. Ó yá, mo fẹ́ kẹ́ introduce ara yín fáwọn ọmọ Yorùbá.
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ní àgbáyé. Mo kí yín ní ọkùnrin, mo kí yín ní obìnrin, mo kí yín ní ọmọdé, mo kí yín ní àgbà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ followers ní gbogbo kíbi kẹ́ tẹ́ wà. Even àwọn tó wà ní Brazil tí wọ́n bá gbọ́ ohun tí mò ń sọ ní Yorùbá yìí, mo sure pé with the latest technology, all they need is just to put it on TS, á dẹ̀ translate ẹ̀ fún wọn, á tún kà sí wọn létí. Àyìnbó ní kí ti bẹ̀rẹ̀ ju pé kí n tún repeat orúkọ mi. My name is Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì. Reason tí máa ṣe ṣe something completely different tonight òun ni wípé Yorùbá ní nígbà míì ọ̀rọ̀ á wà, kò ní sí àyè. Ìgbà míì á dẹ̀ wà, àyè á wà, kò ní sí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. But I want to thank the Almighty that ní alẹ́ yìí, tí wọ́n bá múná lọ o, tí wọ́n bá múná lọ ní studio Heritage, àyè ọ̀rọ̀ á tún wà o, á dẹ̀ tún ní time and everything, because n ta bá sọ ní alẹ́ yìí, contribution oníkálukú òun ni àwọn ọmọ ìrandíran wa náà máa wò in another 10, 15, 20 years. Má repeat mọ́ fún àwọn time yẹn. Many people cannot imagine it, they find it difficult pé 10 years sọ last money is more bẹ́ẹ̀ yóò tiẹ̀ bẹ̀rù 10 years méjì tí. So ní alẹ́ yìí, I'm very happy to be your guest, Heritage, under the CEO of Ade Thomas.
Himself, CEO Oníkun Gbẹndugbẹndu.
Adé sọrí bọ́n tó bá pè é níta yẹn, kò sí tó jẹ́ ọmọ kankan, deal with that. Má lo program mi, because every minute tó bá ń lo program mi fún, ó máa affect èmi. Jẹ́ kí n yanjú ara èmi. I'm not going to get involved pẹ̀lú ọ̀rọ̀ yín pẹ̀lú anybody. I'm a media man to the core, and ó dey make reference kan sales. There are two very major areas tí mo ti succeed nílé ayé mi when I was very young. Far back 1987, 88 ní UK yìí, I was on £65,000. I'm a salesman. Torí ó pẹ̀lú nǹkan tí ò jẹ́ pé mi mọ àwọn iṣẹ́ kan, wọ́n lu jìbìtì, wọ́n ṣodù, wọ́n ta drug, wọ́n purọ́. I don't do it. Check my record. And not at 75 ni màá bẹ̀rẹ̀ kàntànkàntàn, wérewère, ìranu, ọ̀tẹ̀, ìkà, alátẹnujẹ, àbòsí, àwọn aláìdá. I don't do it. Kò bá system mi lọ. I live a very moderate, humble life. Mo dẹ̀ máa ń sọ fọlọ́run pé, "Baba God, look me straight, I can look and say to you, 80 to 90% I'm a very, very godly human being." Èyí tó kù, I'm a human being, I'm not an angel. Kò tiẹ̀ possible. Ó dà kí n wá jókòó ara pé mi ò ní kú, pé ayé ò ní kò sí ó ń tọ̀hún. Ìyá 96 gangan tó ní gbogbo ìgbádùn ilé ayé, ó ti kú. So ẹni tó kùn la mọ̀. So tonight, but I want to say one thing. Bó ṣe ní followers, èmi náà ní followers. Ìgbà tí n ti announce pé I'm going to appear on this program, thousands of my followers have emailed me, send me messages ipe ẹ bá wa béèrè nǹkan báyìí, ẹ bá wa béèrè nǹkan báyìí, ẹ bá wa sọ nǹkan báyìí, but wọ́n lè tell me what to say, but ask me some questions that I have to ask you. And in journalism, ìgbà míì wà tó jẹ́ pé tá a bá jọ pàdé, tí Donald Trump bá pe tó bá pe press conference, all media available all over the world, àfi kan má rí plane débẹ̀, they will go there. Àwọn tó ń rí plane á connect wọn. And when they get there, Donald Trump ò ní right láti sọ pé kẹ́nìkan wà ń bẹ, kẹ́nìkan má sí ń bẹ, bẹ̀ tó ní right kan kó máa sọ fún àwọn tí wọ́n present yẹn. Kí example, CNN béèrè question 100, kó jẹ́ àwọn tó kù kan ṣe ló béèrè, ìkan ṣe lè dáhùn, kó ní 100 òun ò ní dáhùn. That is prerogative, bẹ́ẹ̀ kò ní right pé kẹ́nìkan kan má bí òun ní questions kankan. Kò possible, because what inú tó ń pè ní governance, Igi mẹ́rin ni. Igi kínní, òun là ń pè ní legislature. Àwọn náà máa ń ṣe gbogbo òfin àgbà náà máa ń ṣe òfin. Wọ́n dẹ̀ wà títí dé local government level ní tá à ń ṣe òfin, bylaws, little little things. Ìkejì ní executive. Executive yẹn ló máa implement àwọn òfin. Ìkẹta ní judiciary. Tí wọ́n bá níjà láàrin àwọn méjèèjì tí bí yẹn, tí wọ́n bá misunderstanding, judiciary á wá dá sí fún wọn. Ẹ wá béèrè pé gbogbo tẹ̀ kálẹ̀ ẹ wá ní ti ibo ni wá ní ordinary people tó wá ní kí ló, when do they have a say? Ibi tí wọ́n ti ní say ni wípé àkọ́kọ́ wọn á elect àwọn olórí dáadáa náà, elect ni o, àwọn olórí burúkú náà elect ni o. Wọ́n ti kọ́kọ́ sign life wọn for 4 years wípé nǹkan bá ṣe náà làwọn fara mọ́. Ṣùgbọ́n wá ku ìkẹrin adé. Ìkẹrin yẹn ni àwọn tó ń pè ní media. Àwa ni fourth realm, àwọn ni the fourth estate. Media ni the first estate. Àwa ni òjíṣẹ́ mẹ̀kúnnù ní wábẹ́. At the same time, àwa náà ni àwa ni igi tí àwa ni ibi tí mẹ̀kúnnù lè gbójú lé, tán lè gbára lé, tán lè fi sọ pé à ọpẹ́lọpẹ́ Daily Vanguard, ọpẹ́lọpẹ́ Concord, ọpẹ́lọpẹ́ Tribune, ọpẹ́lọpẹ́ kinní kan, oríṣiríṣi media. So that is why we are very, very, very important. But because of the mushroom media thing tó ń happen all over the world láyé ìsìn, mushroom media tá a dẹ̀ ń sọ, ó dà pé Áfíríkà nìkan ni o, torí ẹ gbọ́dọ̀ sọ àwọn wóróworó, àwọn kọ́ńtọ̀kọ́ńtọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan tí ò correct nírú Libya ni, I mean nírú àwọn civilized countries, wọ́n á gbé yín, because there is a rule, laws and regulation in place. So you cannot just wake up ipe torí pé olówó ra mobile phone, ó ti ra àwọn latest i17 bí i28 ni. I have a 3-year-old Huawei ni máa ń pè, still working, but àwọn eléyìí á lè the first investment, bóyá gbowó yẹn lọ boyfriend wọn ni o, man friend wọn ni o, girlfriend wọn ni, whatever, asa lọ ra phone, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. A máa san owó tó wo tó wóróworó. It is not done that way. That is not the idea. That is not the business of media. So having said this, ní alẹ́ yìí, I want you to put up your cap as an independent media. Ade Thomas, are you listening to me? Independent media.
Loud and clear, sir.
Torí Yorùbá lọ́wọ́ bọ̀ ní tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ńlá ti bá ní. Kì í ṣe pé ojú ọmọdé tí in that sense, but mi ò ní sí ò sí ibi tí ẹ̀rù máa bà mí, torí iṣẹ́ yìí is one of the second best things mo mọ̀ after salesmanship, and it's been very, very pleasant for me because òtítọ́ àti òdodo tí mo fi ń ṣe kò lè jẹ́ kẹ́rù bà mí. I have nothing to hide, so man happy pẹ̀lú ra mi. Ṣé ohun tí mo fẹ́ sọ yìí, tí fẹ́ ṣe yìí, ṣó dáa, ṣó bójú mu? In course of my activities in media, I want to say to gbogbo àwọn tó ń gbọ́ wa ní èní ní wákàtí yìí pé on this particular platform, I have small contribution to it right from birth. Ìgbà tó ń lóyún ẹ̀mí mọ́ kọ́kọ́ ń pa ẹ̀mí mẹ́tóbá mi mẹ́tóbá mi mẹ́tóbá ẹni tó sùn, but at least bá ṣe bímọ gbàrà báyìí, mo kí ẹ kú ewu ọmọ o, that have been part of Heritage. But then, like another thing, at a certain stage of our relationship, ó dàgbé tí ọmọdé bá tó lọ́kọ ni bá dẹ̀ tó ládàá. At a certain stage, we had a parting, but thank God, tó yẹ pé parting wa yẹn jẹ́ pé do or die yìí pé ah, irọ́ ni bó bá nǹkan kan ni, probably I will not be sitting down here.
True.
And he will not be calling me.
True.
But we have, and it was a short, I think it's about how long? About 3 years.
About 5 years now.
Well, whatever. But again, òun ló tún gbé mi débi òwe the next one pé ohun tó ní kálukú wa bá gbìn, òun ló máa hú. Ẹ̀dá kankan ò ní gbin iṣu kó hú cassava, torí àwọn ẹni wà sí àlùbọ́sà. Àlùbọ́sà ò jọ kò ju iṣu. Cassava close mọ́ iṣu, kò ní hu iṣu. Ohun tó ní kálukú bá gbìn, àmì kò ní bẹ́ẹ̀ ni, ohun tó bá gbìn ní gbogbo àmà ká. And I always say this, ohun tó bá àwọn oníkálukú ní kó interpret ẹ̀ sí o, mi ò ní anything against anybody. For some good reasons, ohun tí ẹlẹ́sìn ń ṣe, mi ní anything against it, because I have my own direct connection to the Almighty, my creator. And that's why I'm saying me, it was the point of going to church and mosque and gbàwẹ̀ gbà nǹkan kan bẹ́yẹn, kó dẹ̀ pé ìwà nú mi, àbòsí, àìdá, kẹ́ni má ní ọlọ̀tẹ̀, abatẹnijẹ́, ká máa robi sọ́mọlàkejì wa, ká máa pera lórúkọ, ká máa sọra lẹ́nu. It's not my style, and that's why I'm very happy to say I can claim 80 to 85, 90% godliness. Ẹ jọ̀ọ́, bá mi check godliness. Èyí tó kù, ẹlẹ́ran ara ni mí o. So ní alẹ́ yìí, ẹ jọ̀ọ́, whatever the question is going to be, whatever contribution anybody want to be, I do not going to beg anybody. Ẹ contribute bí conscience yín bá ṣe drive yín, tó bá ṣe rí lọ́kàn yín, òun ni kí ẹ ṣe sọ pé ah, ìfẹ́ pé bọ̀bọ́ yìí pé ó ń ṣe nǹkan báyìí, mo dẹ̀ mọ̀ pé kò dáa. Ẹ jẹ́ kí conscience, volition yín lòyìnbó ń pè, ẹ jẹ́ kó direct yín. Bẹ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, you are free to go. Gẹ́gẹ́ mo ṣe sọ níbẹ̀rẹ̀, before I come up to the conclusion of my address, Adé Thomas.
Yes, sir.
Àyòmọye àwọn èèyàn mi ni wọ́n send messages pé ah, ṣé bí ó sọ pé ó wà ní holiday ní èmi ní holiday kọ́. I set myself, mo sit back, mo set back pé ẹ jẹ́ kí n set aside. Nítorí kíni? I think the most honourable thing for me to do as a chairman of Yoruba World Media Organization ní pé ó yẹ ká rí, ká wádìí ohun gbogbo, ká lè mú ìtòsí òtítọ́, ká lè dì í mú. Àwọn tó ń pe bàbá Òsénì olóṣèlú ni, ẹni bàbá yẹn lọ, àwọn ìkànnì kan tí kò ọjà ní tí ó ń pa mí lẹ́rìn ni pé ọmọ Èkó ni mí, ọmọ Kákàwá ni mo dàgbà sí. A dẹ̀ ti ṣọmọdé in the 70s, 60s and 70s. Ó máa ń jẹ́ kí n níran àwọn tó máa ń ṣe wọ́nranwọ̀nran bẹ́ẹ̀ pé àwọn ọmọ Rice, àwọn ọmọ Campbell ni wọ́n, Campbell Street, torí wọ́n finish education wọn. Ibi tán dẹ̀ ti rí jẹ tán rí mu, ọ̀dọ̀ àwọn tán bá wà ní mútọ̀ tí wọn, ah, bàbá ẹ máa fún wa ní nǹkan tá a máa jẹ ni o, ah, nígbà o bàbá ó ṣe kinní kan kan kan, máa ń rẹ́rìn ni torí mo ti rírú ẹ̀ rí. Kinní yẹn ti wá bẹ̀ tí bí n pé kò sí tí èèyàn ń ṣe kékeré tí ò bá síkú tí ò sárùn bẹ́ẹ̀, ó máa gbé wọn dàgbà. Ìmíì sì wà, ìmíì ti wà ní late 60s bàbí nǹkan kan, ó sì ń ṣe wọ́nranwọ̀nran yẹn. Wọ́n sì ń ro ìpó táwọn bá ṣe. Ah, ẹ má bá wọn ṣe kinní kan o. Èmi ò encourage kẹ́nìbọ̀dì máa ṣọ̀rá ìsìn mi tó. Láti kékeré mo ti ń support mẹ̀kúnnù. I'm a grassroot person. Then gbogbo connection tí mo dẹ̀ nílé ayé mi, mi ò kọ́ ìkọ́ pé kí wọ́n máa abuse ọmọlàkejì wọn, kí wọ́n máa take advantage ọmọlàkejì wọn. Mi ò bá ń lé, mi ì dẹ̀ tún ní bá níbi tí àwọn tí mo ti bá rìn. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀kọ́ abẹ́ has always been people's person. Ara àwọn nǹkan tó dẹ̀ ṣe ojú wípé ọmọ mẹ̀kúnnù ò gbọ́dọ̀ jìyà, ọmọ tailor, ọmọ carpenter, ọmọ vulcanizer, ọmọ repairer, ọmọ palm wine tapper, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n. Torí ẹni ìlú tó bá máa ṣoríire, wọ́n láti ní education, wọ́n láti kọ́ wọn education. Education ò dẹ̀ gbọ́dọ̀ parí sọ́dọ̀ ọmọ olówó. So it has always been my own belief pé ìyẹn nìkan, my mentor n tó kọ́ mi ní pé mi ò ní wà níbi tí wọ́n ti ń fìyà jẹ ọmọ mẹ̀kúnnù kankan.
Lájọ tí bá lọ, tí ìgbà tí wà ń lé after 10.5 years in Germany, tí ń lọ sí Nàìjíríà padà, mi ò ra pure water rí nínú go slow. Mi ò ra nǹkan kan lórí go slow síbi tó ti ń sáré, torí máa wò ó pé àbà irú kí leléyìí kẹ̀. Nígbà míì I become emotional pẹ̀lú ìjọba wo la ní, irú àwọn wo ló wà níjọba tẹ́ ẹ bá yí àwọn mẹ̀kúnnù jẹ́, àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n ń fi age of 17, 18 tó yẹ kán wà ní yunifásitì kán máa study, wọ́n wá di àwọn tó ń ta pure water, wọ́n ń tògùn eku, wọ́n máa sáré lé mọ́tò, mọ́tò àtẹlòmíì mọ́lẹ̀, ẹlòmíì abẹ́rẹ́ sí jìyà. Ìyá wọn kankan tó wà nílé, wọn rí jẹ, wọn rí mu, 001 tàbí 100 ni wọ́n. Ẹ wá ní kí inú èmi ò lè dùn, inú mi ò dùn, mi ò happy láti máa, mi ò dé ever pẹ̀lú ìyàwó mi ò ever pé káwọn agree pé a máa ra nǹkan lọ wọn, because it's just like I'm patronize nǹkan burúkú ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, I'm speaking for myself, mi speak for anybody. Tèmi lèmi ń sọ tí mo tẹ̀lé legit ẹ̀ pé n tí mo ṣe, n tí mo ti ṣe rí, tí mo ń ṣe, tí mo lè má máa ṣe. And that's why I chose to be in part of this campaign, Yorùbá Nation. Allegiance mi is to that millions of people. Àwọn ni mo jẹ́ lógún. Loyalty mi ò sí fún anybody, but when you are in a movement, o lè èèyàn kan kò lè dá ṣe. You are going to be subject to àwọn leaders. Even àti rí not long ago, àti rí àwọn worst leaders, a dẹ̀ sì ń rí lamẹ́ríkà ní Russia ní also. But pẹ̀lú ẹ̀ náà, you cannot afford as a stalwart, as a member of a group, not to respect the elders. Àwọn láṣíájú kọ́ńtì ẹ̀jẹ̀ ìjọba burúkú náà ṣe. So I've always been there to respect the leaders of this movement, and I can say for free, I have chosen to dedicate, devote my time to this cause, because kò sí alternative fún movement yìí, kò sí alternative pé kí Yorùbá lọ, whether with me or without me. Kí láǹfààní pé a wà pẹ̀lú àwọn tá a jọra àjọra, àwọn tán wà lókè ọya, ẹjọ́ wọn dẹ̀ kọ́ ara wa iná ni wọ́n ṣe ń ṣe wérewère ní low level, ló wà ní medium level, ló wà ní intermediate, tó wà ní upper level, tá à ń ṣe wọ́n wọ̀nrán, tá a máa sọ̀rọ̀ ara wa láì dáa, a máa ṣàbòsí. Òun ló ṣe jẹ́ pé three-quarter policy àti àwọn nǹkan burúkú tó wà ní Nàìjíríà, most of them, àwa Yorùbá la kọ́ fún wọn. Tí wọ́n bá ní ta ló sit lórí kan fìbí kan ṣàbújá, Yorùbá lè máa bá ń bẹ̀. Justice Akínọlá nǹkan rẹ̀ tán láwọn ló kọ constitution 1999, ìkànnù Yorùbá wà ń bẹ̀. Kọ́lọ́n kó fọ̀rùn wẹ̀, I hope kọ́lọ́n fọ̀rùn kẹ́ gbogbo wọn. Bàbá Rotimi Williams sọ́dẹ̀ kan tó kú, òun àti Professor Nwabueze náà ni àṣìṣe leléyìí o. Àwọn gbé ògo fọ́lá, àwọn gbé, àwọn sì gbé, àwọn gbé gbogbo agbára mẹ̀kúnnù, àwọn gbé lọ fún àwọn bíi 10 kan ní north. So at the end of the day, all I'm saying to you as my initial introduction òun ni pé ní alẹ́ yìí, let's get into business. Bring on what you want to say, but bá ṣe ń bá mi sọ, like I said, bàbá ṣe ń jẹ, jẹ́ ká ní free mind. Let us move on. Ẹ ṣe, mo dúpẹ́ lọ gbogbo
Bàbá. Ọlọ́run á gbàdúrà yín. Like I said at the beginning of the program, I said this man should sell himself like a salesperson. But unfortunately, some of us are becoming dumb. This is the problem we're trying to eradicate. When you don't know something, you listen. The question I ask him is that sell yourself to me for the next few minutes. And that's exactly what the man is doing. But you people are not listening to the question. So you're getting agitated for no reason. Bá a ṣe ń ṣe yìí, we won't get anywhere if you don't listen to questions. Wọ́n bá ní kẹ́ ṣe hey, ẹ lẹ́ lè ṣe hey hey hey. Well, hey mélòó lẹ ṣe? Hey mẹ́ta lẹ ti ṣe yẹn. Let's try and listen to the question and then see what we can derive from it.
Shango Omoluabi, I don't think you're Omoluabi at all o. And this is your last yellow card. If you don't stop it, I will block you. I'm not begging you to come. While I want you to be here to listen to what we want to discuss, I appreciate your coming because you're spending your data on this. I appreciate that. But if you don't have patience, tí a bá ní sùúrù, nǹkan tá a fẹ́ ṣe yìí kò lè ṣàtúnṣe. Mo sọ fún yín, nǹkan tó máa mú wa tẹ̀síwájú lèmi dúró lé lórí. Mi dúró lórí ìbàjẹ́, mi ní ṣèbàjẹ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣèbàjẹ́ nǹkan tí a mọ̀. I don't mind people to criticize me when I'm wrong, in fairness. But when you want to criticize me when you don't know, it's a big problem. This is why I gave this man the opportunity to say, "Let's hear from you." You've been hearing hearsay about him all this while. But now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ gangan ká kò tí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. And he's managed to express himself. So it brings me to the first question of the day. Baba, did I discuss this with you beforehand? That we're going to take an oath of office? Ìbúra lédè Yorùbá. Did I discuss it with you beforehand, sir?
The answer is yes. And also discuss it to a point that on one or two conditions, which wanted to lead to a discussion that I said, leave it. Let's go to the public domain to discuss it. So I want to stand on that, that the condition will be, I'm not afraid. Nothing to fear. But what I said to you was, fear is fear, equity and justice.
Thank you.
Let's get it right.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Torí ẹ jẹ́ kí n, no, you ask me a question. One of what we discussed ni wípé there are a couple of oloris. I've just spoken in my short brief leadership. Àwọn kan ni wọ́n wà ní ṣáájú èmi Ọ̀túnba Ọlábọ̀dé Òsèní. Kódà ó dé stage kan tó ń ṣe pé tí wọ́n bá ní kán list àwọn who is who, I might not even get 100, which it doesn't matter. My contribution will still be there. So let us do it bọ́n ṣe ní kán ṣe ṣe kó yẹ kó lè rí bó ṣe rí, torí tí wọ́n bá fẹ́ pín position, tí wọ́n fẹ́ pín name, tí wọ́n fẹ́ pín nǹkan kan, mo sọ pé tí wọ́n bá ní kán tick orúkọ èèyàn bíi mẹ́rin, márùn-ún, èèyàn 10 nínú leadership yìí, I can assure everybody here is not fear of anything ju pé àwọn bíi márùn-ún kan á ti kọ́kọ́ gba one, two, three, four, five. So I now concluded and reasoned with most of my viewers, my listeners, my followers, wípé kí n béèrè lọ́wọ́ Heritage, báwo ló ṣe jẹ́ pé mi ló kàn? Heritage, Mr Heritage, wọ́n ní kí n bí ẹ́ pé ó ṣe jẹ́ mi ló kàn lẹ́yìn tí àwọn leaders kan wà wájú mi.
Thank you very much for asking that question, and I will answer it honestly. When there is a controversy and we want to damp the controversy down as a matter of urgency, tígi bá ré lugi, tòkè la máa kọ́kọ́ gbé, gẹ́gẹ́ bí ẹ̀yin òwe àwọn àgbàlagbà. But if there is an issue tó yẹ pé tòkè yẹn, tìsàlẹ̀ kan lọ so mọ́ tòkè, what do you do? You try and cut tìsàlẹ̀ tó so mọ́ tòkè yẹn so that you can take the tòkè that is there. It's common sense. If you want to remove a bolt from an engine of a car, or when we go outside and we are untangling wires, cables, because I specialize in untangling wires and cables. My wife specializes in it, all my staff specialize in it, right? Sometimes we have to go, this is the cable we are looking for. But we cannot get to that cable first. We have to go and do another cable before we can get to that cable. There's been so many controversy that's connected with you. And I don't want it to linger on like that. So the best thing to do is to bring you, clear the air, and make pace, make way for good program that will follow. The people that were saying that, like I said to you, this program is about you and you mind your business. And it's a good thing that we discuss it, right? And I like the question they asked, why is it you? Because sometimes you might not even be in the frame of some of the flyers or some of the banners they're doing. But because your organization is causing a lot of controversy, and what people were saying is this: tẹ́gbẹ́ bá ń dára, látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni, which brings me to my first question. How did you become the leader of the Yoruba Suppose World Media. Thank you.
There's also a very simple question I remember very well that you are instrumental to it. Again, like I said, àbòsí is not my style, it's not my way of life. You were instrumental to it because judging from the experience you and I had during the bath at Ikomo Heritage, that we worked together, and you know me years back that I've always appeared on many national, international television fora, debates, and you know my quality. So he introduced me. Even shortly before then, there was a little miss whatever, but then we quickly, that you introduced me to Yoruba Media Group. It wasn't called Yoruba World Media then. So, and I think at that meeting, I think the first or second meeting, I was unanimously, if I remember, elected, not selected, elected. And the rest is history, apart from the new thing that is coming to it, which is not unusual. I don't know whether I've answered your question.
Yes, you have answered very well, which is a very good thing. And it leads me, do you guys, Yoruba World Media, did you guys have leadership structure or do you have a constitution?
Very good question again. As far as I know, until a couple of days ago when I decided to sit back to allow àwọn tí that you see as distractors, torí distractors ni wọ́n. And you said one word there pé how can it be so easy for some people láti find it difficult láti absorb? But it shows clearly maybe ìbóyá ó wà nù wọn bá níbì kan ni tàbí nǹkan kan, because when we speaking straight and direct to each other's face, bó yẹ ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí rídìí pé ẹni yìí kò kí epo ń fi kan pè kan, kí epo ń, I mean, kí epo ń ṣe àbòsí now, but some people cannot see it because in them it's àbòsí. So the answer to your question is the substantial part of the formation of Yoruba World Media as we speak has not been easy because what Yoruba will say pé kéèyàn kó tútù àti gbígbẹ ká kó papọ̀, and because I was taking my time to study the situation, some people might say, for how long? The question again is, how long did we start ọ̀rọ̀ Yorùbá campaign? So things sometimes could take some time. You could then have to work on it to fix the problem. But I'm very happy. Up to a couple of days I left, we have a rules, laws and regulation. We have a constitution in house. We call it something self-regulatory arrangement that at least no member can fault, can do anything stupid. Anybody that made any stupid comments, blogging or whatever will be sanctioned. And we have invoked, we have tried, a ti try ẹ̀ fún èèyàn méjì, fún member méjì. And ohun tí ò dẹ̀ yé wọn ní pé law is law. Ọlọ́run yọ màmá, màmá ti kú ní 96. Ìkan náà àwọn ọmọ ẹ̀ níjọ́ náà lọ́hùn, ó máa ń wa mọ́tò sáré gan. Ìyẹn ni Princess Anne, ó sì wà láyé. So wọ́n ti wọ́n ẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kẹta ló bá tún sáré níjọ́ náà lọ́hùn lọ́nà Manchester, làwọn ọlọ́pàá bá dá dúró. Wọ́n ní, "Ma'am, this is the last warning." Mo rò pé gbàyìn ló ti wá mọ́tò gbẹ̀yìn, because once you are caught, you're going to be in trouble. So kò sí ìlú kankan tó ṣoríire tí ò bá jẹ́ pé laws, rules àti regulations ti wà ń bẹ̀. Kódà àwọn tó ń sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ ń gbà míì tẹkọ̀ ń pọ́nmọ́là kejì yín lórúkọ tí ò jẹ́ ìlú olófin, wọ́n ń pè ní ayédà tẹ bá màláì wọn, tẹ bá slander wọn, there is a law tó máa deal pẹ̀lú wọn.
Bóyá àti ìdébẹ̀ ló sì ń ṣe wọ́n not to take advantage. So there's a law. The answer to your question is we now have in place rules, law and regulation inside Yoruba World Media, and we have started using the laws. It's a big stick for those tó bá offend tàbí tó bá commit any, tó bá break any of the laws. Like I said, I don't want to start mentioning names here. Two of us I have to go through suspension and fine. And that law is not only for àwọn méjì, it's for everybody, including myself. If I'm found guilty of the same offense, I will be suspended. In fact, they can even take the extent, they can do whatever. It depends on what is in that package of laws, rules, and regulations. So yes, the answer is yes. There is a constitution in the body of the platform, I mean, of the group.
Thank you very much, sir. I really appreciate the way you explain it. What are the primary functions and responsibility of the Yoruba World Media as a body? What is their responsibility? What is their structure? What is their function, sir?
Good. Again, like I said at the beginning, igi mẹ́rin náà fi ń ṣe governance. Mo dẹ̀ ti explain ẹ̀ fún gbogbo wa, màá tún repeat ẹ̀. Ìkíní, àwọn tó ń ṣe òfin, legislation náà ń pè wọ́n. Àwọn náà ń ṣòfin oríṣiríṣiríṣi. Ìkejì, òun ni executive. Àwọn náà máa ń implement òfin tí legislature bá ṣe. Iṣẹ́ tí wọ́n nìyẹn. Ìkẹta ni judiciary. Tíjà bá ṣẹlẹ̀ láàrin gbogbo wọn, wọ́n á gbé lọ sí court. And that's the same thing láàrin individual, danfo driver àti vulcanizer tó bà táyà ẹ̀ jẹ́, tán bá jà tán gbéra lọ sí court, àtàwọn kan tó ń rò pé àwọn lè máa bully anybody, cyber kìíní nǹkan kan, tàbí àwọn tó ń parọ́. Tẹ bá lè proof pé irọ́ ni lágbájá pamọ́ mi, that person can sue anybody to court. Ìkẹrin, like I said before, òun ni àwa media. So ibi tí mo ti wá fún ẹ lánsàrè yìí, mo ti sọ fún ẹ wípé ní alẹ́ yìí, ẹ jẹ́ ká sọ bọ́n ṣe ní kàn ṣe sọ. Òun ni iṣẹ́ wa ojú to disseminate informations. Bẹ̀tí irú information wo ni o? Kì í ṣe àwọn information jákujáku, kì í ṣe àwọn information tí ò dáa, kì í ṣe àwọn information tá a máa fi bára wa jẹ́ lórúkọ, kì í ṣe àwọn information tá a wádìí nǹkan kábẹ̀ sí sọ. Iṣẹ́ media nìyẹn, torí àwa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa la gbẹnusọ àwọn mẹ̀kúnnù. Ńgbà tẹ́ bá dẹ̀ tún fẹ́ gbèjà mẹ̀kúnnù tí wọ́n ti fìyà jẹ, tí wọ́n fìyà jẹ ìran ẹ̀, tí wọn ò níná for 3 years, wọn ò lómi, wọn ò ní medicare, wọn ò lọ́nà, wọn ò l'education, wọn ò ní nǹkan kan tó tẹ̀lé sọ pé, "Ah, n tí mo fi jẹ́ Nàìjíríà rèé." So àwa ta tún fẹ́ máa support yẹn, tá a bá dẹ̀ fẹ́ support àwọn òṣèlú, because gbogbo àwọn òṣèlú tó ń ba Nàìjíríà jẹ́ àbí wọ́n fẹ́ ba Yorùbá land, Olúwo ní fún wọn ṣe tọmọ tiwọn àtàràtàrà. Mò ń ṣépè ní wákàtí yìí fún wọn. So iṣẹ́ àwa tá a wá jẹ́ media, òun ni pé ká wá wà nídìí òtítọ́, ká wà nídìí òdodo òdodo, kán má fi wá sí àárín ara wa láti máa fìyà, láti máa kó bára wa. Iṣẹ́ media nìyẹn. Mo dẹ̀ believe pé under my watch, we will insist that that's how to be done. But like any other thing, ẹ bá ra rice olódó bíi 10 kan, possibility kí kàńdà kan wà ń bẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, tẹ́ ẹ bá tètè yọ kàńdà yẹn kù, á kàn bà gbogbo rẹ̀ sì tẹ̀sẹ̀ jẹ́ ni. So answer to your question again is, iṣẹ́ media tó jẹ́ òtítọ́ olódodo, òun ni ká máa disseminate information tá a bá gbọ́ àti tá a wádìí ẹ̀ fúnra wa fún àwọn mẹ̀kúnnù, fún Yorùbá people.
Ẹ ṣé sà, mo dúpẹ́ bí ẹ ṣe bá mi yàn náà. Ọlọ́run wa gba àdúrà yín, ojú òde ní tì yín.
Àmín.
The Yoruba World Media, why did you suspend Baba Lekiti, being a certified member of your media group? Ṣé bí ìgbà ìpọ́njú la máa mọ ọ̀rẹ́, gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ti wí?
Bàbá Lẹ́kìtì nìkan kọ́ o, ó ti kù one of other member. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí o ní láti complete question kí gbogbo aráyé kan lè gbọ́, so má lè fún ẹ ní answer complete. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Yorùbá ní ìlú tí kò sófin kò sí ẹ̀ṣẹ̀. And at 75, Èmi náà ti rí oríṣiríṣi nílé ayé, mo ti rí ìrírí oríṣiríṣi. À ń sọ pé kúnyìn fìyà jẹ wá, ẹnìkan fìyà jẹ wá, nǹkan kan. A gbàgbé pé òtítọ́ ọ̀rọ̀ ni pé àwa la ti kọ́kọ́ tara wa lọ́pọ̀ many hundred of years ago. A kì í fẹ́ gbọ́. Àwa là ń sọra wa ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tá a kóra wa lẹ̀ ní Badagry táwọn òyìnbó wa ń kó wa lẹ́rú lọ. Bóyìnbó bá tiẹ̀ fẹ́ kó wa lẹ́rú, kí ló tà sọ fún wọn pé a lè ta ọmọ odindi èèyàn, a lè ta wọn lẹ́rú fún wọn? Ẹ jẹ́ ká máa wọ pátá káàkiri títì. Bẹ̀tẹ̀ àwọn èèyàn agree tọ́ yẹ pé ńgbà tí wọ́n tẹ àwọn ṣe gbà nǹkan kan, wọ́n fi ń gbọ́ umbrella, wọ́n fi ń gba mirror. Ìgbà tó tún tó many years, wọ́n bẹ̀ sí fún ọ ní whisky kọ́ máa fi gọ́gùn nù. Àwọn bàbá òfò, àwọn náà sọ wá di báyìí tó yẹ pé gbogbo abẹ̀ sí gbókè òkun, táwa dẹni tó ń scatter káàkiri títì. So bàbá Èkìtì àti ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Òfin tá a ṣe sínú ilé is almost a month tófin ti gbé kalẹ̀. Tọ́rọ̀ bá ti ṣe kinní kan, a máa ń fọ̀rọ̀ wé o. Èmi máa ń ṣe ọ̀rọ̀ wọ́rọ̀ gan ni o. Mo ṣe example ọmọ queen fún yín, second born ẹ̀ tí wọ́n bíire kó tún break rule of bó ṣe jẹ́ pàǹdó lórí ìlú yẹn. Òfin ti wà ńlẹ̀ ìpẹ́ tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí. Copy gbogbo òfin yẹn wà nínú ilé, ó wà fún everybody, all the members. Ẹ jọ̀ọ́, ẹni tó bá dé òun lóhùn orí kan phone in. Ṣé fóònù yín, ṣé line wà, ṣé line nǹkan kan ṣe network yín?
Nǹkan kan ní ṣe bọ̀ àti ìfẹ́ kan fóònù nísìnyí. We get to that level very soon.
Ẹ ó yé mi. No problem. So òfin yẹn ni wọ́n flout, òfin yẹn náà break. Wọ́n dẹ̀ ṣe break ojú pé a ti sọ fún ara nǹkan tá a sọ ní pé no matter what the problem nínú ilé, ẹ má gbé lọ síta, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Bọ́n dẹ̀ ṣe ń ṣe lágbàáyé nìyẹn. Bàtà dẹ̀ gbé òfin yẹn sílẹ̀. So for some reasons, àwọn méjì tán wà involve yẹn, wọ́n break òfin yẹn. Ìwọ ni kí n wá bí sìn, tán bá break òfin nílùú òyìnbó, kí ni òfin máa ń ṣe fún wọn?
I think it's a fair process.
Sanction.
Tó bá yẹ pé the law is there before. And
Yes. Oh, don't forget, Ade Thomas, whatever we say here, I'm conscious of thousands and millions of people will watch this program, and maybe in another 4 or 5 years, àtúndì pé, ah, bàbá tó ń sọ báyìí báyìí, tí òótọ́ ni. The law was in place already because mo bẹ̀ sí scan ní gbogbo àwa registered member ní Yorùbá World Media. Mi ò rí tó jẹ́ sadist. Ẹ lọ wo meaning yẹn, sadist làwọn àwọn mímọ́ àwọn Yorùbá sadist, àwọn tó yẹ pé ọ̀kíà tó máa ń fi àjọ màlàkejì. We are not sadists in that group. So we did not set that group to witch hunt, to abuse anybody. No dictator láàrin wa. Èmi tí mo ṣì ń lead the group up to now, I don't have dictatorship tendency. Mi ò ní, mi bá ń lé. So the issue and the punishment was well before kọ́rọ̀ ẹnìkan lọ tí wọ́n lọ ṣe kinní kan, lọ ṣe kinní kan. So it's got nothing to do with us pé they were punished well in advance. Mo sọ pé gbogbo ọ̀nà gbọ́ pé máa appear lórí tí they can phone in and set and say something different from what I'm saying, but that is the truth. I've answered your question.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bí ẹ ṣe bá wa yànnà náà. Your relationship with Mrs. Onitiri, if there is any, sir.
O ti kọ́ ṣe o mọṣẹ́ o, fantastic.
Ẹ̀yin náà lẹ́kọ́ mi, sir.
Very good question. Yorùbá lọ́bọ̀ ní ẹni tí ò bá mọ̀ jókòó jìnnà sónílù. Yorùbá dẹ̀ sọ pé nǹkan tí a bá mọ̀ ṣe ń gbà mí, òun náà ló ń ṣe tẹ́. What does that mean? Mrs. Abiola Onitiri, I can only speak from my heart. I have absolutely, níwájú ẹlẹ́dàá gbogbo wa tó jẹ́ òun lórí inú lórí ìta ló mọ̀ èrò ọkàn wa. I have nothing against that woman.
And I will never have anything against her because when she joined this campaign, she was brought to the group at a very high level. And gẹ́gẹ́ bí mo ṣe sọ, I'm conscious of what I'm saying. Pé in any organization, there will always be leadership, there will always be leaders. And that's why I have to ask myself pé what else? I wasn't campaigning, it wasn't the time of election. Ká sọ pé mi náà ń campaign, mo fẹ́ di kinní kan nílẹ̀ Yorùbá. No. When she came here, I was the chairman of this media organization. And we welcomed her wholeheartedly. And there wasn't any reason for anybody to do otherwise. Because ọ̀rọ̀ Yorùbá, tá à ń ṣe Yorùbá, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tó ń wá nǹkan ni. Gbàmí á ní ìwàkuwà náà wá nǹkan tó sọnù, tàbí ó dẹni tó ń wá ọmọ ni. You try different way of getting what you want. So Mrs. Abiola Onitiri was welcome with everything I have as a person ni mo ń sọ yìí o. Torí Yorùbá ní àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ bonú àmọ́nú aṣeni àdẹ̀mọ́nú òṣìkà. So, and ever since, but what bothers me, time to speak, òun ni pé from nowhere, first I heard was pé níjọ́ kan tí Mrs. Onítìrí, mo dẹ̀ hope àwọn gangan máa gbọ́ bí kíbi tán bá wà, tàbí àwọn tán bá gbọ́ kán bá sọ fún wọn kán wo program yìí. Yàtọ̀ sọ pé mo praise ẹ pé she spoke in such a manner. Ibi tí Adé, ibi tí ọ̀rọ̀ Yorùbá, ibi tí ọ̀rọ̀ àwọn kan tó ti bẹ̀ sí sú mi rébẹ̀, kò ní sú mi, kò ní rẹ̀ mí.
Àmín.
Because ẹnìkan kọ́kọ́ ló coordinate mi sínú inú campaign yìí. I'm all for it. Gbogbo energy mi tí mo ní ni mo á fi till the last day. Kódà tí mi ní wíìlì tẹ́tẹ́lẹ̀, tí n bá kú, mo ti ní kán bá mi order fún Yorùbá Nation flag, òun ni kán fi bò mí. You don't need to be a national leader. Òun ní kán fi bò mí. So kí gbogbo aráyé gbọ́, I am 100% Yorùbá man and I believe pé this Yorùbá business yìí, it has to be, it's a task that must be done. That's why I said, with me or without me, there's no going back in this project. So moving forward, àwọn kan wọ́n bá ń lé the strategy tàbí nǹkan kan business bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ wọn ni wọ́n tó fi ń gbéra nìyẹn, tí wọ́n lọ́nà míì pé kán máa da nǹkan orúkọ, máa misinterpret, kán máa ní ògbọ́n ohun tí lágbájá ṣe, because it shows clearly the level of education wọn. Ni wọ́n ní mo sọ yìí pé bí àwọn Onítìrí ṣe sọ̀rọ̀ yẹn kò ka ohun tó sọ nǹkan kan bẹ́ẹ̀. Mo ní, what else could be better than that? If somebody can speak of head like I'm trying to do, mi ní láti ka ohun tí mo fẹ́ sọ. So that was, I think, the one that is nearest to me tí mo gbọ́ pé wọ́n ní bákan. So to answer your question point blank, plainly, honestly, godly, in anything against Mrs. Abiola Onitiri, and I will never. And that's why when I heard that pé Mrs. Abiola, one of the leaders of Yoruba campaign, said ibi tí bàbá Òsínì bá wà, àwọn ò ní lọ síbẹ̀, wọ́n á wò pé ibi tí bàbá Òsínì bá wà, àwọn ò ní lọ síbẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló fà, kí ló fi nǹkan kan. But because the land, àwọn very few distractors, wọn ò ní láti pọ̀, kàńdá ò ní láti pọ̀ nù gà inú ìrẹsì, méjì mẹ́ta ti tó kó bẹ́ẹ̀ sí poison àwọn tó kù. Àti kọ́kọ́ poison ara ẹ̀ torí wọ́n wà, ó wà cancer, ó ti wà, ó ti ń jẹ wọ́n, wọ́n ń yọ nǹkan, wọ́n ń yọ ilẹ̀ dà, nǹkan burúkú dẹ̀ ń yọ wọn ṣe torí oníbàjẹ́ ẹnu oníbàjẹ́ yóò dẹ̀ gún odó àbáṣe máa sọ. So again, I want to say in front of all thousands of people watching us Millions of Nigerians that will watch us again, I mean Yoruba, that's going to watch us many years to come, that I have nothing, and that is the truth. Olúwa lórí inú mi, mi ní nǹkan kan against Mrs. Onítìrí. Lè bẹ̀ wá sọ pé ibikíbi tí Mrs. Onítìrí bá wà, wọ́n bá fẹ́ ṣe nǹkan in any gathering, I'm very happy to be there. Bí mi tiẹ̀ lè jókòó lórí high table, I'm very, very happy to associate myself with her. I recognize her, I appreciate her as one of leaders in this movement. But they say, I hope that will do for now. Any other question tó bá relate mọ́ Mrs. Onítìrí, please ask me. Torí mo ti sọ fún ẹ right from beginning, ọjọ́ ọ̀rọ̀ ni èní. Let us sit and done with. Having said that, ó sì kù àwọn kan tó yẹ pé ọ̀rọ̀ máa dàbí ajá tó máa sọnù ni. Àwọn kan tó ti make up mind wọn pé as far as they are concerned, àwọn gangan àti ṣe nǹkan dáadáa is difficult for them. They are ready to destroy others. They can go ahead. I'm not going to beg anybody. So that is, I think, one of the questions. To I hope more questions will come relating to her.
Thank you very much, sir. I really appreciate it. Do you have any impression that there are some of us tá ń sọ̀rọ̀ lórí agitation yìí that doesn't want this agitation to finish so that we can keep eating? We want to prolong it for as much as possible so that we can keep eating people's money. Do you have any iota of doubt in your mind that that does exist among us, our sọ̀rọ̀sọ̀rọ̀, and in your organization?
Yes, ìyẹn ò ṣòro dáhùn, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo láwọn kan, the best thing that happened to them ni pé wọ́n rówó ra mobile phone. Wọ́n wá bì lọ ara wọn pé kí ni káwọn fi mobile phone yìí ṣe. Èmi dẹ̀ ti máa ń fa ní mobile phone, yeah, let's say about 6, 7 years ago, torí àbúrò ẹ̀ niece ìyàwó mi kan, things were so bad for her. Ha, kí ni ilé ayé ṣe wá le tó báyìí? Beautiful woman, ẹ lọ́mọ kan ṣe gbogbo ẹ̀. Mo rò pé nu mobile phone yẹn ló kàn lóun kàn tají, lòun kàn tiẹ̀ wo gbogbo àwọn nọ́mbà yẹn gàràrà báyìí pé kí ni kóun ṣe. Lòun wá wò pé àwọn bíi 10 kan òun lè bá wọn sọ̀rọ̀. Ó dẹ̀ wá fi fóònù yẹn, ó wá tún discover pé business òun lè ṣe wà lórí fóònù yẹn. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. She is a multi-millionaire lẹ́nìí ní Nàìjíríà. So it is the same mobile phone táwọn kan wò lọ́rọ̀ pé, ah, the only thing táwọn lè ṣe ní káwọn máa ṣe voice note. Ẹ bá wọn lé bàbá yẹn náà, àwọn ọmọ ẹ̀ka kan ẹ kíní inú mobile phone yẹn náà ni. Inú mobile phone yẹn làwọn kan náà wà yìí pé irọ́ táwọn bá ń pa fún àwọn èèyàn, kọ́ńtàkọ́ńtàn táwọn bá ń sọ fún àwọn èèyàn, ibẹ̀ làwọn ti máa máa drive traffic, táwọn máa máa gbowó. Eré tó ń sá ni pé kí YouTube tàbí àti Facebook ó bẹ̀ sí fún wọn lówó hàn níṣẹ́ míì, torí wọn náà gbà tán wọn pìpì ara wọn hàn ní nǹkan kan míì. So it was an opportunity that media came to them in a platter of gold, but wọn ò mọ̀ lò. So answer to your question, oh yes, there are many of us media tẹ́ pé wọ́n fi ń ṣe jẹun jẹun ni bẹ́tà wọ́n tá a fi ṣe jẹun jẹun. Alàgbà Adé Thomas, you know me by now. Èmi ò tí ì hit 10,000 kìíní kan. Mi ò ní account pẹ̀lú YouTube o. Mi ì gbó lọ́wọ́ Facebook rí. Ẹ lọ Google ẹ o. Gbogbo àwọn nǹkan báyìí tèmi ò ṣe rí kò lè jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀. Tí mo mọ̀ ní pé gẹ́gẹ́ bí ẹni tó wà lẹ́yìn, tó ń rí iwájú, tó ń rí ìsàlẹ̀, tó ń rí gbogbo ẹ̀, mọ̀ pé àwọn kan wọn ò ní nǹkan kan ní agbárí wọn. Mo sorry, I need to be hard. Tí wọ́n ń ṣe ju pé traffic. Adé Thomas, èmi àti ẹ ti wà lórí program, ó ti pè mí sórí program kan rí tí former minister kan, mi mọ̀ bó máa níran bó dẹ̀ níran mọ́. Ṣé o níran former minister yẹn?
Mo níran dáadáa, Fani Káyọ̀dé.
Yes. Kí ni mo sọ́njọ́ yẹn? Kí ló ṣe? Ó sá lọ ni.
Ó sá lọ ni.
And I will do that to anybody. Kọ́ lọ gbé bàbá anybody wá, torí like I said, tọmọdé bá débi ẹ̀rù máa ń bà ní. Any politician, ẹ jẹ́ kán lọ gbé wá. Bọ́lá Tinubu ni o, any of the governors, even bàbá former president, kán lọ gbé wá.
Present governor gan, president kankan kan lọ kó wọn wá. Èmi Ọ̀túnba Ọlábọ̀dé, I will deal with them because mo wà nídìí òdodo. Ìdí òdodo ni mo dẹ̀ máa kú sí. Mi ní ṣe àbòsí, and that's why I laugh. Náà kan ní à olóṣèlú bàbá yẹn, ó ń gbowó lọ́wọ́ Tinubu. Èèyà kò má dẹ̀ yé wọn o, kò yé wọn rárá. Tí mi ò jẹ, mi ì jẹ ₦1, not to talk of one dime lọ́wọ́ tí torí £1 sì ṣe bọ̀ 700 and something naira, bí ₦800 ni. Mi gba £1. Mo sọ ìpérú program yìí á rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, á rìn dọ́dọ̀ àwọn òṣèlú, á rìn dọ́dọ̀ àwọn Tinubu. Wọn á gbọ́ pé Ọ̀túnba Ọlábọ̀dé Òsèní bóyá kó rán àwọn tó bá ń bàjẹ́ pé ẹni kó lọ sọ ó ti gba £1 lọ́wọ́. Mi ò gba £1 lọ́wọ́ anybody rí, and that's the truth. Kàkà bẹ́ẹ̀ mara àwọn kékeré, I'm broke. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, èmi ò mọ bí yẹn ṣe fẹ́ bí yín nú pé ńgbà tẹ́yìn náà bá pé 75, Ọlọ́run kó jẹ́ kẹ́ wà níbi tí àìtí ẹ̀ wà ń bẹ̀, torí Yorùbá Nation á ti ṣe plan láti máa take care àwọn arúgbó wa. Ìlú tí mo wà ló ń take care mi as one of arúgbó, 20 something million arúgbó tó wà ní UK, tó ń fún mi ní nǹkan márùn-ún. Mo dẹ̀ máa sọ every time tí n bá ṣì ń live. Nǹkan márùn-ún àkọ́kọ́ ni pé I have a roof over my head. Ìkejì, oúnjẹ mẹ́ta a day, oúnjẹ mẹ́ta a day. Ìgbà míì mò ń jẹ mẹ́rin, máa gbẹ̀gbà tí ẹ̀rí pé ó fẹ́ máa affect health mi sìn, tí mo láti máa check sugar mi àti BP mi. I regulated it. Tó àti ẹ̀ ní kí n máa jẹ mẹ́ta a day, mò ń jẹ ẹ̀kan moderately and I'm living very well. Ìkẹta, Medicare mi, oògùn tí mò ń lò guaranteed. Mi ní láti tọrọ jẹ, mi ní láti rí anybody nínú politics. Ìkẹrin ni mobility. Mobility yẹn níbi tí n bá fẹ́ lọ láàrin UK at a reduced price, láàrin London. Tí ó bá yẹ pé UK kò ní kíní, gbogbo European countries, cities yẹn, tí n bá ti dé ìlú tí mo lọ yẹn, ọ̀fẹ́ ni màá máa wọ bọ́ọ̀sì wọn káàkiri títì. Èmi nìkan kọ́ o, láti pé ṣe ló sọ pé kíní àyòmọ́ millions of my age group. Ìkarùn-ún òun ni security. Tí n bá bá yín sọ̀tọ̀ ń sìn, kí ni time? Mo sì lè lọ rìn ládùúgbò mi, lọ sínú park, kò sí kidnapper ń bí o. So ẹ̀rù ò bà mí fún kidnapper, ẹ̀rù ò dẹ̀ bà mí fún àwọn gbọ́mọgbọ́mọ, àwọn náà ìgbà náà ń jẹ́ kidnapper. Ẹ̀rù ò dẹ̀ bà mí fún àwọn tó ń fẹ́ tàbí wọ́n ṣe nǹkan kan. Ìkẹfà òun ni kú tí gbogbo wa àtàwọn tó ń gbọ́n tó àtàwọn tó ń gbogbo wa la register fún kú. Ẹ má jà tanra wa, gbogbo wa la register fún kú. Ìgbà tó máa dé, bó ṣe máa dé, ibi tó máa dé sí, nobody knows it. So ló fi jẹ́ kí n complete chapter yẹn. So at the end of the day, àwọn onítọ̀ ń ṣe wéréwé tó yẹ pé iṣẹ́ tán mọ̀ ṣe nìyẹn wà láàrin wọn. Next question.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ ní ọwọ́ yín sà. Ọlọ́run yóò máa gba àdúrà yín. Tí ẹ bá wo studio mi tí mo ń lò ní alẹ́ yìí, ẹ̀yin èèyàn wa nílé àti ní ibikíbi tẹ́ bá wà, Bàbá Òsèlú máa ń sọ kínní kan pé when it comes to broadcasting or connectivity pé.
Ẹ jọ̀ọ́, ẹ call yìí, I need to take it, is from abroad.
Go ahead, yeah. Bàbá Òsèlú máa ń sọ kínní kan ní ọ̀pọ̀lọpọ̀ gbà, wọ́n ní when it comes to connectivity, they should give it to Heritage because it seems he knows how to connect cables very, very well. And I thank God for God giving me the wisdom. Some of the things, most of the things I do, being a spiritual person, I tend to ask God about it. I do ask God about it. But this thing, should I go ahead? Should I do it? Should I not do it? Da, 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 da. I ask. In my studio, I can turn the light off. I can turn the light down. I can do whatever I like in there. I've turned the light down because it's a proper studio. It's not Photoshop. It's not photo camera. It's not picture put at the back. So I want to ask Baba Oseni one question as soon as I come back, because this question is very dear to my heart. And I'm sure, Baba, when you finish, raise up your hand. Let me see if you finish, if you're ready for me. Okay, Baba is still on that call. Maybe we should go on a short break so that I can do what I enjoy doing most. Wọ́n ní mò ń polówó nǹkan.
Ẹ jẹ́ n kú polówó ẹ̀. Ah, bàbá, nǹkan tẹ̀ mú lèmi náà mo rí lẹ́mọ̀ nínú ẹ̀ o. Ẹ sì pẹ́ láyé, ẹni dàgbọ̀. Ṣé ti ready fún mi, sir? Tẹ́ bá ready fún mi, ẹ náwó sókè kí n wò yín. Ok, ẹ ṣe. Ah, ẹ jẹ́ n tan microphone yín padà. Bàbá, as a media person, World Media Organization, do you guys know the rules and have researchers for people that are doing programs? Do they use researcher at all? Or wọ́n kàn gbọ́ nǹkan, wọ́n kàn gbé sílẹ̀, wọn ní research ẹ̀? Do you guys encourage your members to have researchers for their programs, sir?
Well, I don't want to take that question to be a personal question, but I will give you a broad-based answer.
Thank you, sir.
Yorùbá níbi iṣẹ́ èèyàn náà ti máa ń mọni lọ́lẹ̀. Part of my discussion with you on this program today, I've said it. Àgàgàgbà tí mo sọ wípé we are the fourth part of governance anywhere in the whole world. We are the fourth part. Mo dẹ̀ sọ àwọn iṣẹ́ tí ó yẹ ká máa ṣe tí media láti máa ṣe. Ara àwọn iṣẹ́ tó yẹ ká máa ṣe ni pé ká máa check information. In the process of checking, I know someone who is a blogger. Àgbàlagbà obìnrin ni wọ́n, middle age woman náà ti ẹ̀ ṣe middle age náà. 24/7 náà wọ́n máa check information, náà wo YouTube, náà wo YouTube, náà wo gbogbo ẹ̀, náà ń ṣe research, náà máa check, náà máa ṣe gbogbo ẹ̀. And she is a very successful blogger. Àgbàlagbà ni wọ́n. Some of them, some of you, bóyá ẹ ti gbọ́ program wọn rí, ń pè ní Kí Ló Ń Ṣẹlẹ̀. Within a short period of time, wọ́n ti succeed, wọ́n ti reach a big height, reach 33,000, because kí dẹ̀ ni? Because based on ohun tó ń ṣe. So the answer to your question is, I want to tell you, don't also forget that members of Yoruba World Media Organization, they are independent. They are independent.
Very true, sir.
So they are independent bloggers, presenters, or media personalities. I'm an independent, despite my space or position in the group. I'm an independent. Some of you know my program. Like I said, èmi ò kàn lọ́gun iṣẹ́ ṣe blah blah blah, whatever it is, and I have nothing against it. Because another thing tí n fẹ́ sọ ní alẹ́ yìí ni pé I have no reason to compete with any of you. Kí gbogbo yín ṣoríire kó kún, kí gbogbo yín ṣoríire in whatever you are doing. So what individual media presenter does is his or her own responsibility. Only tó bá yẹ kán ṣe dáadáa, tán bá ṣe dáadáa, tán bá get the facts and figures wọn right, tán bá research, tán ṣe necessary things, àbùkù wọn ló máa dà. Torí I always say to some of them, ẹ máa dry up. Tó tẹ bá dry up, nígbà tẹ bá dẹ̀ ti dry up, tẹ́ ẹ bá rí concrete information sọ, òun ni kọ́ńtọ̀kọ́ńtọ̀ yẹn ti máa ń bẹ̀rẹ̀ sí spring up. Bàbá kínní kan, ẹnìkan ṣe kínní kan, ẹnìkan bú mi o, ẹnìkan. That is not the job of a media. But like I said, they are independent people. CNN is independent, CBC, Fox, Daily Mirror, Star, Triumph, Vente, kìíní kan oríṣiríṣi, they are all independent. But ẹ rí i pé they increase their sales and circulations because they do research, they do everything possible to get correct information out. But having said that, is what oníkálukú bá put into his business or her business ló máa gbà. Àwọn tó ń gba shame, àwọn tó ń bú wọn, tó ń sọ pé ìgbà ni wọ́n nǹkan ni, is what they put in. My show, for those who know it, you know I call it talk show. And I will not bring anybody tí n bá ti check ẹ̀ kí n ṣe gbá kí n mọ̀ ń pẹ́. And whatever I say on my show, I should be able to stand by it. And information tí bá give cannot be proven to be fake news kíní kan. And I also want to use this opportunity ibi tá a gbé sọ̀rọ̀ dé yìí. I belong to group, and I'm sure some of them are watching because mo mọ̀ wọ́n sẹ́ni kí I belong to media group, àwọn oríṣiríṣi other groups.
WhatsApp groups, committee groups that mi lọ́rẹ̀ẹ́ nu wọn mọ́. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tẹ̀tẹ̀lẹ̀, wọ́n ti dọ̀tá mi. Nítorí kíni? Tí wọ́n sọ pé Yorùbá Nation ni máa kú sí. Luckily, they are my friends of many years, but thank God none of them ló ń fún mi lówó oúnjẹ tí wọ́n dẹ̀ ń contribute sí Medicare mi. Oògùn tí wọ́n ní lè fún mi ní yóò máa sọ pé àwọn tó wà lamẹ́ríkà, àjídé bá mi wó oògùn yẹn o, gbà mí o, kò ṣeé ṣe, kò sí. So the answer to your question again, that's supposed to be, but because of the independence tó wà ń bẹ̀, oníkálukú dey on their own, and that is why àwa ti wá gbófin lẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣe research, tẹ́ ẹ̀ ń sọ̀sọ̀ kọ́ńtọ̀kọ́ńtọ̀, tẹ́ ẹ̀ ń sọ wọ́n wọ̀nrán, tán bá he yín ta, tán bá ti fẹjọ́ yín sùn, you are going to be punished for it, and that laws remain. I think I've answered your question.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. The mega rally coming up in America, are your organization, are you in support of it?
Ẹ ṣé. Again, Ade, I need to start packing, marking your papers because 10 years, I mean, how many years back? You are only into technicalities. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo èèyàn tí mọ̀. Ẹni tó máa mọ wáyà tó ẹ tó máa mọ̀ tó pẹ̀lú tó ẹ kò sí, not so easy. You are an expert, you are giving that gift. But now you have now added some other.
Ẹ̀yin náà lẹ kọ́ mi sà, mo tẹ̀lé yín lẹ́yìn ni sà.
Ò dẹ̀ ní ṣìṣe.
Àmín àṣẹ Èdùmàrè.
Ò ní ṣìṣe.
Àmín àṣẹ Èdùmàrè.
There's nothing tó bá máa enhance this movement ní any form of shape tí ó bá ti jẹun tó máa bá wàhálà wá, tó máa mú kinní kan, torí àárín méje la ti ń ra nǹkan. Ẹ jẹ́ kán dìde, ó yá, ó yá, ó ti nǹkan kan, ẹ jẹ́ ká ṣe gbátáṣà wo. And many people will get to me and say, "Ah, baba, ẹ jẹ́ kán declare, ẹ jẹ́ kán declare." Ṣé kò yẹ ká put in place àwọn necessary infrastructure kan ni pé tó má tiẹ̀ kọlù kánú ajá wa, tẹ bá kọlù ajá òyìnbó, kẹ tó bojú ẹ̀yìn, ambulance ti dé. So kán tó fi ìgbàdégbà àwọn kan nu wa, tàbọ́n fi motorcycle ṣe nìkan léṣe, tàbọ́n górí wọn sílẹ̀, tàbọ́n ṣe nǹkan kan, kí ni provision ta ní? Torí tá a bá sọ báyìí ní a máa dàbí pé kinní ni. No, let's speak out. So the rally you are talking about, my organization, we are 100% behind it and we support it. A dẹ̀ ń fúnra wa advice, a máa invite wọn wá sórí town hall meeting wa tàbí even some of our meetings. I will tell them to come and give us update. A dẹ̀ tún finúkonú discuss it. So even àwọn tí wọn wà register tán sínú media group wa, if they have a ṣíṣe kan, they will call us, we support them. Àwọn rally tí wọ́n ń ṣe up to today, bóyá mi ìmọ̀ ìtàn ṣe lé ní tàbánà, bóyá lábẹ́òkúta tàbí Èkìtì nǹkan, we are there. Let àwọn the organizer come out, let them phone in. We have financially supported them, we have morally be there for them. Èyí tó ń ṣe South Africa ní, èyí tó ń ṣe gbá tó ń ṣe nìbàdàn, gbogbo ẹ̀ la support. So mega rally is mega as it's called. Nígbà tí mo lè ti wà lórí àlééfà ẹlẹ́ẹ̀kejì tó máa dàbí pé major mega rally. So all the way, 100%, bóyá kí n tiẹ̀ lọ yá 50% kankan, 150%, we are in support of mega rally and we will continue to do so unless tá bá rí nǹkan tí ó máa jẹ́ reason, and tá bá dẹ̀ ti rí, we speak out. The idea of an organization is to make or break, is to talk together, is to do things together. Unity, ìfẹ́, ká ṣe papọ̀, and that is what life is all about. Life is not about ká máa destroy ara wa, ká máa pera lórúkọ, ká máa ní ẹ̀rí, ká bẹ̀ sí búra wa, ká máa ṣe voice note. It shows how weak some people are. It is a sign of weakness. Tẹ́nìkan ò ṣe kẹ̀bẹ̀ sí bù, tẹ́ ẹ máa gbé flag sọ́rùn, ẹ máa ní kinní kan ní ẹ máa ẹ jẹ́ kí n já yín sí, ẹ jẹ́ kí n yẹ kinní kan. Ẹ̀rín ń pè mí nítorí mo ti débi tí ó yẹ kí àwọn máa rẹ́rìn. Mi ò ní tension láyé mi, mi ì dẹ̀ lè ní mọ́, torí kò sí ohun tí ò ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ sólúwẹ̀ rí. Tọ́ba náà ń kú fún yàn ti kú fún ààyè mọ́yé.
Olúwa kọ́kọ́ máa kú. Gbogbo ẹni tẹ́lẹ̀ ń ṣe àbòsí àìda, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Náà kan wà tí ò dáa. So mega rally again, my organization is 1,000,000% behind it. I will support them to the last day of the rally. Even ní alẹ́ ìbá ṣe sọ̀rọ̀ kí n tó wá sórí program yìí is also one of the meetings tí mo attend that we discuss the modalities, module operandi, how best we can support them. So we are in it. Next question.
Ṣé bàbá, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bí ẹ ṣe bá mi yànnà náà. Kí a tó tẹ̀síwájú, kí a tó ṣí òpó fún bí ìṣẹ́jú 15 péré máa fi ṣí òpó, nítorí pé mo fẹ́ kí ẹ lọ sùn, kí ẹ lè tètè jí láàárọ̀, nítorí pé ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó tún máa fà yín níbí lọ́sọ̀hún ní ọ̀la. Kí a tó ṣí ojú òpó, ẹ bá mi bu omi, kẹ bá mi mú ọ̀bẹ sínú ẹ̀ sà.
Nípa ọ̀rọ̀ kan bu omi kan ṣí ọ̀bẹ síbẹ̀, discussion ti wà in advance tí mo ti kọ́kọ́ fi ṣí kínní. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ program yìí, tí ẹ bá fẹ́ kí tí ò bá jẹ́ àbòsí tàbí nǹkan kan wà ń díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè kẹ́ sọ pé reason tí Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì ṣe ń láti búra before àwọn other leaders tá a ní. Àwọn other leaders tá a ní, ó yẹ kán ti búra ṣáájú, àwọn kan dẹ̀ ti búra, ó yẹ àwọn tó kù, ẹ jẹ́ kán búra. I'm just very far behind. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ torí pé mo gbọ́nu one of the last program tó ṣe Adé Thomas ipe ìwọ gangan subject, because mo tiẹ̀ kọ́ sọ yẹn pé ṣé ìwọ gangan tiẹ̀ ti búra tọ́lẹ̀ ipò dẹ̀ ti búra. One thing ni pé ìbúra tí wọ́n ti bú yẹn tiẹ̀ kò ní jẹ́ one time o. Every beginning of any time tó bá gbé láti búra, wá sọ pé ìbúra tí mo búra ní 10 days or 5 days or 6 days ago is still subsisting. Ìbúra mi tèmi búra mi, Adé Thomas, tí mo búra yẹn, ìbúra yẹn ń kọ́, ó sì wà ń bẹ̀. You have to be saying it every day, every time you bring anybody.
I will have that straight away.
Bẹ́ẹ̀ mo fẹ́ kí Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí a discuss eléyìí àti búra kó ń ṣe problem fún èmi from gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ. Ẹ jẹ́ kí àwọn tán síwájú èmi, torí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín gold medal, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín prize, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín gbogbo nǹkan, àbà ẹni tó wà lẹ́yìn kan ní kí wọ́n tiẹ̀ rí àwọn tó wà ń wájú, torúkọ wọn máa ń wà ní flyers, tó yẹ pé àwọn náà máa ń yà sínú flyers all the time, tó máa ń wà ní picture àwọn olórí wa, ẹ jẹ́ kọ́kọ́ búra náà. Ṣùgbọ́n having said this, interpretation to what I'm saying is up to individual. Yeah, but what I'm saying ni pé Alàgbà Adé Thomas, you know you earn my maximum respect, and I know how much you like me, how much you respect me. But the truth of the matter ní alẹ́ yìí ni wípé àwọn tí wọ́n ti búra tán wà wájú, tó yẹ pé tán bá bẹ̀ sí pín Rolls Royce, àwọn náà máa kọ́kọ́ gbà. Tán bá bẹ̀ sí pín award, àwọn náà máa kọ́ gbà. Tán bẹ̀ sí pín national kinní kan, tán bẹ̀ sí pín owó, àwọn náà máa kọ́kọ́ gbà. Àwọn tán jẹ́ alàgbà torúkọ wọn máa ń wà ní flyers. Tí ò bá yẹ pé n fẹ́ ṣe program pẹ̀lú one or two of the leaders, orúkọ mi, picture mi ń sábà sínú national flyers. Ẹ jẹ́ ká get it right, national flyers. But every time tí Professor Banji Akintoye, the national leader, tí Professor Adeniran, tí Alàgbà Ayílóge, tí Mrs Abiola Onítìrí tó fẹ́ ṣe, àwọn náà máa ń wà ń bẹ̀. Àwọn mẹ́ta ti búra, ẹ jẹ́ káwọn tó kù before èmi kí wọ́n wá búra náà. Ẹ jẹ́ kán búra, ẹ jẹ́ kán búra. Tán bá ti búra, tèmi ò ń ṣe, èmi ò ń ṣe problem, ìtorí wípé from look of things, people are saying to me, tí ò bá sí àbòsí ń bẹ̀, and those are my followers, why will you, ẹ̀yin báwo ló ṣe jẹ́ pé ẹ̀yin ló kàn ńgbà táwọn tó máa gba 10 10 million dollars, tó máa fún wa ní 1 billion, tó yẹ pé wọ́n á máa fún yín wíwá ₦100, $100 wọ́n máa fún yín tẹ̀sí kọ́ àbúrà náà di ìbúra yìí pé Ẹ jẹ́ káwọn ẹ̀pẹ́ gbogbo wọn kọ́kọ́ búra náà, kọ́ tẹ̀ fi hàn wá pé they are leaders, àtàwọn tó ń dẹ̀ ti búra, ẹ jẹ́ ká appreciate wọn.
Ọ̀túnba Ọlábọ̀dé Òsèní.
Ẹ jẹ́ ká appreciate wọn.
Ọ̀túnba Ọlábọ̀dé Òsèní, if you want to count on hierarchy, do you think I should búra before you?
Mm-mm. That's not what I'm saying.
Okay. But I volunteer to take my oath before you because I'm into media, and media has a very powerful point in what we're doing.
Ademola Thomas.
If you do it, I'm sure some of your members might be encouraged to do it as well, because this is where sometimes our leader might not be the problems. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ gangan nìṣòro. And torí pé a dẹ̀ jẹ́ ìṣòro yẹn, àwa ní eku wọ́rọ́kọ́ tí ń dáná rú. And so many people are thinking you are, some people are of the opinion that your leadership as the leader of the Yoruba world media is not helping the struggle, but creating many division, right? That is people's opinion. And I'm here to either change that opinion or upheld this opinion tonight with this ìbúra. That is the reason I brought you here tonight.
Okay. And I want to say, at the end of the day, because like I said, this program is just not only got, it's not only going to be, it's not going to be for tonight. There are many more nights, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀, tí ó máa take place lórí program yìí. And I'm saying it. That argument you have just advanced, you just put up, for me, does not remove the fact pé àwọn tó yẹ kán búra before èmi, wọn ò tí ì búra tán. And I want to say, anybody tó bá fẹ́ keep having the opinion pé this man, Ọ̀túnba Ọlábọ̀dé Òsínì, chairman media, òun ni problem media, what can I say? But don't forget, you also need to tell them shortly when you introduce me to media, you left media. Ìwọ gangan, you left media tipẹ́tipẹ́ náà. And àyòmọye àwọn èèyàn, for some reason tí wọ́n fi fi media lẹ̀ is either because iṣẹ́ àbòsí wọn tí wọ́n fẹ́ kán regulate àwọn náà fi fi media lẹ̀. Àwọn tó ń fẹ́ kán regulate àwọn, wọ́n sì wà nù media náà. And àwọn tó kán jáde, tábòsí drive wọn out, àbòsí náà, ibi tí wọ́n lọ, wọn ò rí ìdí fi jókòó, wọ́n ti tún dabẹ̀ rú. So ẹ jẹ́ ká get it right. Let's speak to our people. Let them understand what we are doing tonight. All what we are doing tonight is
Can I respond to that, sir? Can I respond to that?
nígbà tí àyòmọye mi jẹ́, let me finish, I'm talking, jọ̀ọ́ má bínú.
Okay.
Àwọn àyòmọye media members tó ń choose láti lọ, they chose to leave because of intra differences láàrin ara wọn, tó ń clash láàrin ara wọn, ẹnìkan búra wọn, ẹnìkan ṣe gbá. Around that time, some of them got away because òfin tó wà ní lẹ́sìn àti nígbà yẹn. So that I now, some people think I am a problem, I am this and that. When Awolowo was alive, kò sórúkọ tán pè. Bàbá Akíntóyè, as we speak, kò sórúkọ tán kì í pè. Adéníran, kò sórúkọ tán kì í pè. Ayílóge, kò sórúkọ tán kì í pè. Mrs. Abiola Onítìrí, kò sí àwọn, well, unless otherwise pé kó yẹ pé ẹnìkan ló ń pè wọ́n lórúkọ. Not everybody náà ló gba àwọn tó ń sọ tó ń ṣe. So kò sórúkọ tán kì í pè wọ́n. So I want to rest the premise tí òun lò yẹn. I want to say that that premise is not good enough for me. I'm a lawyer, don't forget I read law nílùú yìí ni o, ní UK. So I need to be able to defend myself, and not that because ẹ̀tọ́ ayé pé bóyá nǹkan fẹ́ fi ṣe orí fẹ́ fi ṣe àǹfààní kan fún ẹ pé o máa benefit ní díẹ̀ ni I will do it. But I can imagine pé already you have a large crowd. Mo sure tó bá check account yẹn lọ́tún la, ìwọ náà rí pé àbọ̀ ọ̀túnba ẹ bá ń mérò wá o, and that is the truth. So yẹyẹ apart, I don't think your premise is solid enough to make me to go on omi àtọ̀bẹ́ àtàdá àtọkọ́ gbogbo ẹni mo in fact ẹ Àti kí àtibọ́n àtibọ́n.
Àtìbọ́n.
Kódà tí n bá máa ń jọ tí n bá máa fi Ayélálá sí, because I went to school ní Ẹ̀pẹ́. Ayélálá is 7 days.
So are you telling me that tonight ẹ ní búra lálẹ́ yìí?
Unless àwọn tó wà wájú ń bá búra.
I want to thank you for being a guest on this program. I'm going to let you go because I can see that you failed yourself tonight, and I'm going to cut you off. Thank you very much, sir. Good night, sir.
That is a bad judgment. You hurt yourself.
I have been able to speak to Otunba Olabode Oseni on this program, and I want to tell everybody tonight that we know where this man is coming from. I will not be a part to people who has anything against Yoruba Nation. Otunba Olabode Oseni, for your information, has visited Tinubu's residence in London before, and I have authority to say it. He has visited Tinubu's residence in London before, and he is probably part of the problem. I supposed to start a program with Otunba Olabode Oseni sometimes last year or this year, and after the initial program with Otunba Olabode Oseni coming back with a big bang, I had a discussion with Otunba Olabode Oseni, and in that conversation, what he said to me is that, "Ade, you're not going to make the money, you're not going to make money the way you are carrying Yoruba Nation on your head." I'm saying it authoritatively. I'm not lying about Otunba, and that is what Otunba discussed with me. And that's one of the reasons I left Yoruba World Media. I am not against anybody. I don't split fire. I don't cause controversy. But when things needs to be addressed, we will address it square on. And I'm saying this authoritatively tonight. I don't have any problem with what people have done in the past. If I'm lying, Otunba can go out on his program and talk about it. I'm going to open the line so that people can contribute. Caller, good evening, sir. Before we open the line, I'm going to go on a short break so that I can get water and cool my temper a little bit, because I'm going to split fire tonight. I'm going to split fire tonight. I'm going to say the truth, nothing but the truth. Mo máa tún ìbúra mi ṣe lálẹ́ yìí so that àwọn ọmọ Yorùbá àwọn ọmọ ibi tí mo dúró sí, wọ́n mọ ibi tí mo lọ, wọ́n mọ ibi tí mo ti ń bọ̀. And I will say it anywhere in the world. Please, nobody should call for now. I'm going to go on a short break and get some water to drink before I continue. See you guys right back. Thank you very much.
Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣe àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọ.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn má di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower.
Ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Ọmọlẹ́kùn dára káyé má bá wọn jọ. Heritage TV. For your next event. Rental services. Rental services. We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode LED screen, 360 photo booth also available, flame projector, code fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367 555. Email at nick@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do. Heritage o.
Back, welcome back, welcome back. This is a program that inspires me, that makes my life easy, that I want to speak the truth and nothing but the truth. Mo máa ṣe búra mi gẹ́gẹ́ bí Ọ̀túnba Alábọ̀dé ṣe ní ṣe sọ. Can I have water and knife, please? Tó bá possible, please. Hello? Okay. So we're going to continue the show. I thank you all, my supporters. And I will open a can of worm, not just one can of worm. I'm going to open a million can of worm tonight. I'm going to open a million can of worm tonight because we cannot let this collapse. This must not collapse, and this will not collapse. Nobody can collapse it. Even myself, I cannot collapse it because it is ordained by Jehovah. Everybody that calling, I'm only going to give everybody 1 minute. No matter what you want to say, if after 1 minute you don't finish, I'm going to cut you off, right? We need to go through a lot of things tonight, and I want people to understand that it is very important that we go through all what we want to go through tonight. Guys, please do me a big favor. If you call and you can see the phone is engaged or someone is still talking on the thing tonight, please give me some time and call back in a bit. I will be here till about 2 o'clock. I will take call till 2 o'clock. I don't care. I will take call. Lady K, I just love you. I love you, baby girl. Okay, now let's take my first caller, Mr. Adigun, I think that's Kazim. Mr. Adigun Kazim, fire on, sir. You are on the show with me tonight.
Yeah, hello, good evening, sir.
Good evening, sir.
Oh, you're doing a great job, no doubt. But on cutting Baba Oseni off, you shouldn't have cut him off. He has a right to say yes or no. And I would have expected you to continue the program with a gentlemanly approach to end the program. All your viewers are not dumb. I'm sure a lot of us know what's up. So you could have left your viewers to decide what's best for tonight's show.
Thank you very much. Your 1 minute is off, sir. Your 1 minute is off, sir. Thank you very much. Thank you for your contribution, sir. Okay, the next caller is messed up. So you guys have to bear with me. The line is seriously messed up. Hello, sir. America 708.
Hello.
Go on, sir.
Okay, sir. Yeah, Ọdún ló ń sọ̀rọ̀ láti Chicago, sir.
Yes, sir. Go ahead, sir.
Yeah, ṣẹ́rí, mo really appreciate nǹkan tẹ́ ṣe lálẹ́ yìí. Ìgbà tí bàbá ń sọ̀rọ̀ lọ, tẹ́lẹ̀ yẹn, èmi gan mo fẹ́ máa ní doubt máa bí àwọn parọ́ wà báyìí ni. But tó wá tó stage, níbi ìkẹ́ni kí bàbá búra, òótọ́ òótọ́ ti fojú hàn ọ́ lálẹ́ yìí o. Kò sí ọ̀kọ́dá ìbọn lè sọ fún mi mọ́ lálẹ́ yìí. Òótọ́ ti fi ojú hàn lálẹ́ yìí. To be honest with you, sir, mo dẹ̀ láì nǹkan tẹ́ ṣe, ẹ exercise a lot of patience fún wọn láti lè sọ gbogbo mind wọn. And when it comes to pé kọ́ take a hold, ẹ lè pè mí mọ́ ìwà anytime, I take a hold there because ó sọ̀rọ̀ fún mi pé mo support the movement yìí. Èyí tó ṣe ń sọ wípé àwọn tó wà níwájú àwọn, ṣe báwọn ló lead media, ṣe báwọn bàbá ló lead media, ṣe báwọn ló lead media. Nígbà tí bàbá kí lórúkọ àwọn méjì tó kù tó ti wá sórí show yìí, tó lè ti take hold yẹn, kí ló mú àwọn láti lè sọ yìí pé àwọn ṣe ń dúró àwọn kan níwájú láti wá take oath? Bàbá, long story short, bàbá, èmi ti di òótọ́ tó ń jẹ́ òótọ́ mú lálẹ́ yìí. Ẹ ṣé gan, Ọlọ́run àti ìpọ́ máa pẹ̀lú yín. So now everybody gbọ́dọ̀ máa take oath yẹn from now on. Thank you so much. God bless you, sir.
Ẹ ṣé, sir. Thank you very much, sir. Thank you. The gentleman from +240. Go ahead, sir. It's on the line with me, sir. Hello, sir.
Ẹ ṣeun, sir.
Yes, sir.
God bless you, sir.
Yes, sir.
Ẹ ṣeun. Ah, lágbára Ọlọ́run, ẹ ní ja ogun yìí, ẹ ní jà á, ẹ ní parẹ́ sínú ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé délẹ̀ lérí, á gbé ọmọ délẹ̀ lérí, á dẹ̀ gbé gbogbo àwọn followers yìí, á gbé wọn dé ní Yorùbá Nation.
Àmín.
It's our last hope. Ìgbà tá ń sọ fún yín pé bàbá Òsèǹ ò sí nípa wa, kò sí nípa tiwa jẹ, ẹ̀yin lè máa sọ pé, "No, we want to be professional, we want to be do this, we want to be do this." Ah, ṣé mo sọ fún yín, sà? Mo pè sórí ètò, mo sọ fún yín, mo ní bàbá Òsèǹ ò wà nípa tiwa. Reason tó torí excommunicate ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti bàbá lẹ́kìtì, òun ni pé àwọn tó ń gbé màmá Onítìrí, the man, bàbá Òsèǹ ní everlasting beef fún màmá Onítìrí. Yàtọ̀ sí yẹn, bàbá Akíntóyè wá sórí ètò, ó búra. Àwọn dàsí wá sórí ètò, wọ́n búra. Ẹ̀yin wá sórí ètò, ẹ búra. Wáyé tí kò fi fún wa ní benefit of doubt, àwọn tá a tún view, tá a ń wò yín presently, tó jẹ́ pé a ní kó wá debunk, kó wá shut wa up ni, kò búra. Òun lè fi mọ̀ pé àgbà tó ń yọ̀lẹ̀ ń dà, òun ni wọ́n. A ti ń sọ fún yín, he is not with us. Gbogbo àwọn tó dẹ̀ wà ní campus ẹ̀sà, gbogbo àwọn tó wà ní campus Mr. Oseni, gbogbo àwọn pátápátá ọlọ́tẹ̀ ni wọ́n. Àwọn ló ń fọwọ́ aago wa sẹ́yìn, àwọn ló jẹ́ kí declaration wáyé, àwọn ló delay wa. Ẹ ṣeun.
Thank you very much, sir. I'm going to let you go, sir. Your 1 minute is off. The Yoruba land guy. Yeah. Thank you very much, sir. Bye bye. Yoruba land guy. Go ahead, yeah.
Hello, bàbá wa, ẹ kú ètò.
Ẹ kálẹ́, sir.
Ẹ káalẹ́, sà.
Yeah.
Ṣé rí, ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn wa, ẹ má jẹ́ kó jẹ́ kẹ́ relent effort yín. Màá fẹ́ jẹ́ kẹ́ gbìyànjú kẹjá ṣe ètò yìí náà délẹ̀ bó ṣe yẹ. Ẹni tí ò bá ti búra nù wọn gbangba lèmi ti ń sọ yìí nínú gbogbo wa tá là ń ṣe agitation yìí. Dájúdájú, ìránṣẹ́ òṣèlú ni, òṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ìyẹn lẹ̀rú ṣe ń bà wọ́n àti ní àwọn fẹ́ búra.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Àní ìbúra tá à ń ṣe yìí, nǹkan tó bàbá wa Sunday Igboho Adéyẹmọ fúnra rẹ̀ òòṣà gangan fẹ́ tó lọ́wọ́ sí ni. Ifá ló dẹ̀ sọ. So kí wàá ní wọ́n máa ń mú àwọn èèyàn tó máa ń sá sẹ́yìn sìn ẹ kẹsẹ̀ bodò ọ̀ní ń fà á. Ẹ bá tì kejì bọ̀ ń kọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe, ká lè kọ́kọ́ gbogbo àná lè balẹ̀ pé ibì kan náà ni gbogbo adájú kọ, ibì kan náà ni gbogbo à ń lọ.
Ẹ ṣé, sir. Mo dúpẹ́. Your 1 minute is off, sir. Sir, your 1 minute is off. Thank you very much. Yeah. Uncle B, go ahead.
The decision of Baba Otunba, I knew very well from the beginning that Oyiba ò ní búra, and what he has said to do, he has failed woefully. He came purposely, he accepted your invitation with the hope that he will destroy this movement. He has failed. He and his cronies has failed, and they will fail woefully. Wọ́n ní sùúrù, à ń bọ̀ náà. Thank you.
Ẹ ṣé, sir. Mo dúpẹ́. Bàbá mi láti +219 America.
Ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Mi ì rí call yẹn gbé o. Ó yá.
Kọ́kọ́ ṣe ilé mo yẹ mo kọ́kọ́ fẹ́ ṣe ilé náà, ẹ má jí fi sínú one minute mi o. Mo kọ́kọ́ fẹ́ fún yín ní gbòòsà, ẹ má fi sínú one minute mi o. Gbòòsà, gbòòsà, gbòòsà for you, Heritage. I doff my hat for you. In fact, you are a good person and it has shown that you take no nonsense. Now ẹ wá bẹ̀rẹ̀ sí ká one minute mi. Ṣe rí bàbá òsè ní èrò bíi pé àwọn youth ayé àtijọ́ ṣe é pé wọ́n máa lo ìlà ìlò fún táwọn máa lo bóbò fún ọ̀rọ̀ bóun làwa youth. Aláwa youth ti ya wèrè. Ẹ̀yin náà jẹ́ lẹ́jẹ́ ká ya wèrè. Àjẹ́ ní wọ́ àní fọrùn yín lẹ̀. Ẹ̀rọ bí pé bàtí Heritage sọ fún yín pé kẹ búra, ẹ̀rọ bí pé gbogbo ìlà ìlò gbogbo kọ̀nìkọ́ní tẹ̀ ń lò yẹn, ẹ̀rọ bí pé ó máa mú wa ni, kò lè mú wa. Heritage mú ọmọ fẹ́ try láti mí sọ pé gbogbo nǹkan ó lọ dáadáa bó yẹ kó lọ, ṣùgbọ́n bàbá ẹ̀wẹ̀ ẹ̀ disappoint àwa o, torí gbogbo wa la ti ń sọ tẹ́lẹ̀ náà pé Heritage, pé kí Heritage kọjá kó yọ yín. Heritage ló ń dúró fún yín pé irọ́ o, kọ́ bá yẹ kó yọ yín. Now second, mo fẹ́ bẹ ìyá Onítìrí kó fi wá make sure pé wọ́n fi ti bàbá yìí lójú, kí ìyá Onítìrí kan tó tó Ọlọ́run kọ́ jọ ti religion kúrò ńbẹ̀, kó fi tí ọmọ Yorùbá sí. Tó bá ní kó wá búra, kí ìyá Onítìrí ó heartedly kó wá búra, kó bá lè fi ojú bàbá Òsèní, kó bá lè fi ojú bàbá Òsèní, kó bá lè fi tì wọ́n lójú pé yes, it is not about religion. Mo mọ̀ kí ìyá yẹn sọ pé èèyàn búra, èèyàn búra.
Uncle, your 1 minute, your 1 minute is gone, sir. Thank you very much, sir. God bless you. Thank you. Bàbá mi, mo jẹ́ kẹ́ jump queue ni àǹtí mi tó wà ní on the line. Ẹ hold on. Bàbá, ẹ go ahead, sir.
Hello, sir. Ṣé ẹ wà online?
Ben, you only got one minute, sir. Ṣé ẹ mọ̀ pé okay, ẹ má worry, ẹ má ṣe tí ń lọ.
Lọ́wọ́lọ́wọ́ bàbá tẹ tó bínú kúrò tó lóun ní fúra ẹni. Mo fẹ́ dá sọ̀rọ̀ ni.
Ó yá, ẹ go ahead, sir. You only got one minute, Daddy. One minute. After one minute, I'm going to call you off, sir, Daddy. Ó yá, ẹ gbọ́n sókè, sir, bá mi.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ mi gidi gan ni. Alálẹ̀ Ẹ̀gbá, alálẹ̀ Yorùbá, adúrótì.
Àmín.
Ẹ fi bàbá sílẹ̀. Àìmọye preaching preaching kò dá nǹkan kan. Ìjọba tí ò lè búra lọ́kàn tèmi, ó lẹ́bọ lẹ́rù. Ṣùgbọ́n tó bá rí òun ló máa sọ rí. Bó ṣe ní kẹ́ búra yẹn, ẹ tún ara yẹn bú.
Bẹ́ẹ̀ni sir.
Bàbá Akíntóyè búra. Bàbá Adéníran búra. Ẹlòmíì tó búra tẹ gbé wá. Kí ló ṣe ohun tó lòun ò lè búra? Ó lẹ́bọ lẹ́rù. Mi ìwí jù yẹn lọ, ẹ ṣé.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́. Thank you very much. Yeah. Ẹ kalẹ́ mà, ẹ lẹ́mẹ̀ wọn.
Ẹ káalẹ́ sà.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ o.
Yes, ma'am.
Odò àgbèyìn o.
Àmín àṣẹ Èdùmàrè.
I love you so much. You are a very very disciplined man. Máa yẹn, body language ẹ̀ lásán, ẹ ti mọ̀ pé rọ́ ni wọ́n pa gbogbo story tán sọ. God will bless you.
Thank you very much, ma.
Àwọn tá à ń sọ nìyẹn, àṣírí gbogbo wọn máa tú, alálẹ̀ máa gbé bó ṣe wà yẹn.
Ẹ ṣé ma.
God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you, ma. Thank you, ma. Uncle AYO, you only got one minute and your time start now. Go ahead, sir.
Ẹ̀dẹ̀kú ètò náà.
Àwọn ni sir. One minute lẹ́ni o, bàbá mi.
Mo kàn disagree pẹ̀lú gbogbo response bàbá yẹn ni. Kò sílẹ̀, kò sí response kankan kan kí fún bẹ́ẹ̀ yẹn. Nǹkan kíkọ̀ rí náà ọ̀rọ̀ wọn ni pé olóṣèlú ni wọ́n. Ẹ gbà bẹ́ẹ̀, olóṣèlú ni bàbá yẹn. Ẹ sọ̀rọ̀ kéèyàn búra, ẹ ní ọ̀wọ́n kó wà níwájú yín bí wọ́n máa ń fi àwọn picture tó máa ń fi sí ojú posters. Question fẹ́ béèrè, ṣé Ìgbòho náà fẹ́ sọ ni, àbí bàbá, àbí professor, àbí ìyá Onítìrí?
Bàbá Adéníran búra before bàbá Akíntóyè. Bàbá Adéníran ní pé kán lọ mú bàbá Akíntóyè wá kóun tó búra.
Ṣé wọ́n ń sọ fún wa pé Ìgbòho ń gba owó lẹ́yìn ni? Kí lẹ fẹ́ prove? Kí lẹ fẹ́? Ẹ wá ní kéèyàn bá ti búra ń sìn everyday, kó bá wá sórí ètò àti tú búra yẹn á máa sọ.
Èmi látẹ̀ni lọ, màá máa tún ara yẹn bú every time because I want to make sure.
Aláìníkànṣe ni wọ́n, aláìníkànṣe at this age. Ó jẹ́ pé òyìnbó gan ló ń bọ̀ ẹ́ ń sìn. At this age ló sì ń wá rìbá, ló sì ń wó owó lọ́wọ́ àwọn ọmọ inú yín. Duty shame. Education náà ni o, education tí
Ẹ ṣé bàbá AYO, your time has finished. The uncle calling from +404, ajá ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ẹgbọ́n sókè sà.
Hello, sir.
Mọ́mí wa, ẹ̀ ǹlẹ́ mẹ́wọ̀n.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Yes, sir. Yes, ẹ kalẹ́.
Yes, ma.
Ah, mo fẹ́ dá sétò yìí ni.
Ó yá, ẹgbọ́n sókè.
May God bless you.
God Almighty. Irú yín báyìí la nídìí. Ó máa bless yín. Ṣé èrè mi máa ń study èèyàn, mo ti ń study ẹ̀yin gan. Mo fẹ́ confirm lẹ́ni pé you are a true man of God tọ́lọ́run sẹ́yìn sí Yorùbá nation. Ẹ jọ̀ọ́, torí ọdún ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. By all means, ẹ jọ̀ọ́, kán bá wa mú bàbá Òsèlú yẹn kúrò lọ́dọ̀ bàbá Bánjí. Nítorí rally tó fẹ́ ṣe yìí. Ẹ jọ̀ọ́, nítorí mo rí pé àwọn ni wọ́n fi kọ́ bàbá lọ́rùn pé kọ́ máa monitor bọ́bá àwọn tó ń pè wọ́n, àwọn tó.
Can I, Mommy wa, can I tell you what I'm going to do?
Nítorí Ọlọ́run.
Can I?
Jẹ́ kó cut wọn off.
Okay.
Off. Ọ̀rọ̀ tó ń sọ ó ti fẹ́ captivate nígbà àbọ̀ ń purọ́ mọ́ bàbá yẹn. Bọ̀ nígbà tẹ ní kó búra yẹn, èmi gan ìránṣẹ́ náà ni mí, mi lè support kéèyàn búra, but wọ́n ṣe answer question yẹn ló put me off pé, ah, ẹni yẹn ní èké ni lóòótọ́. Àwọn ọmọ tó wà wájú, ṣé kò wọ́n ní àbí bàbá? Yes, sir.
It's a shame.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, by all means, kó put wọn off from Ìgbòho, from bàbá Bánjí Akíntóyè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọn gbọ́dọ̀ mọ movement yìí mọ́, wọn gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe, wọn gbọ́dọ̀ mọ nǹkan tí màmá Onítìrí ń ṣe. It is very very risky for you guys.
Ẹ ṣé, màmá wa, mo dúpẹ́. Ah, one minute yín ti pé mà. Ẹ ṣé, mo dúpẹ́. Soldier man, ẹgbọ́n sókè tí wà lórí ètò.
Baba Oseni, you are the leader of the Yoruba media. And gbogbo wa ti ń sọ for many many times pé problem tá a ní comes from the media with misinformation àti gbogbo àwọn innuendos tó máa ń go on lọ́rùn àyè medias. So now I believe you as the leader of the media, you are in the category of àwọn tó wà nínú pictures, the flyers tó ń gbé kákàkiri ilẹ̀ Yorùbá, Bàbá Banji, Madam Onítìrí, Olóyè. You as the leader of the media group, ó yẹ kẹ́yìn gan lead àwọn ẹgbẹ́ yín láti búra on that one ló pé you are the leader láàárín àwọn media. You should be the first person to lead that back.
Thank you.
Lastly, sir.
Yes, sir.
The last kiri ẹ̀ sọ̀rọ̀ kọ́lẹ̀ kan pé àwọn èèyàn kan type kiri. I was the one that typed it. Mo type ẹ̀ pé I could see the condescending in your question to that woman in the first interview you did with the lady. You were asking her that pé how come tó lè sọ gbogbo kíní lórí láì tẹ̀ wò wí at anything. That question to me was condescending. Tí obìnrin kankan ò lè ṣe ni? Obìnrin tó bá mọ̀ nǹkan tó bá ń sọ, she should be able to narrate her plan off her head without looking at a book. I was the one that wrote that thing. So ẹ ní láti wá àwọn tó ń sọ jìnnà. Lastly, sir.
Yes, sir.
Lastly, sir.
Yes, sir.
Èmi ò sọ pé kéèyàn wá búra àbí kéèyàn kọ́ má búra. But if you are a leader nínú nǹkan tá à ń ṣe yìí, whereby there is so much distrust and everything, abeg, ẹ búra o. Ẹ bá yẹ lè búra, don't come here.
Ẹ bọ́ sẹ́gbẹ́ kan. Thank you very much, sir. Mo really appreciate you, sir. Ọlọ́run á dúró tì yín. The next caller is +256 256. You are on the show tonight. Go ahead.
Hello.
Ẹ kálẹ́, bàbá. Yes, sir. Yes, sir.
Ah, ẹ jọ mí lójú lálẹ́ yìí o, because bẹ́ẹ̀ ṣe finish, bẹ́ẹ̀ ṣe close the man out. Ah, ó yà mí lẹ́nu because bẹ́ẹ̀ ṣe jọ ti ń rap tẹ́lẹ̀. Ah, ẹ fún wọn respect, bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ tí everything lọ. Nígbà tó di ọ̀rọ̀ bíbúra, òun ní wàhálà ní bàbá bá káwọ́ sókè. Kí ló wà nù búra? Béèyàn pé Kóìkì sìn pé Kóìkì ó yá ọ wá búra lórí Yorùbá Nation, ọwọ́ kan ni. Téèyàn ò bá ti pé kọ́lọ́fín, kọ́lọ́fín ti wà nù ọ̀rọ̀ ní tó yẹ ká ti ṣe tipẹ́ gan-an ni àṣẹwá.
Thank you.
Because tó bá jẹ́ kọ́rọ̀ búra ìlà tí ń ṣe tipẹ́ ni, gbogbo orú àwọn èèyàn báyìí, wọn ò ní lè ráyè wọnú wa, wọn á ti sá dànù.
Ẹ jẹ́ kí n narrate kankan kẹ́ tó lọ, sir. Máa narrate kankan fún yín. Last week, I got an information that somebody went to go and report me to Ilé Àtúnṣe Ilẹ̀ Yorùbá, which is a fair thing. When they're not happy with what I do, they have a right to report, but which I don't have any problem with. But nítorí nǹkan tí Ọlọ́run sọ fún èmi kíní kékeré yìí, I don't want to have anything to do with ẹni tí ò bá lè búra.
Yeah, that's the best.
Nítorí pé they are out to destroy this thing, and we will make sure they don't destroy it. This is our last hope, and nobody will destroy it. Right? Ìbúra yẹn ó wà so paramount to me. Ẹni tí ó bá dalẹ̀ Yorùbá, ìbọn máa bá a. Ẹnikẹ́ni tí ó bá dalẹ̀ Yorùbá, ah.
The best thing lẹ́sìn yẹn, àṣẹ àṣẹ́gun.
Wọ́n wá gbé mi.
Ibi tá a bá dé, gbogbo wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ jẹ́ kí n explain lè fún yín dáadáa. Ẹ jẹ́ kí n explain lè fún yín dáadáa, sir. Let me actually go there and see whether I can. Okay, Mama has received a package. Let me try and bring something up to you quickly. One second. Okay, ibi tí wàhálà Yorùbá wà, ibi tí ọ̀tẹ̀ Yorùbá lè dé, ibi tí Yorùbá tí a ti ń ṣe ọ̀tẹ̀ ara wa, tá a ti nífẹ̀ẹ́ ara wa, tí a ti ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ máa lọ, sir. You can keep listening at the other end, sir. Ṣe bọ́, sir?
Okay.
Hello, mi mọ̀ bóyá obìnrin ni mò ń bá sọ̀rọ̀ àbí ọkùnrin. Ẹ gbóhùn sókè. Hello, +39, ẹ gbóhùn sókè.
Hello, sir.
Hello, bàbá mi.
Hello, sir. Ẹ ṣé gan. Ọlọ́run ọbọ níkẹ́ akẹ́.
Yes, sir.
Ọlọ́run sọ́nà Alukuran, ó ní ó dáa ká máa ṣe déédéé láàrin ara wa. Ẹ jọ tó lọ fẹ́ bẹ̀ lẹ́bẹ̀, ẹ jẹ́ bá wa gbé yọ ní tìrì wa.
I will call Mama tomorrow. I'll call her tomorrow. I haven't spoken to her in the níwájú Ọlọ́run àtẹ̀yàn. I haven't spoken to her for over 3 weeks now. Nígbà tá a ti bẹ̀rẹ̀ búra yìí, mi ò tí bá màmá yẹn sọ̀rọ̀. Níwájú Ọlọ́run àtẹ̀yàn. Tí n bá parọ́, kí ilẹ̀ mú mi.
Ẹ mo ṣe rí, ẹ kì í sọ̀rọ̀ kan. I watch everybody. Àwa ọmọ Yorùbá ìsìn, I watch everybody. Everybody tó ń ṣe nǹkan, everybody yín náà watch. I'll get back to you, everybody. Mo promise yín ní nǹkan tí mo sọ yìí. Ó lè má jẹ́ mi o, ó lè jẹ́ ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn mi. Gbogbo ọmọ kéékèèké tẹ̀ ń wò yìí, all listen to everybody báyìí o. Ìkọ́ tí Awólọ́wọ̀ ṣe lẹ̀, òun ló ń àwọn èèyàn sọ nísìnyí o. Ẹlòmíì ò sí láyé ńgbà tí Awólọ́wọ̀ ṣe gbogbo nǹkan tó ṣe o. Ọtí bẹ́ẹ̀ lómi o. Kò tó bá tẹ́lómi máa ń sọ nísìnyí, ẹ̀rí wà ń bẹ́ẹ̀. Everybody, ọ̀hún everybody yín. Àwọn tó ń ṣe Yorùbá tọkàntọkàn, ẹ ti ń pùfù ara yín nìsín, àti ń kọ́lẹ̀. Àwọn tó ò ṣe tọkàntọkàn, wọ́n ti ń pùfù ara wọn, àti ń kọ́lẹ̀.
Can I just answer one idiot quickly? Yeah? Anything for freedom. Drastic reaction, drastic problem require drastic solution. Why King Charles III to be on the public? Why? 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 Any sir. Sherry, let me tell you one thing, right? My YouTube channel is not monetized. I don't get money from YouTube. I can have 10 people, I can have 1,000 people. It doesn't bring me any financial reward. I'm a very hardworking person. I work very, very hard. I earn money. I earn decent money. I'm a very, very fair guy. Very, very fair guy. If you ask me to do something that I believe in my conscience is not right to do, I won't do it. And I'll prefer to be in debt and spend the money I have on Yoruba Nation rather than not to be in debt and Yoruba Nation get into trouble. Go on, sir. You only got 5 seconds left, sir. Go ahead.
Ẹ sà, orúkọ tèmi ni Mujahid Ṣòǹkẹ́. Ẹ bá gbórúkọ yẹ, Abẹ́òkúta ló ń jẹ́ orúkọ yẹ. Ìran jagunjagun ni mí. Ṣé rí àwọn ológun tó bá rí i pé àárín wọn ń dàrú, secret ń jáde, nǹkan tó ń ṣe lẹ́ṣẹ̀, wọ́n máa mú ìbúra jáde kí ó lè fọ gbogbo nǹkan tó miss, gbogbo nǹkan tó ń dàrú kó lè fọ́ kúrò. Ṣé wàá rí ìbúra méjì ló wà o, ìbúra méjì ló wà. Ìbúra tó ṣe pàtàkì lẹ́ ń ṣe yìí. Àwọn ìbúra kan wà tí àwọn alálẹ̀ tí à ń torí alẹ́ lẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá da Yorùbá, alálẹ̀ Yorùbá máa mú nǹkan tó ń mọ̀ nìyẹn. Mo ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run bá mi dúró tì yín. Ọ̀dà ọ̀sà. Yesterday, Omoboriwo did a program for me, and maybe a tiny program. I'm not going to deliberate too much on that. And he called me Baba Onikunla. Yes, Monikunla.
Nítorí pé ó ní ikùn mi dàbí ikùn bàbá olóyún, nítorí pé I like oyún nínú ìdílé wa, nínú family wa. Wọ́n ikùn tí ẹ dàbí ikùn bàbá olóyún, ẹ like oyún ìdílé yín. Nǹkan tèmi fẹ́ ìdílé mi á máa ṣẹlẹ̀ sí mi. Nǹkan tí wọ́n fẹ́ ìdílé jẹ́ kó máa ṣẹlẹ̀ sí ẹ. Because this idiot said so many things. Owó lọ́ọ̀yà Ìgbòho. Did you media guys, did you intervene? Did you get involved in that? You didn't get involved in that. Why should I come and account to you? 40% owó media lawyer Igboho is my business money. 40%. Another 40% came from specific, maybe about six, seven people. So, kí ni mo fẹ́ account fún ẹ̀yin media, the Lai Lai media? Lai Lai media? What do I need to account to you for? Mama Janet Fashakin was talking chat. She was chatting nonsense over the weekend. Wípé Heritage gbé account ẹ̀ jáde. That woman has got brain damage. She's got hemorrhage. Brain hemorrhage. She can come here and say anything she likes. I live in England, you live in America. You can sue me in England. And let's go to court together because you are a dumb ass. Ibi tó bá wà bó ṣe ń da gbogbo ẹ̀rú nìyẹn. Agbọ́rò yẹn náà. Ṣé àgbọ́rò yẹn ni? Àmọ́ ẹ̀. Mo lè kà ẹ́ like newspaper. Ọmọbìnrin owó, mo lè kà ẹ́ like newspaper. Heritage jẹun. Owó wo ló fún mi tí mo jẹ? You don't even know how much I make from my own business. Let me tell you one thing, stupid Omoboriowo, right? I've been in business for God knows how long. For God knows how long. I was at work over the weekend. This weekend gone, I was at work. I left my house on Friday. I came back on Sunday. I spent the time in the hotel. I worked in the hotel, and I came back to London the following day. 3 days, 2 days I was away for. I earned decent money. I am not hungry. I want to appreciate everybody that has helped me along the line, right? I want to help them all. I didn't know when they start this agitation, but some people invite me in. Tajudeen Adigun Rahim invited me into this. The guy might be disappointed in me now because he probably don't want me to still be in there or doing it the way I'm doing it now. Because without him, I can never be involved. I don't like Nigerian team from day one. And Otunba Olabode Oseni knows. I want to give him a clean slate. And I told him, I am not canvassing for you earlier on today. I said, I'm either going to make you or break you, depending on what you want yourself. What you want yourself is what's gonna make you. And he has actually chosen the path of breaking himself. Bàbá mi, ẹ gbóhùn sókè sà.
Èmi sà.
Ẹ bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma, ẹ gbóhùn sókè ma.
Ẹ kú iṣẹ́ sà.
Yes,
ṣe rí energy yín yẹn, that is what we need. Ọmọ 10-year old náà gbé ló ń béèrè, ló ń sunkún bí owó labí ṣe ń sunkún pé kán wá gba òun lẹ̀. Tẹ́ ẹ̀ bá tí gbọ́ fídíò yẹn, That kind of energy display lẹ́nìí òun la fẹ́, because tá a bá gbára wa lójú, tọmọ ìyá ò bá gbára wọn lójú, aláta ò ní súnkì o, kò ní bẹ̀rù.
Mo gbọ́ mà.
He has chosen his path. Gbogbo nǹkan tó ti ń sọ nípa wọn, he has proven it today. At first tí mú kinní yẹn, mo bẹ̀rẹ̀ sí ní tẹ live emoji, ẹ̀rín sò pa mí, but due to the first caller tó sọ̀rọ̀ wípé we shouldn't go that way, ojú ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ sìn àti mọ bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni ma.
You have given him privilege and he has broken it. A dẹ̀ ti rí òótọ́ ọ̀rọ̀. The Lord will continue to bless you.
Bless us.
Bá a ṣe fẹ́ gbé ìlú wa nìyẹn. That is how it's going to be. Agbára Ọlọ́run. Thank you, sir.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Thank you, ma. Màmá mi from +862, ẹ gbóhùn sókè ma. Àbí sà? Hello. Ẹ ti mute o, ẹ ti mute ara yín. You're muted. You're muted. Okay, sister mi, ẹ kálẹ́ mà. Ah, mi rí gbé ṣá. Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ ìyá mi.
Ẹ kú iṣẹ́ o, takuntakun o. Ah, eléyìí tún ga o. Ah, ẹnikẹ́ni tó bá ti sọ pé òun ò ní búra, kò sí fún Yorùbá Nation náà.
Bẹ́ẹ̀ni mà.
Èmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo everybody ló gbọ́dọ̀ búra.
Bẹ́ẹ̀ni mà.
Nítorí ó ti dójú ẹ̀ ń sìn, ó ti dójú ẹ̀. Àmọ́ ẹni tó dòtítọ́ àtẹni tó jẹ́ The other side. So tèmi nìyẹn, mi ò ní sọ ju yẹn lọ.
Ẹ ṣé, thank you for contributing a lot of money towards Igboho's lawyer, ma. I really appreciate you.
No.
The funniest thing ni pé ẹ béèrè lọ́wọ́ mi kí n gbé account jáde láti ọ̀tà àtijọ́ tẹ́tí tẹ́tí dáwọ́ fún mi. And I know you did a lot towards it. I want to appreciate you. Thank you very much, ma. God bless you, ma.
No worries.
Ó dáhùn, ma. Mama. Hello, ma. 862. Ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì. One minute, ma.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Ẹ kúṣẹ́.
Yes, ma.
Èmi náà mò ń sọ̀rọ̀, èmi mò ń sọ̀rọ̀ sà. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Ẹ wo ọkùnrin yẹn, ẹ bá ti rí, ọ̀dàlẹ̀ gan ni. Ọ̀dàlẹ̀ lọkùnrin yẹn. Ó ti sọ pé òun ò ní ìkọ̀kọ̀ láti ṣe. Then ó ti sọ pé ibi tó ọ̀dọ̀ Tinubu tó lọ, tó dárúkọ pé òun gba ₦1 lọ́wọ́ Tinubu, ó gba mílíọ̀nù lọ́wọ́ Tinubu.
I don't even know pé wọ́n gbowó lọ́wọ́ Tinubu, but wọ́n ti lọ lé Tinubu rí àbí wọ́n lọ lé Tinubu rí. Wọ́n ti lọ bẹ̀ rí. Èmi mọ̀ pé wọ́n lọ bẹ̀ rí. Ẹ ṣé gan ni màá.
But he said it, he said it, he said it doesn't take a dime from Tinubu, so ó ti fi hàn pé gbogbo tó bá yẹ pé kò bá ọ̀dàlẹ̀, tó bá wọ́n ọ̀dàlẹ̀ number one, gbogbo Nàìjíríà ti mọ̀ pé òun lọ̀dàlẹ̀ àwọn ọmọ Yorùbá.
Wọ́n ní bàbá òsè ní ti lulẹ̀. Ẹ ṣé gan ni, ìyá mi, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúró tì yín, ojú òní tì yín. Màmá mi láti Amẹ́ríkà, Libra, ẹgbọ́n sókè. Hello ma, ẹgbọ́n sókè ma. Please don't call. Mo ti wà pẹ̀lú yín. Don't call the landline, please. Please don't call the landline. Don't call the landline, please. I'm begging you in the name of God, yeah? Okay, no, I don't have a choice. Ẹni yẹn láti pè landline ni o, because ẹni yẹn wà very, they are very important o. Mo sorry gan. Mo sorry gan that I said that.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́.
Olórí, ẹ hold on o. Aunty mi, ẹ kálẹ́ mà. Aunty mi, you spent so much money on Igboho's lawyer and you didn't ask me for any account.
Ẹ káalẹ́.
Omogboro Boriwo did not put a penny in there and is asking me for account. The initial money you gave me for Igboho's lawyer was £500. I came back to you, I said, "I don't want £500, I want £1,000." And that's what happened.
Hello, sir. Mi gbọ́ yín mọ́.
Okay, hold on. Èèyàn kan ti pè ní. The initial money you gave me was £500. Níjọ́ tá nǹkan the first money tá a fẹ́ fún lọ́ọ̀yà Igboho. And I came back to you nítorí pé àwa mẹ́rin la gbọ́dọ̀ wá owó yẹn dẹ̀ mo ní mi fẹ́ 500. I want £1,000. And that's what happens.
Ẹ má worry nípa.
Wait, wait. One day, you gave me money for my own personal upkeeping because I wanted to do something. And later on, you were angry that I've spent that money on Yoruba Nation.
Yeah, inú bí mi o.
You understand? The money you gave me personally for my own thing, and I spent it on Yoruba Nation. You remember?
Bẹ́ẹ̀ni, sir. Inú bí mi.
So, why will people be now saying Okowoje, Okowoje? Go ahead, man.
Kẹjẹ kan àwọn tó hàn ní kankan ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo ṣẹ̀ṣẹ̀ ti Nàìjíríà dé, mo rí nǹkan táwọn èèyàn kó ju Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
People are suffering back home. Àwọn tó ọ̀bá ní nǹkan kan ṣe, ẹ jẹ́ ká fi wọ́n, àwọn tó ọ̀bá ti lè búra, èmi gan ready láti búra àwọn. Ẹni tí ò bá ti lè búra kọ́ lọ wábì kan jókòó síta. Ẹni tí ò bá ti níbì kan lọ, kán jẹ́ ká àwọn tá à ń lọ bì kan jẹ́ ká mọ tá à ń lọ. Ẹni tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sí kò ní máa ṣe owó ìranù tó ń ṣe. Ẹjọ́ ti pọ̀ jù, kọ́tà ní kàn ṣe wọn ò ṣe. Eléyìí ṣe tọ̀hún, eléyìí ṣe tọ̀hún náà ń bá kiri. Owó wo náà dá? Àwọn tó ní dá sí tí wọ́n máa pariwo. Àwọn tó dáwó kò sọ̀rọ̀, àwọn tí ò dá nǹkan kan náà máa pariwo. Kí ló dé gan ni? Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká máa báṣẹ́ wa lọ, ẹ jẹ́ ká focus. Bọ́lá ṣe máa gbàdúrà wa tá máa kúrò lóko ẹrú tá a wà.
Ẹ ṣe ma.
Ṣé láwọn side track yà ní ìdí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti fún bàbá òṣèlú ní chance lẹ́nu. Wọ́n dẹ̀ ti prove, wọ́n jẹ́ káwọn ibi táwọn wà. So that's okay. Ẹ jẹ́ ká máa báṣẹ́ wa lọ sà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, sir.
God bless you, ma.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Olúwa ṣe ma.
Ọwọ́ yín á máa lò.
Àmín lórúkọ Jésù ma.
Ẹ tó bá ní kẹ́ ṣubú, òun náà á ṣubú.
Àmín ní orúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dà sà.
Bye bye. Ìyá mi láti Brixton, ẹgbọ́n sókè. Ìyá mi Odùwà. Olórí.
Hello.
Ẹ kálẹ́ mà.
Daddy wa, ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ ìlú o.
Yes, ma. Yes, ma.
Àṣé bàbá òsè ní òtí ẹ̀ lé bàbá jápa. Ó ga ọ̀dàlẹ̀ balẹ̀ kú ló bá tán.
Gbogbo ẹnu tán lélẹ́lẹ́, ẹ jọ, gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ disturb ara wa. Ẹ dissolve gbogbo Yorùbá media whatever.
Yeah, another one is coming up tomorrow.
Pátápátá. Wọ́n dissolve everybody, dissolvable. Ká ìṣẹ̀ṣẹ̀ regroup ara yín. Àwọn tó bá dẹ̀ máa regroup kan ṣe, wọ́n ṣe kinní fún wọn.
Ìbúra.
Náà bá ti lè ṣe kí kálukú kan get lost. Ẹ wo nǹkan tí ọmọborí tó ṣe lánàá. Ṣó tán? Àfìgbà tẹ́ ti bàbá yín pa ní bàbá yín bá lulẹ̀. Bàbá jápa. Ẹ wo gbogbo question tẹ́ ń bí wọn, kán dáhùn question straight. Wọ́n pẹ́ kọ̀rọ̀, wọ́n pẹ́ kọ̀rọ̀, bó ṣe ń bú àwọn èèyàn ni wọ́n ń ṣépè indirectly. Tó bá dé ìyá wọn lọ́mọdé kan rágbàfín. Do you know my age? Ṣe rí pé nínú ọ̀rọ̀ wọn, ṣe rí pé wọ́n ń dárúkọ gbogbo àwọn kákọ́ọ̀sì wọn? Àwọn kákọ́ọ̀sì wọn nìyẹn o. Fáṣákí, ṣe rí pé wọ́n dárúkọ ẹ̀ lálẹ́ yìí náà? Tó bá dé ìyá, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, tẹ́ ń gbàdúrà lábẹ́ Fáṣákí, ẹ kàn ń waste energy yín ni. Onídùúrà yín ò lọ anywhere. Gbogbo ẹnu mo fi sọ. Àdúrà yín ò anywhere. These people, they are working for politicians. Ọlọ́run dẹ̀ máa fi gbogbo yín hàn. Iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, kò sẹ́ni tó lè dá dúró àfẹ́ni tó bá máa fẹ̀mí ẹ̀ dí. Bẹ́ẹ̀ni, àfẹ́ni tó bá máa fẹ̀mí ẹ̀ dí. Ẹ wo gbogbo àwọn ọmọ yẹn lẹ́nìí ní nǹkan tó ń ṣe fún wọn nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ni ma.
Kíyàn máa wé láìfẹ́ báyẹn? Ẹ̀yin kan wà níbi tẹ́ ẹ ti ní iná, tẹ́ ẹ lè róúnjẹ jẹ three square meal, àfi tó bá pọ̀ fẹ́ jẹ́. Ẹ wá ẹ fẹ́ máa fàyè wa, ẹ fẹ́ máa fi play game.
Bẹ́ẹ̀ni ma.
Owó tẹ́ ẹ bá ti gbà lọ́wọ́ olóṣèlú, ẹ lọ dá padà fún wọn. Yorùbá Nation ṣe bí tẹ́ ẹ ti lè rí iṣẹ́ yẹn ṣe. Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹlẹ́dàá wa kọ̀, ìṣẹ̀dá wa kọ̀, á jìyà mọ́.
Àmín.
Á jìyà mọ́. Enough is enough. Ẹ ṣe Kó dára.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣe kó dára o.
Ẹni ayé kan, ẹ ṣé, ẹ ṣé mà. God bless you ma. Ẹ jẹ́ fi yín lẹ̀kẹ́.
Padà wá ní gba ẹ̀bẹ̀ yín mọ́. Ẹ má jẹ́ kó padà wá o. Torí ní ìsìtẹ́ bá ti gbá àwọn kan wá, wọn láwọn fẹ́ wá ṣe. It's not. Ibi tá a máa ti mọ̀ pé ọmọ Yorùbá gidi nìyẹn. Kì í ṣe pé wọ́n wá ní ẹ̀yìn ìsìn mo fẹ́ búra. No, àkókò yín ti kọjá, bàbá. Abájọ tẹ́ fi ní kọ́ lọ bá yín wáṣọ Yorùbá Nation kan fi sí yín. Ẹ aṣọ UK tẹ́ wà ní wọ́n máa fi sí yín, bàbá. Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you.
It is well.
Mọ́mì mi láti Amẹ́ríkà, ẹ gbóhùn sókè mà. Mọ́mì láti Amẹ́ríkà, mọ́mì Libra. Hello ma. Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ ìyá mi.
Orúkọ mi jẹ́ Ìbíjọkẹ́ ìyàwó Adéjùmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, àwa wà lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni.
Holy Spirit wà lẹ́yìn yín. Ẹ̀yin lẹ́ ń mí kan. Ẹ̀yin lẹ́ ń mí kan. Ẹ̀yin tó ẹ pé mi ti ẹ̀ rí rí àìmọye aláìsàn tí máa ní kán lọ bá yín. Ẹ ti pè mí so many times pé báwo la ṣe ń ṣe eléyìí bá mi ò kì í dáhùn ṣẹ́ mọ̀. Mi ò tí ẹ wò, mi ò ń gbọ́ program. Àwọn mọ̀lẹ́kà wà lẹ́yìn yín o. Kò sí tán lè fi yín ṣe. Ṣé mo pé first time tí máa pè yín leléyìí? Kò sí tán ẹ máa ṣiṣẹ́ yín lọ.
Yes ma. Ẹ ṣé ma.
Tànà ẹ̀wọ̀n.
Ọlọ́run á gbà fún wa mà.
Tó yẹ pé pépà lásán. Yànnẹ Fáṣákí, Ọlọ́run ti arrest ẹ, ẹ tó bá mú kó lọ sọ fún. Ẹ fọkàn yín balẹ̀, ẹ máa báṣẹ yín lọ.
Ẹ ṣé ma.
Ẹ tó bá ti lóun ò lè búra.
Bẹ́ẹ̀ni ma.
Ah, ah. Amẹ́ríkà gan ń búra. Ẹ fọkàn yín balẹ̀ náà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ń ṣe nítorí ọmọ Yorùbá. Kọ́bọ̀ tí ò da kò wà pò yín, ẹ tún ṣe fún Yorùbá ni. Ẹ fi bẹ̀ yẹn lẹ̀, wọ́n ń jowú ni.
Ẹ ṣé ma.
Wọ́n lè bá yín.
Mo dúpẹ́ mà.
Ọlọ́run ló yàn yín síbẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi.
Alágbára ẹ̀mí mú wà lẹ́yìn yín. Ẹ fi bẹ̀ yẹn sílẹ̀.
Yes, ma. Somebody just sent me a message. I was on Heritage tonight telling him to stop this stupid Ibura that is trying to force on people to be doing on social media. And he called me an idiot. I don't give a fuck. Is where I now asking for head of.
Ẹ jẹ́ ká pè yín ní idiot, ó fi dáa náà.
I are now asking for the head of Chief Mrs. Onitiri Abiola. Look at this idiot. Another one.
Who is calling for the head of Onitiri? Who is asking for the head of Koiki? Who is asking for the head of Janet Fashakin and others? So is this what we are turning the agitation into? Very soon they will be asking 60 million Yoruba population to come and be doing Ibura on social media. No wonder other tribes are calling our agitation a joke. This is becoming ridiculous. Someone send me that. Please, auntie, don't send me that kind of nonsense anymore. I know you're not fighting me, but this is something that we need to do to go on. Saudi Arabia, how náà ṣe búra? Ṣé wọ́n máa ń fi Bible búra ní Saudi Arabia ni? Àbí nígbà tí queen fẹ́ àti king fẹ́ búra bíbáyìí, ṣó fi Quran búra ni? Right? Wọ́n ṣe lọ gbé Ògún àbí Ṣàngó wá kán wá fi búra ní England, àbí kán lọ fi Bible kán lọ fi búra ní Saudi Arabia? You guys need to wake up. Did King Charles, did he not búra online? Did everybody doesn't everybody watch the thing online? So I don't know why you're talking shit. You're chatting nonsense from your bum bum. Whoever sent that message to you, mommy, I thank you very much. Two, ẹ káalẹ́ bàbá àbí ìyá.
Yes, sir.
Ẹ káalẹ́ o.
Yes, sir.
Yeah.
Ẹ fi sà ṣe rí wọn ní òótọ́, ní òótọ́ ó ti fojú hàn lálẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Nítorí pé kí ni sà, nítorí pé kí ni ẹ ṣe kí ni pẹ̀lú inú kan, Ọlọ́run á dẹ̀ tó mọ́ máa wà pẹ̀lú yín.
Àmín lórúkọ Jésù. Àmín.
Tọmọtọmọ.
Àmín.
Iléeṣẹ́ yóò ní kò ní wó lulẹ̀.
Àmín.
Tó bá ń pèlè Yorùbá Nation, ẹ máa pẹ̀lú àwọn tó máa débẹ̀ láyọ̀ àti lálàáfíà pẹ̀lú fọkànbalẹ̀.
Àmín.
Ẹ máa kéré oko délé lágbára Èdùmàrè.
Àmín.
Ṣe rí kínní ni pé èmi ti sọ kínní kan, ọ̀rọ̀ ìkan máa ń béèrè pé ọkọ̀ Noah ta wà nù ẹ̀, Ọlọ́run ìjó forí ṣọpọ́n.
Àmín, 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 àmín.
Nítorí kí ni bàbá Akíntóyè tó pọ̀ lẹ́yìn captain tọkọ̀ ìbá gúnlẹ̀ sébùté ayọ̀, orúkọ wọn á dá sí i.
Yeah, that's true.
Àwọn tó associate ara wọn mọ́ ojú tí wọ́n ní Yorùbá ní ẹwọ́ ẹnu lẹ̀ kẹwọ́ ẹnu ọkọ́. Àwọn tó associate ara wọn mọ́ wọ́n ti ń rí sìn. Wọ́n dẹ̀ máa ń bá gbà kí wọ́n àlọ́ ìtàkùrẹ́ ọmọ tuntun wọ́ ilé ìkọ́jú kọjá wọ́n ti ń kán. The first program tí mo wò tí bàbá yìí tẹpọ̀ wọlé ìjọ sí, mo mọ̀ pé that program was on no, on Wednesday. Ẹgbẹ́ yòó ní tìrí wá Thursday. Ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ béèrè lọ́wọ́ yín jẹ́ pé ta ni ìjọ ni yòó ní tìrí ń bọ̀ ẹ̀ ló ń bọ̀ following day, nítorí wọ́n dá question kan, wọ́n wá ní pé àwọn kìíní ẹ̀dẹ̀ sọ pé ọ̀rọ̀ iṣẹ́ lè béèrè lọ́wọ́ yòó ní tìrí, wọ́n dẹ̀ láwọn á béèrè lọ́wọ́ yòó ní tìrí. Iṣẹ́ kí bàbá òṣèré wá lọ́jọ́ yẹn nítorí tẹgbẹ́ àbò ní tìrí wá yòó ní tìrí wá, wọ́n lọ pé ọ̀nà make emergency ẹ̀hún media kìíní kan tọ́bẹ̀ àbẹ̀ bàbá kìíní wa ọ̀hún dẹ̀ máa wò pé iṣẹ́ rọ́tẹ̀ ṣọ́ọ̀ṣì rọ́tẹ̀ tí bàbá yìí create ń sìn. Bàbá yìí náà ló lọ sọ fún àwọn media yòókù ìgbé kọ́ cancel òmìnira Yorùbá, pé kọ́ má sanwó sórí òmìnira Yorùbá mọ́. Bàbá yìí ló cancel, ló lọ pa media yòókù pé kọ́ má gbé òmìnira Yorùbá sórí platform wọn. Ẹ̀tanú mo ní bàbá yìí máa búra lálẹ́ ìbá ní ìbúra tẹ bú yìí, ògún ò ní gbé èèyàn, àwọn alálẹ̀ máa fẹ̀ jẹ́ yín wẹ̀. Ọlọ́dẹ ìjọba kò búra nítorí màá fi òmìnira Yorùbá yẹn, màá ní bàbá ẹ dáhùn question ẹ dápẹ́ yìí, ta ló ní káwọn media yòókù kọ́ bá gbòmìnira Yorùbá wá mọ́, tẹ́gbẹ́ Kóìkí àti Ìjìnlẹ̀ nìkan ló ń pè wá. This is the architect of the problem. Òun nìkan dẹ̀ kọ́, ó láwọn members wọ́n láwọn, kì í ṣe òun nìkan, àwọn ló wọ ọkọ̀ Yorùbá Nation sẹ́yìn. So we need to address this. A máa bá bàbá Akíntóyè wí, a dẹ̀ máa bá bàbá Adédìran wí. They should tell us those who are they want beside them. Wọ́n gbọ́dọ̀ wo program lálẹ́ yìí. Wọ́n lè gbọ́ disassociate themselves from this man. Tí bàbá Akíntóyè ti bá pè ní five and six òun Yorùbá, Yorùbá people, Yorùbá Nation, àwa Yorùbá ajú bàbá Akíntóyè lọ, ajú bàbá ajùlànà lọ. Tí bàbá Akíntóyè di associate, tó bá ṣe ò lè jẹ associate wọn, kọ́ lọ́rọ́ kúnlé. Tí bàbá Akíntóyè bá láwọn ò lè ṣe without Ọ̀túnba Òsénì, kọ́ lọ́rọ́ kúnlé. We are saying this open heart. Kọ́ lọ́rọ́ kúnlé. We don't want anything to do with Baba Oseni again and his associate. Nítorí ọkọ̀ jọjọrọ lọ́wọ́, Baba Akintoye need to come back into this program. We need to ask him a question. Where are we going? Which way Nigeria? Which way Yoruba land? Which way to go? We need to ask this man, where are you taking us to? If you cannot associate yourself from where Baba Otunba Oseni, Yoruba people will ask you to go and sit down somewhere. Somebody else will carry the baton from where you stop. This is what we are going to tell Baba Akintoye. We don't want all this mess around us.
Orí ta wá, orí ta wá, a fẹ́ lọ́lé, a fẹ́ lọ jókòó lé. We are tired of all this nonsense. They should not be using us to be playing draft. Wọ́n lè máa fi àtà draft. Orí ta wá, we are tired. Àwọn àní àwọn àdúrà ìjẹun kánú lù yìí.
Ẹ ṣé mo Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn èèyàn tá a bọ́ lé pọ̀.
Someone, I'm going to let you go, sir. Someone just sent me a message who is a dear sister to me, but I'm angry with her because she said, "Mr. Ade Thomas, is the Ibura thing you are enjoying, you are enjoying doing on your live show, is it a directive from God Almighty Father who created heaven and earth and also own our life concerning Yoruba Nation, or is it your own opinion, idea? Because it's getting very messy and ridiculous in this struggle and agitation for Yoruba Nation." Let me tell you what happened. I'll tell you a little bit of the story. Níjọ́ tí mo bá Baba Akintoye sọ̀rọ̀, some people call Baba Akintoye, Fatai Ogunribido, Gani Alagbala, and some few other people. They called Baba Akintoye. I was asking Baba Akintoye, "Did he force you?" How can I force Baba? These people don't think. They don't think. They don't know what they're doing. I didn't call Baba Oseni today. Baba Oseni called me today and said he's been expecting my call. And I said, "Well, I'm supposed to call you. I've been very busy." And we discussed about this Ibura. And he's supposed to go ahead. And if you're clean, what's the big deal? You go to court, you do affidavit, you sign. Ilẹ̀ Yorùbá là ń jà fún, kì í ṣe ilẹ̀ England. Tá a máa fi Bíbélì ṣe. Bíbélì is good o. I'm not saying Bíbélì is not good. Bíbélì is very good. And don't get me wrong. Bíbélì is okay. Don't get me wrong. Quran is fantastic. Don't get me wrong. Why táwọn English tí wọ́n ṣe máa fi Quran búra? Why? Why táwọn Saudi Arabia tí wọ́n ṣe máa fi Bible búra? Why? Why do we have to use another person's things láti búra? Why tá a lo nǹkan ara wa gangan láti búra? Ká mọ ibi tá à ń lọ, ká mọ ibi tá a ti ń bọ̀. Bàbá mi, ẹ má bínú pé mo keep you waiting. Ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì. Gbàwò, ẹ gbóhùn sókè sà. Bàbá.
Ok, láti kọ̀ fẹ́ kọ́ mi ọ̀tá yìí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Ọpọlọ yín ò ní jọba o.
Àmín.
Ẹ rí nǹkan tẹ́ ṣe yìí, ẹ mọ bínú wa ṣe dùn. Ẹ rí kọ́là tó kọ́kọ́ sọ̀rọ̀ tán, márùn ọkùnrin yẹn tó kọ́kọ́ sọ̀rọ̀ tán sí kẹ́tọ́ pé wọlé. Wàláì, fún àì support pẹ̀lú ẹ̀. Ẹ rí nǹkan tá à ń ṣe yìí, olú máa fi ojú ibi tá à ń lọ mọ̀. Ẹ ṣáà force bàbá Adéníran, Professor Adéníran, ẹ force bàbá wa náà Alànà. Ẹni tó bá ti mọ̀ pé òun ò lè lọ pẹ̀lú nǹkan tí ẹ gbé kalẹ̀ yìí, ẹ jẹ́ ká tètè mọ̀, because ẹ bá watch program bàbá Ṣokotí nígbà tí bàbá Ifátómilọ́lá tó gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀, ó sọ pé wọ́n ti jẹun páwọn olóṣèlú ti da àwọn èèyàn sáàrin wa pé bọ̀ ká ṣe sùúrù ṣe. At least nǹkan tó rárá ń fún wa yìí sìn, ó ti ń jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹni tó bá mọ̀ fún wa pẹ̀lú wọn, at least a ti mọ ibi tí ọ̀rọ̀ dé báyìí in terms of anything. Àwọn bàbá wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní pé a question, a máa question àwọn bàbá wa ní pé a fẹ́ mọ ibi tá à ń lọ o. Ẹni tó lè búra wọn kọ́ àpọ̀sí àwọn bàbá wa náà táwọn náà fi búra. Ẹni tó bá lè búra, ká fi lè mọ̀ pé òkè ẹni a gbọ́dọ̀ máa ṣọ́ àwọn èèyàn tá à ń gbọ́dọ̀ tá à ń sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí màmá Onítìrí ti sọ pé ẹni tí ò rán òun iṣẹ́ kò lè máa béèrè lọ́wọ́ wọn pé níbo làwọn bá dé. Ojú ẹ̀ lè ẹ̀kọ́ tí ń fojú mú mu wọ̀n báyìí o, a dẹ̀ ti rí a ní àwa ọmọ Yorùbá tá a wà ń ta, orí ń ta wa gẹ́gẹ́ bí àṣà bọ̀bọ̀ yẹn, orí ń ta gbogbo wa. Ó wù wá ká máa lọlé, ká máa bọ̀, ká máa wò lọlé, kò sí pé kẹ́rù máa bà wá pé a fẹ́ lọlé. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, Ọlọ́run á máa gbà fún yín, Ọlọ́run tó ń gbà fún yín kò ní padà lẹ́yìn yín o.
Àmín. Okay, thank you very much, sir. I really appreciate you, sir. Mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, ojú ò ní tì yín. Thank you. Ẹ káalẹ́ o, ìyá mi àbí bàbá mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi, ẹ káalẹ́. 713.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, ìyá mi.
Ẹ wò ó, Ọlọ́run tó gbé yín kalẹ̀ á ró yín lágbára. Agbára táyé ò lè dojúkọ, agbára tí agbára òkùnkùn lè dojúkọ, Ọlọ́run á ró yín.
Àmín.
Tẹ́ ẹ bá wo Jésù Kristi Olúwa tí ó wá fúnra ẹ̀, Gbogbo wọn ló mọ̀ pé òtítọ́ ló gbé dání. Ṣé kò dín àtakò? Ó ní tí wọn bá takò yín lérí ohun tẹ́ ẹ gbé kalẹ̀ yìí gan-an, kò dáa nìyẹn. Ṣé ẹ rátakò yìí, òun ló fi hàn pé it is the truth, it is the way, it is the right thing. Ọlọ́run á tì yín lẹ́yìn, ojú òní tì yín.
Àmín mà.
Gbogbo àwọn ọ̀dàlẹ̀ pátá, gbogbo àwọn ọ̀dàlẹ̀ pátá nílẹ̀ máa lanu tó máa gbé mi pátápátá lórúkọ Jésù. Ẹ ṣé gan-an.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi.
Lọ́wọ́ yín sà.
Thank you very much. Bye bye, ma.
God bless you.
Thank you, ma.
God bless
Bye bye. Okay, guys, I want to do something quickly. Don't please. Okay, let me answer this call, and I want to play a VN that someone sent to me. Ẹ káalẹ́, ìyá mi. Ẹ bàbá mi. Ẹ káalẹ́ o. Láti Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà, bàbá.
Yes, sir.
Ẹ ṣeun kan sọ ẹ̀rẹ̀ fúnṣẹ́ náà. Mi kàn fẹ́ kàn sí last time tí mo pè yín gbà yẹn mọ̀ pé before kẹ́yìn tó búra, èmi challenge yín gbà yẹn gbà tẹ̀ ṣe ti bàbá professor àti bàbá Adéníran. And I thank God pé ẹ wá ṣe ń gbà yẹn, dẹ̀ promise ń gbà yẹn pé ẹ máa gbé bàbá tó máa ṣe tìyín yẹn wá, ẹ dẹ̀ búra yẹn. So nǹkan tẹ̀mí kàn fẹ́ mọ̀ yẹn pé ẹni tọ́lọ́run bá ti pè é sìn, kò sígbà tí ò ní lọ́ta. So ẹ ní wo ariwo táwọn èèyàn pa pé gbogbo nǹkan tẹ́ ń ṣe pé bóyá rubbish ní nǹkan kan ni, because ẹ ti mọ, because àìmọye àwọn ọ̀tá tó ti máa dìde lórí yín bá ṣe ń dìde lórí màmá Onítìrí ń sìn, because a dẹ̀ ti mọ̀ pé ẹni táwọn èèyàn bá ti ń dojú kan sí, a ti mọ̀ pé lára ẹ táwọn Ọlọ́run yàn fún wa nìyẹn. Ṣé ẹ mọ̀ pé last time tí mo sọ ńgbà tẹ ẹ sọ nípa bàbá Òsèní yẹn, ẹ lọ rí kó tẹ kọsẹ̀, èmi fẹ́ yẹ kẹ́ lọ repeat ẹ̀kọ́, èmi fẹ́ kẹ́ lọ láì kẹ́ play video yẹn náà, ok, program tẹ ṣe ń gbà yẹn. Mo promise ńgbà yẹn pé bàbá Òsèní ò lè ever búra.
You said so.
Ẹ dẹ̀ sọ ńgbà yẹn pé ẹ ní pé àánú nínú pé ẹ máa try wọn pé dẹ̀ pé pọ́n ọmọ wa.
Because we have to give everybody benefit of doubt.
Bàbá Òsèní máa búra. No, ẹ jẹ́ ká sọ̀tọ̀ fún wa sà. Bàbá Òsèní máa búra. Láti pé Bible wọ Kúránì, bàbá Òsèní máa búra confirm. Because bàbá Òsèní ti mọ̀ pé nǹkan tẹ́ gbé jáde ilé ò kì í ṣe pé nǹkan tó máa ṣe, ilé ò kì í waste time.
No. Hold on one second. Hold on one second. Uncle Rashid Owolabi, I can never be the second Igboho. I can never. I am not qualified to even clean his shoes. Because nǹkan tí bàbá yẹn ní, èmi ò ní, mi lè defend ara mi. Ṣùgbọ́n bàbá ní Ọlọ́run ló pe bàbá. Àwa kàn jẹ́ follower àwọn ọ̀gá náà jẹ́ sí wa, ọmọọṣẹ́ la jẹ́ sí wọn. So please, I don't want anybody to compare me. Can you take that message back, please?
No.
Can you delete it, please?
I agree with you.
Hold on one second. Hold on one second.
I agree with you.
The person that wrote that message should please delete it, please. Please delete that message, please. Okay. Thank you. I continue, sir.
Yes, sir. Because ẹ má tiẹ̀ kọ́ ẹ ní listen gbogbo ẹ fún wa àti message àti gbogbo ẹ ní, because ẹ ti máa kojú àwọn èèyàn gan o. Because wọ́n mọ̀ pé nǹkan tó ẹ gbé lọ́wọ́ pé confirm lélẹ́yìí. And lélẹ́yìí, because nǹkan tó ẹ gbé jáde ń sìn, àìmọye àwọn tó máa withdraw tó wọn nílé wá. So and again, ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kéèyàn kan pé kẹ́ invite èèyàn kan ẹni, because ẹni tó kàn yín bá ti lè lẹ́ máa invite ló máa wá ti búra yẹn, because táwọn ìbá ní pé kẹ́ ìgbélé wa, ọmọ dà pé à ó dà gómìnà, ó dà kan tí ń ṣe, ó dà kan tí ń nìyẹn. No, ẹ tó kàn yín bá ti lè choose ní sà.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn sà, ẹ má bínú, níwájú Ọlọ́run àtẹ̀yàn, I supposed to call my money three today, but I was so busy today, I couldn't call her. I supposed to call her today, but I was so busy. And if you're busy, what do you do? You can't kill me. Tí bá mama ẹ sọ̀rọ̀ in the last 3 weeks, níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi tí bá wọn sọ̀rọ̀. So what is the big deal? Bàbá Òsèlè gangan fún wọn fúnra wọn, nítorí pé wọ́n pè mí léni ni. Ká ní wọ́n pè mí ni, I wouldn't have spoken to him today. He wouldn't have been here today. You understand? And Baba Oseni has a right to challenge me. He can challenge me. Has he not been to Tinubu's house before? I can give him dates. In London here. I know. Mo lè kà wọ́n bí newspaper. Has he not been there before? He told me personally. I didn't say it out before, but I'm saying it out today. Wípé Adé, o ti gbé Yorùbá Nation sórí jù o, bó ṣe ń ṣe yìí, ò ní pawó o. Ṣáwọn ló bẹ́ẹ̀ ṣe station ẹni, báwọn ló bẹ́ẹ̀ ṣe platform ẹ̀. That's what Baba Oseni told me himself.
Ìgbà yẹn ó yẹ kán bẹ̀rẹ̀ weekly program lọ́dọ̀ mi, àdẹ̀ṣe àjọṣe yọ kan. Wọ́n dẹ̀ ṣe sọ kí nìyẹn báyìí, mo yà sá fún wọn pé ẹ́ Ọlọ́run má jẹ́ àrí náà kànga. Wọ́n pè mí tí mi ìyá gbé fóònù wọn mọ́. Right, kán tó lọ bẹ̀rẹ̀ ń bò mí. And I'm fine with it. I'm not looking for people that will stain me. I'm not looking for things that will spoil my father's name. Orúkọ bàbá tèmi mi ò fẹ́ bàjẹ́. Ọmọbìnrin wọn sọ pé ṣé bàbá mi is older than Baba Akintoye. Let me tell you, the idiot. Baba is older, but older kọ́ là ń sọ. Baba Akintoye is doing a fantastic job. But the people around the man is confusing the man. One take advantage because the man is elderly man. Baba Akintoye has a pure heart. He has a clean heart. As far as I know. Gbogbo conversation mi àti Ọ̀túnba lẹ́nu, I don't care. I don't give a monkey if he recorded it. No problem. I will not lie. What I said, I can say it again. I don't lie. Kò sẹ́ni máa nà mí. Ẹni tí náà bá dùn, kó forí dólẹ̀. Ẹni tí bá jẹ lówó, kó wá fún mi. Nàìjíríà gan jẹ owó. Ẹni tó bá ní mo fàdíyà, kó gbé mi lọ sí court. Ẹni tó bá ní mo léyàwó òun, kó lọ pẹ̀jọ́. Àbí? But let's be fair to ourselves. We've passed that stage where we have to manage things. We cannot manage things anymore. We can't manage things anymore. I'm going to let you go, sir. Mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúró tí ojú òní tì yín. +33, you are on the show. +33. Ẹgbọ́n sókè, sir. Ọmọ. 99.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, bàbá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, sir.
Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣe o.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run gbàdúrà yín, àdúrà yóò tó ọmọ gbà sí.
Àmín. Àmín.
Ọ̀nà òní dí mọ́ yín lágbára Ọlọ́run.
Àmín.
Ah! Nǹkan ńlá lẹ gbé kalẹ̀. Ṣé ẹ mọ̀ yí pé máa yẹn tó bá ṣe pé Báìbù lẹ gbé kalẹ̀ lálẹ́ yìí tàbí Kùránì pé kẹni kò lù pẹ́bẹ́, á lù lẹ́sẹ̀kẹsẹ̀ lá lù pẹ́bẹ́. Àní òun náà ó ti búra nìyẹn. Ṣùgbọ́n òun náà ti mọ̀, ògùn lákẹ́ ayé ọ̀sùn mọ́lẹ̀. Òun náà mọ̀ pẹ̀lú bá ṣe pé Kùránì tàbí Báìbù lẹ gbé kalẹ̀ kíkọ́ lù pẹ́bẹ́, wọ́n á máa lù pẹ́bẹ́, wọ́n á máa lọ ni. Òun náà ti mọ̀.
Ẹ jẹ́ kí n ẹ hold on, ẹ hold on, ẹ hold on one minute. Auntie, I don't want you to send me this message again. Otherwise, I'm going to block you. I love you so much. But if you keep sending me this nonsense message, you're disturbing my life, right? According to God's divine word, prophecy and revelations, Nigeria is going to break up. And surely Yoruba nation is going to stay forever and ever. And there is no doubt about it. This is the word of God. It's only His will that will be done. And it's not your own or anyone's opinion, view, wisdom, idea. Please challenging the power and the authority of God. Òtítọ́ àti òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. You must be a poo-poo. Auntie, I'm sorry, I told you to stop typing this. Otherwise, I'm gonna go wrong with you. You must be a poo-poo. Because if you're not a poo-poo, right, why did they put blood on the lintel of the door in Egypt? You need to understand this. Auntie, please don't make me block you. Please, I'm begging you. In the name of God. I don't block people, but please don't make me block you. Because there's no point. Yeah, you need to wise up. Don't deceive yourself. I told you, if you don't know the Bible, tell me you don't know the Bible. I told you that, number one, the Old Testament is how you live your life in this world. The New Testament is how you live your life when you get to heaven. If you don't know, you don't know. And I don't think you know. You go to spiritual church. Uncle, I'm going to let you go so that I can answer this call. I want to go through so many calls as possible tonight. Please. Share my sir.
Hello, sir.
Hello, sir. I'm going to let you go, sir.
Wọ́n ti dé ojú point àti dé the right place, the right kini la gbé dání yìí.
Then.
Now tó bá ṣe pé Kùránì lẹni kó wá fi búra, yóò ṣe á lù pẹ́bẹ́ á lọ ni. Bó bá dẹ̀ ṣe pé Báìbù ni, á lù pẹ́bẹ́ á lọ ni. Torí pé nǹkan tó fi ń tàn wá jẹ́ nìyẹn. A dẹ̀ ṣe mọ́, a gbà mọ́. Ẹni tí ò bá ti lè búra, kó búra bó ṣe ní kó gbé bí a ṣe gbé kalẹ̀. Tí ò bá ti lè búra, ẹ gbàgbé ẹ̀, èèyàn burúkú ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ẹ ṣé, Ọlọ́run á dúró tì yín, ojú ò ní tì yín. Thank you very much, sir. God bless you, sir. Thank you. So I don't understand this. Please don't call for some few minutes. Let me just play this voice note.
That they sent me last week. Please don't call for some time. Please don't call for some time. Please don't call for some time. Don't call for some time. I'm begging you in the name of God. Okay. Auntie, Auntie, I keep telling you, you must be a foolish woman. If you really care for humanity and being sincere about your contribution to liberate people that are being killed and facing hardship every day in Location 9, stop being rude. I'm not rude because you're not thinking with your head. You're thinking with your feet. That is what happened. I'm begging you. There's no Omoluabi when it comes to freedom. When it comes to your freedom, there's no amount of Omoluabi you do with kidnapper that you will survive. They will kill you. So forget Omoluabi. Freedom is not given. You demand it. And Omoluabi does not demand things. Let me tell you the truth. You don't know, you don't know. I pray that tonight God will touch your heart. You will see the light, and the truth will set you free. Right? I don't want to block you because you're my friend. But please don't let us do this again. If you want us to do this, let me and you do it privately. I'm begging you. But you're not big. You don't have any spirit in you. You have stupidity in your life. That's it. I've just blocked you because you are full of shit. Okay, let's go back to where we are. Yeah, she must be a fool. Okay, let's answer this call from America, the Big Apple. Uncle Fatai, I'm going to call you back in a minute, yeah? Let me put this one to speaker. Oh, Mama is gone. Okay. Okay, you're lucky. You're back. Okay, ẹ káalẹ́ o, bọ̀dá mi. Ẹ káalẹ́ sà. How are you? Gbogbo ilé ńkọ́? Hello, gbogbo ilé ńkọ́?
Ẹ kú ètò.
Yes.
Heritage.
Hello, mo gbọ́ yín. Let me, Uncle, Just hold on there.
Hello.
Let me appreciate Mom. Mommy, I want to say hello to you, ma. I really appreciate you, ma. I really appreciate you. Mommy Ogabi, I want to appreciate you. God bless you, ma. Oh, yeah, gbóhùn sókè, Uncle, Uncle, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ ti wà pẹ̀lú mi. Ẹ ti wà pẹ̀lú mi, ma, sir. Ẹ máa gbọ́ lọ́dọ̀ mi bí báyìí. Ẹ máa gbọ́ lọ́dọ̀ mi bí báyìí, sir.
Báwo náà ń sọ?
Okay, let's go to this one. Hello, ẹ kálẹ́ o.
Hello, Heritage.
Ẹ kálẹ́, sir.
Ẹ kálẹ́.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Tí òògùn ẹni bá jáde lójú àfihàn dárí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ purpose of wá sí orí kíní fún wọn. Ẹ tún sọ fún wọn ní last minute pé lórí tẹ̀lé ìgbé alẹ́ ṣe wá. Wọ́n lè láwọn ò ṣe. Ó mean there is something fishy. So there is no point láti continue program pẹ̀lú wọn. Purpose of fi wá, wọ́n ti jeopardize ẹ̀. So ó mean pé wọn wà trustworthy. Tó bá yẹ káwọn tó rí gbogbo àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó ń gbọ́ wọn tó ń sọ yẹn, wọ́n ń búra. Ọlọ́run á gbà fún wa.
Àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, sir. I'm gonna let you go, sir. Thank you very much, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín, sir. Guys, I want to appreciate every one of you for what you're doing. I want to thank you. Okay, let's answer this, mommy. Hello, sir. Hello, ma.
Hello.
Ẹ kálẹ́, ma.
Hello.
Ẹ kálẹ́, baba.
Ẹ kálẹ́.
Yes, sir.
Yeah, Mr. Adigun, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ sókè, sir.
Mi ò ní nọ́mbà yín eléyìí gan-an náà. Ẹnìkan ni mo ṣẹ̀ṣẹ̀ pé ní ẹ máa máa gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kó fún mi ní nọ́mbà yìí.
Bẹ́ẹ̀ni, sir.
Mo bá yín lérí ètò ni mo lè understand díẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Káwọn èèyàn dẹ̀ máa gbọ́ mi. Ṣé ẹ rí ẹni tẹ́ ní kí wọ́n wá búra yẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Èmi búra rí.
Mo búra gidi rí. Ẹni tó bímọ fún mi, tó ràn mí lọ́ngbà tí ò sí nǹkan kan fẹ́mi àti ìyá mi. Mo dẹ̀ ń lọ sí Amẹ́ríkà, obìnrin dẹ̀ ló ń gbé mi lọ. Tó jóyìnbó ló fẹ́ mi wá tí mo gbé green card. Ó dẹ̀ ní kí n ṣe búra fóun wípé mi ò ní fi òun sílẹ̀. Sẹ́yìn kí mo ní mi ò sọ pé mi ò ní fẹ́ yàwó mi lé. Mi ò tí fẹ́ yàwó mi báyìí lé o. Ó lè dọ̀la kí n fẹ́ o, mo dẹ̀ lè má fẹ́. Mo dẹ̀ ní pé kò sí nǹkan tó wà ní Amẹ́ríkà tí n bá rí ọmọ president, any president, máa gbé ẹ dé Amẹ́ríkà. Lẹ́yìn ọdún 9 tí mo fi sílẹ̀ Nàìjíríà, mo gbéwèé wá sí Amẹ́ríkà ni o. Mi ò ní padà lọ Nàìjíríà, mo lè lọ Nàìjíríà ìjọ kejì o. Mo ṣe ìbúra fún un, mo dẹ̀ date àìmọye obìnrin ní Amẹ́ríkà tó lówó gan, bọ̀ mo ti rò pé mi ò lè fẹ́ wọn sílé akọ̀ǹdé. Ìwé ẹni tí màá gbé wá tí mo búra fún nígbà tí ebi jọ ń pa wá, tá a jọ ní kankan, tá a jọ ń sọ́fà owó wa nígbà ìbíkọ́ tí n bá lọ fẹ́ lòmíì náà, tọmọ yẹn bá lọ parẹ́, èmi kò lè dáríjì ara mi pé ah, ṣé pé èèyàn báyìí rí. Mo dẹ̀ ṣe búra fún ibi kan tó lè tó lágbára tá a ṣe ẹ̀jẹ̀ ara wa sóye yìí. Mo dẹ̀ gbé débí bí mo ṣe bá yín sọ̀rọ̀, ó wà níbí, ó tún dé Amẹ́ríkà, ó tún bímọ fún mi pé tí bàbá yẹn bá dára ẹ̀ lójú, ó bàbá yẹn á jù mí lọ dáadáa, kó búra. Tí ò bá ti búra, ìgbà tí mo date obìnrin náà, àwọn ọmọ kémi ò lè, èmi mo mọ̀ kémi lè fẹ́ wọn ìgbà tí màá fẹ́ padà, ex-wife mi tí màá fẹ́ padà wá ní Nàìjíríà. Mo lè gbé wá padà.
Bẹ́ẹ̀ni sà, ẹ ṣe.
Ìgbà mo mọ̀ kémi ò ní dà á.
Bẹ́ẹ̀ni sà.
Mo mọ̀ pé kò sí bó ṣe ṣe máa gbére, ṣé bó ó fi ọwọ́ sí i pé kóyìnbó fẹ́ mi Nàìjíríà, tí ò bá fẹ́ fọwọ́ sí kò ní fọwọ́ sí náà.
Bẹ́ẹ̀ni.
Sórí èyí ó dẹ̀ support, ó dẹ̀ lé ọmọ mi gan, mo kọ́kọ́ gbé dé tó bí fún mi, ọmọ méjì. 4 months nígbà táwọn ọmọ mi dé lòun náà dé Amẹ́ríkà. Gbogbo àwọn family wa kọ́ rò pé ah, bóyá mo fẹ́ yọ ìwà ọkùnrin fún un sórí èyí. Ó yà wọ́n lẹ́nu wọn pọ̀ nǹkan dé, òun náà dẹ̀ gbé green card wa. Ọ̀ tó bá dá bàbá yẹn lójú fún ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ sí bí mo ṣe sọ̀rọ̀, bàbá yẹn, má trust ẹ̀ mọ́ tí ò bá ti lè búra. Tí èmi ọmọ kékeré tí mo búra, tí mo dẹ̀ gbé nìyẹn wá, anybody má trust irú ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà, ẹ ṣé gan ni bàbá.
Bàbá yẹn náà mọ nǹkan tí mò ń sọ wípé ó ní nǹkan nu skeleton nínú cupboard ẹ̀ tí ò ṣe lè búra.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni sà.
Tó bá ẹnìkan kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan tó bá jẹ́ Bíbélì ni àti Kùránù ni, ó sọ pé yóò ní tètè ṣe ọkàn, ó máa fi búra.
Mummy, hold on.
Tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bàbá báyẹn ṣe kankan mọ́, ọ̀dàlẹ̀ gan ni bàbá yẹn. Àwọn èèyàn kàn ń pẹ́ ló sọ ni, àwọn èèyàn kankan wọ́n ń pè lọ́dàlẹ̀, ó dà bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Mummy, ẹ kàlẹ́ mà, ẹ gbóhùn sókè mà. Mummy.
Hello.
Mummy, ẹ kàlẹ́ mà.
Ó ní mummy ò pè mí. Ẹ káalẹ́ sà o.
Ẹ kàlẹ́ ìyá mi.
Ẹ kú sí.
Yes ma.
Kẹsà.
Ọlọ́run á dúró tì yín mà.
Ètò ìdánilláre o.
Àmín lórúkọ Jésù Kristi. Yes ma. Yes ma. Daddy mi ń kọ́ bẹ́ẹ̀.
Ní kí yín ni o.
Ẹ ṣé, mo dúpẹ́ mummy. Mo rò pé ẹ̀ ń gbọ́ ètò ni mà.
Wọ́n wà lálàáfíà.
Ọlọ́run á dúró tì yín mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín mummy. No problem at all.
Mo ń gbọ́ náà ni mo ṣe kí yín lórí ètò.
Ẹ ṣé mà. Kíní yẹn ń pariwo lẹ́yìn mummy. Ẹ ṣé mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye bye mummy. Ẹ kálẹ́ bàbá mi, ẹ kálẹ́ +214.
Bàbá mi, Heritage, mo kí ẹ kú iṣẹ́ takuntakun.
Àjọ ń ṣe ni o.
This is my first time of calling you and I've been watching you for over a year.
Thank you, sir.
Túndé lórúkọ tèmi, I'm calling from Texas, United States.
Ẹ ṣé sir.
Heritage, I'm a Christian.
Yes, sir.
I'm not only a Christian, I'm a deacon.
Yes, sir.
Bó ṣe rí ìpele tí a wà nínú Yorùbá Nation.
Yes, sir.
For every program of life, there is always a requirement.
Yes, sir.
Just like you asked, wọn ní ever gbé Ifá kalẹ̀ pé kí King Charles wá fi búra. Torí that is not their tradition.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ sì ni wọ́n ní gbé Bíbélì sílẹ̀ kí ọba Saudi Arabia kò fi búra.
Bẹ́ẹ̀ni sir.
Because that is not their tradition.
Bẹ́ẹ̀ni sir.
Now, nǹkan tí àwọn èèyàn wa ò mọ̀, which is a major issue we have, is that religion A lot of us ló practice religion with high level of ignorance. Wọ́n lè separate religion from culture,
Culture.
and tradition. Ṣe to understand? Ìpele tá a dé nísìnyí, kí n má gba àkókò yẹn torí àwọn mi tó fẹ́ pè.
Yes, sir.
Ìpele tá a dé nísìnyí ni pé we have tried other form of ìbúra.
Tí ò ṣiṣẹ́.
A mọ̀ wípé àwọn èèyàn wa, wọ́n kàn fi tàn wá ni. Gbogbo àwọn tó búra, òun náà ló bá Nàìjíríà àti Yorùbá débi tá a dé lọ́jọ́ òní. Is there any administration tí ò búra láti gbogbo àtàn tí selection? Is there anyone tí ò búra? Kò sí. Ṣùgbọ́n we are saying wípé from history, a mọ̀ wípé àwọn bàbá bàbá wa, ó ní bí wọ́n ṣe ń ṣe tí òótọ́ fi jọba láàrin wọn, tí wọ́n fi ń dára wọn. And we say we want to go back to the roots. Àti try eléyìí tí wọ́n introduce wa. This is not religion, please. This is our tradition. This is our heritage. And we say we want to try this because at the level tó jẹ́ pé we can no longer trust ourselves torí ohun tá a ti rí. So ẹni tí ò bá wá lè meet requirement, mo fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pẹ̀lú gbogbo àwọn tó ń type ìranù, gbogbo àwọn tó ń bú àwọn èèyàn kán wò ó this way wípé a bára wa jà, àti bàbá Òsínì tí wọ́n láwọn ò búra, àti gbogbo àwọn tí wọ́n ń bèèbú, ọmọ Yorùbá ní gbogbo wa. And if we want Yorùbá nation, gbogbo wa la máa débẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Gbogbo wa la máa jẹ ọrọ̀ Yorùbá nation láṣẹ Èdùmàrè.
Àmín.
But what we are saying is this: anybody that will be in a sensitive position tó ní tendency àti compromise ìrìn àjò tá a wà lẹ́nu ẹ̀ yìí, ó gbọ́dọ̀ meet that requirement. That's what we are saying. And if you are not ready to meet that requirement, step aside and begin to act behind the scene. Ọ̀pọ̀lọpọ̀ wa, èmi bó ṣe wà yìí, for the past 2 years, tí mo bá wà níbi iṣẹ́ láàgbo lè tó wá náwà kí n tó sáré wo YouTube, kí n tó sáré wo képe, because I want to get updated about Yorùbá nation. And tán bá dẹ̀ ní pẹ̀tọ̀, a fẹ́ dá owó yìí, a fẹ́ dá owó yìí, I try as much as possible to make sure pé mo contribute. Kí ní ó mú mi lọ́rùn, tí mo bá ń sùn, mi ò ní lè sùn nígbà míì. It's not because I want to be hard. This is the first time I'm calling Heritage, and there are so many platforms tó jẹ́ pé mi ò kì í pè. But when it comes, I'm so committed to it because I follow it and I want to put my money where my mouth is, because I need freedom for my people.
Bẹ́ẹ̀ni sir.
So that is the attitude every one of us should have. Gbogbo àwọn tó bá sọ wípé kò align mọ́ religion wọn, let them hold on to their religion, let them hold on to whatever they believe, but they should not come here to come and abuse somebody because we are doing what we think is the next step we want to take to make sure wípé gbogbo anybody tó bá máa wà at the forefront of this agitation tó bá lè compromise pé they must meet that requirement. If you can't meet it, step aside and continue to do what you believe.
Bẹ́ẹ̀ni sir.
When we all get there, we will all be citizens of Yoruba nation.
True.
That is my point.
Ẹ ṣé.
May God continue to bless your wisdom.
Amen. Amen.
And may God continue to direct our leaders.
Amen. Amen.
And grant us our nation as we desire it.
Amen. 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 Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run àdúró tí sir.
All right, sir.
Thank you. +49, +49, ẹ gbóhùn sókè. +49, ẹ gbóhùn sókè. +49, ẹ gbóhùn sókè. Okay, guys, I want to thank every one of you. I want to appreciate you all for what you've done. Let me take this call before we go. Ẹ gbóhùn sókè, bàbá mi, +224.
Ẹ kálẹ́, ẹ̀gbọ́n mi.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ̀mí ọlágùn.
Àmín, àmín, àmín. Àtẹ̀yìn náà, ẹ̀mí náà gùn dáadáa. Ẹ̀dẹ́ lùgbà, ẹ lùgbà nínú ìlera, nínú ọrọ̀, nínú ìlera, ẹ nílò nínú àìsàn.
Ní ẹ̀gbọ́n mi. Èmi jẹ́ ìkan àwọn follower all time.
You're not my follower, you're my family.
A kì í sọ̀rọ̀.
You're not my follower, you're my family, sir. Bàbá.
Nígbà tí n bá wò yín báyìí, inú mi máa ń dùn lọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ Yorùbá ní ẹgbọ́ Yorùbá, ẹ jẹ́ ká ìgbẹ́ ní ọgbọ́n, ẹ ní òye, ẹ jẹ́ mọ bó ṣe ń tún nǹkan tó. Làákàyè ò ní dàrú, ẹ̀gbọ́n mi.
Àmín, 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 àmín.
Ẹ̀mí ṣubú dání gbogbo àwọn ọ̀rẹ́ mi.
Àmín, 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 àmín.
Ṣé ní báyìí ṣe a mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ pọ̀ láàrin yín. Wọ́n jẹ́ pọ̀ wá.
Àjẹ́ lè fẹ́ wọn láwùjọ. Ẹ̀gbọ́n mi, ẹ má fi ṣèbínú. Ah, ẹ má fi ṣèbínú. Wọ́n tún sì kù lẹ́yìn. Máa ń farabalẹ̀ wọ́n program lẹ́yìn ẹ̀yin, sorry to mention, ẹ̀yin Ìjìnlẹ̀ Kóìkì, gbogbo àwọn dátúkù wọ́n máa ń akọ́ni wọn, wọ́n lè wá polówó ọjà lórí kò ṣe ọ̀rọ̀.
Èmi náà máa ń polówó ọjà, bàbá mi. Èmi náà máa ń polówó ọjà sá.
Ẹ mọ̀ kọ́ máa ń polówó, ẹ̀gbọ́n mi, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ìyá ẹ̀yìn Ọlọ́run kẹ̀yìn ẹ̀ tún lọ́wọ́ tí ń sínú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ má wulẹ̀ tàwa mọ̀ ọ́, táwa náà ń dáwó. Bí ègéṣẹ́ tó polówó ọjà tó ṣe pé kí kọ̀ àwọn tó ń bèbú tó ń ṣe bí ìrí kẹ bèbú kẹ ṣe pèrè lórí program èní ìmọ̀ pé ṣe máa bínú pé máa sọ̀kọ́ tó ṣe pé tó bínú náà, ẹ̀sán tó ń dùn yín lọ́kàn ni. Ẹ jẹ́ ká mú láti fi pẹlẹbẹ, ẹ̀gbọ́n mi. Ẹ wo ayé àwọn lẹ́gbàá táwọn Jákàndé tó gbàjọba, tó ń búra fáwọn ológun. Ẹ wọ́n gbé láwọn Múdàṣírù láàrin gbogbo gómìnà ta nígbà yìí. Mi mọ̀ pé ó jẹ́ kẹrin rántí. Gómìnà Gbọ́láhàn Múdàṣírù of Lagos State. Nǹkan ìbílẹ̀ ló fi búra náà. Ẹ jẹ́ wo iṣẹ́ tó ṣe láàrin gbogbo wọn. Kí ló nǹkan ìbílẹ̀ ní tiwa, ẹ jẹ́ ká fi búra. Ẹ má dábọ̀ pé ẹ Bíbélì kìíní kan, wọ́n máa deceive wa ni. Kí wá nìkan tó lé mẹ́ ó ní ẹsẹ̀ wo proof ten give ọlọ́sílẹ̀ Bọ́lá Tinubu, wọ́n ṣe ẹ̀ ń ṣọ̀tún, ẹ̀ ń ṣòsì dábìsí pé àwọn information tó bá ń gbà látọ̀dọ̀ yìí, wọ́n máa lọ gbé fáwọn yẹn, àwọn yẹn wọ́n máa lo taxes, wọ́n máa lo 2+ tó jẹ́ mọ̀ wọ́n ní machinery lọ́wọ́. I mean, ẹ̀gbọ́n mi, ẹ bá lè tó bá mo mọ̀ pé ń gbìyànjú láti, mo mọ̀ pé sẹ́ńtẹ̀ ṣe pé ẹ̀ ń try láti flush àwọn enemies kúrò láàrin yín. Ọlọ́run á jẹ́ fún yín ṣe.
Àmín, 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 àmín.
Báyìí wọ́n ti sú wa káná wà ń lu wa, ká máa ṣe yọ̀tọ̀ mi ní ká máa pàṣẹ ní ọmọ aládé ní ọmọ aláṣẹ ní wà náà. Bẹ́ẹ̀ náà ṣe wà ń bí yín sí bí kẹ́ máa lọ́lé, kẹ́ máa bọ̀, kí wọ́n gbogbo ẹ̀ kó máa ṣe tọ̀ ìtọ̀ yìí ni.
Ah, èmi ò ní lọlé bọ̀, máa lọlé padà ní tí Yorùbá Nation bá dúró. Máa kó lọ sí ilé pátápátá, máa kó lọ lẹ̀ Yorùbá pátápátá ni. Kò sí nǹkan tí mò ń ṣe ń lu òyìnbó.
Ẹ̀gbọ́n mi, kí là ń bá ká? Ẹ̀gbọ́n mi, ẹ máa bẹ́ tó nìṣó, ọ̀rọ̀ yóò ní dojú.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Bye bye. Hello, +49, ẹ ti wà pẹ̀lú mi, ẹ gbóhùn sókè. Ah, kí ló ṣe fóònù bàbá yìí o? Guys, I'm sorry, 206 missed calls. Hello, ẹ kalẹ́ o, èèyàn mi.
Hello, sir.
Ẹ kalẹ́, ìyá mi.
Yes, sir. Yes, sir. Ṣé rí nígbà tẹ́ ẹ béèrè nípa màmá Onítìrí lọ́wọ́ bàbá Òsèlè?
Bẹ́ẹ̀ni.
He was so honest. Àfẹntórí ò bá pé ló máa rí ẹ̀sùn kan sọ̀rọ̀ sẹ́sẹ̀ màmá yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò rí reason kan. Lẹ́nì kejì, ẹ lọ wo Ákàn ní Bible nígbà táwọn ọmọ Ísírẹ́lì tó kúrò ní Egypt. Tó lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, tó fẹ́ fa ìrìn àjò wọn sẹ́yìn. Ọlọ́run fish ẹ̀ out, wọ́n dẹ̀ sọ lókùúta pa ẹ́ pé ó yọ wá lẹ́nu. Èní Ọlọ́run á dẹ̀ yọ ẹ́ lẹ́nu. Wọ́n dẹ̀ yọ lẹ́nu, wọ́n sọ òkú pa.
Olúwa ṣeun.
Gbogbo àwọn tó máa yọ wá lẹ́nu, Ọlọ́run máa yọ wọ́n lẹ́nu. Ojú wọn máa bọ́ ta o. Àṣẹ ìbẹ̀rẹ̀ ni. Ẹ má jẹ́ kẹ́nì kankan bully yín o, wọn ò bully yín. Ẹ ṣe nǹkan tọ́lọ́run rán yín. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi. God bless you, ma. +49, ó dàbí pé Olúwa ṣeun, ẹ ti wọlé sà àbí mà? Ẹ gbóhùn sókè. +49 1521. Ẹni tó ń pè láti Germany, ẹ ti wà pẹ̀lú mi o.
Ok, kalẹ́.
Ẹ kalẹ́, bàbá.
Ọlọ́run á fún yín ṣe. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé, ẹ jọ̀ọ́ sà, Yorùbá, nínú Yorùbá, a ní àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, àwọn Muslim wà ń bẹ̀, then àwọn ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
So anybody tó bá fẹ́ hold any position in Yorùbá nation, ó must to búra, ó must to búra mẹ́tẹ̀ẹ̀ta, àti tàbáláyé o, àti because àwọn tó fẹ́ jọba, tó fẹ́ control, àbáláyé wà ń bẹ̀, Christianity wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀. So anybody tó bá ti mọ̀ pé òun ò lè ṣèbúra mẹ́tẹ̀ẹ̀ta, kó má yà sí Yorùbá nation rárá, kó jókòó síbi kan àfẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run adó tí ń sà. Thank you very much.
Èèyàn mi láti ìlú Gẹ̀ẹ́sì, láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ gbóhùn sókè. 9929. Ẹ kálẹ́ sà. Yes sir. Yes sir.
Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n ní ojú agbéwà kò ní gbọ́dà ní wọ́n ṣe máa ń sọ náà ni. Ṣẹ́rá alẹ́ ìfẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́rẹ́ ní títí àárọ̀ yìí ní tẹ́ ẹ ṣe ní ó máa dùn mọ́, kò dẹ̀ ó dùn mọ́ àwọn èèyàn náà mọ́ gidigidi gan. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀rẹ̀ pé ìfẹ́ gba time much. Máà tí ẹ bá sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn èèyàn ti rí ẹ̀ẹ̀kejì tọ́rọ̀ yìí máa ṣẹlẹ̀ nìyí o, tá à ń wò ó. Kejì tó ló tún ṣẹlẹ̀ yìí o. Tẹ́ ẹ bá wò ó, point tí mi ti rí inú point wọn yàtọ̀ sí gbogbo táwọn èèyàn ń tà ní point tí mo rí inú point wọn. Kí ni position? Kí ni àwọn èèyàn ń jà fún? Lọ́rọ̀ kìíní tó jẹ́ pé position, position, ṣé position yẹn lẹ̀ ń jà fún ni? Ẹ jà fún ọ̀rọ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ bí. Tírú bàbá yìí, ṣé ojú òtí wọn ni nínú nílùú ni wọ́n fi ń tọ́jú yín? Wáyé tẹ́ ẹ̀ fi stand pé n tẹ́ fẹ́ ṣe nínú ìlú tiyín náà, àwọn jẹgúdújẹrá yẹn kan má sí bẹ́ẹ̀ mọ́, kí ló ní lè dáa? Ẹ lè máa tìtì àwọn ọmọ ẹwọ́n ìlú táwa yìí, UK táwa yìí, gẹ́gẹ́ bí bàbá yẹn náà ṣe sọ, gbogbo security ni, èmi ló ń jẹ mi, èmi ní ilé mi, nǹkan kan ni. Ṣé a lè ṣe times three ẹ̀ nílùú wa ni?
Bẹ́ẹ̀ni.
A lè ṣe more than that. But àwọn bàbá yìí àtàwọn tẹ̀ ń lọ sábà tẹ̀ sọ pé Tinubu tẹ̀ ń lọ tó wọ́n ti kó gbogbo owó jẹ, tó jẹ́ pé owó tẹ̀ ń lọ tó yẹ kí wọ́n fi tún ìlú ṣe, lẹ́yìn kan jókòó ká máa wọ àwọn èèyàn lókè kí wọ́n ṣáà máa ṣe sàṣàṣà jàgàbá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ní ìtẹ̀fẹ́ sọ̀rọ̀ lórí yẹn bọ̀. N tà ń lọ ni pé bàbá mi, wọ́n ní program kan, mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ program yẹn. Mo wà ní program yẹn, mo mention kankan lórí tẹ́ ń ṣe yìí, tẹ́ ń ṣe yìí kékeré la ṣe, kékeré ló ṣe wà bẹ́ẹ̀. Ǹjẹ́ gbé aláwo wá, wá jókòó síwájú wọn gangan báyìí tí wọ́n á ṣe, wọ́n lè bìlí pé rí ni, but akànṣiṣẹ́ mẹ́yẹ́ bọ̀ lápò ẹ̀ kàn gbé tí wọ́n gbé omi lásán, wọ́n dẹ̀ fi ọ̀bẹ sínú ẹ̀. Nínú belief wa ni traditional ni tí àṣà mo fi ẹ bá rí type, ẹ bá rí comment wa yẹn, ẹ rí ní àgbà mo fi sọ síbẹ̀ pé bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tí wọ́n pera wọn ní bíkì, bàbá yẹn máa ti sọ, kò yẹ kí n tún pè wọ́n ọ̀tí ní yẹn ń ta mí lára. Bàbá yẹn, wọ́n ti sọ̀rọ̀ tán, Ọlọ́run á dẹ̀ bless wọn, Ọlọ́run á bless ẹ̀yìn náà. Wọ́n ti sọ̀rọ̀ tán. Gbogbo tí wọ́n sọ yẹn, kọ́ má jẹ́ ká mú tó ń jẹ́ settlement or kọ́ má jẹ́ ká mú tó ń jẹ́ religion mọ́ ọ̀rọ̀ tradition. This is quite different. Mo sọ̀rọ̀ nínú program yẹn, ẹni tí ó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ tó bá fẹ́ sọ fún òun fẹ́ lọ gba ipò àbó òun fẹ́ lọ ṣe anything, kó wá búra. Yes, a máa tẹ̀lé. That is it. Tí wọ́n bá ti búra, tí wọ́n gbàgbé ẹ̀, wọ́n sọ pé kí ni wọ́n tún fẹ́ gbé wa lọ sí ipò parun òun nìyẹn. Ara wọn nìyí, wọ́n ti ń fojú hàn ní gbogbo ẹgbẹ́ bàbá náà kan ṣe sọ, wọ́n ti ń fojú hàn nìyẹn. Ọlọ́run á dẹ̀ bá a fojú gbogbo wọn. Ẹ continue bá ṣe sọ yẹn.
Ẹ ṣé sà.
Continue bá ṣe sọ yẹn. Lágbára Ọlọ́run, lágbára ọ̀la onílẹ̀ bí mo ṣe wà yìí, I believe in Bible more than ibi tí wọ́n pè ní sí àṣẹ Muslim kan.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní pé kí wọ́n á búra, I'm ready to do it. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ní yẹ kó jẹ́ fún everybody. Ok, Sunday Igboho, ṣé ó lébò ni? Kò lé èkó kankan náà.
Àbí?
Wá ti wá jẹ́ èyí tẹ́ tó fi sí àgbà níwájú láti ẹnìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní kán yọ bàbá ìdánù ni, kán yọ wọ́n dànù, a ti fojú rí gbogbo ẹ̀, kí wọ́n yọ wọ́n dànù. Sunday Igboho yẹn kò lé èkó ìṣẹ̀lẹ̀ no, ó kàwé kó kàwé, professor ni bó ṣe wà yẹn láyé ẹ̀, professor ni, because ọgbọ́n orí ẹ̀ ó ju tàwọn tó bá àwọn kàwé ju ìwé lọ.
Mo kàwé sà, ṣùgbọ́n ọgbọ́n tó wà lórí bàbá Ìgbòho, ọgbọ́n yẹn pọ̀ tó jẹ́ wípé.
No, kò tiẹ̀ ṣe kó ni, kò ṣe bọ́lọ̀, kò ṣe bí Ọlọ́run, kò ṣe bí Ọlọ́run òun ni Ọlọ́run fi bless ẹ̀. Gbogbo àgbáyé, worldwide ni, worldwide ni Ìgbòho. Láti eré ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀, ẹ̀yẹn máa bá ètò yìí lọ. Ẹni tí Ọlọ́run máa tú ní àṣírí á tú.
Àmín.
Á dẹ̀ máa tú wọn láti lọ ní àṣírí wọn máa tú lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ní gbogbo àwọn tó jẹ́ tó lè ṣèkà náà fún ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá wa, kí wọ́n má worry. Àsìkò ń bọ̀ tó jẹ́ pé ìgbà tí ìyà yẹn bá dé sí wọn, ìṣọwọ́ wa, Ọlọ́run tó ló máa fìyà yẹn jẹ wọn, tó jẹ́ pé máa fojú ara wa rí, a tó máa pìtì fún wọn ni.
Àmín.
Ẹ já máa wòran lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you. Ẹ ṣé o. Àmín.
Bàbá mi, ní tí ẹ ṣe yìí, mo fẹ́ kí ẹ má bínú. Ní tí ẹ ṣe yìí, mo sọ fún àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi níbi iṣẹ́, because night mo máa ṣe, mo sọ fún wọn ní máa yìí, bí spirit mi ṣe sọ fún Ọlọ́run, ó ti proof rẹ̀, kò tiẹ̀ ní ìdí pé kó tiẹ̀ máa búra lójú àwọn èèyàn láti ṣe heritage, kò ní ìdí kó máa búra.
Ah, kò dábẹ́ yẹn, a gbọ́dọ̀ máa búra lójú àwọn èèyàn, bàbá mi.
Yàrá tí mo kàn ń sọ ni, Your movement and your mood tonight ó ti show pé yes, you are a real Yorùbá man. Mo gbà, kò sí tí wọ́n tẹ̀lé fi gbọ́, tí wọ́n tẹ̀lé sọ fún mi pé no, pé máa yóò ṣe anything. I will never believe anybody tó bá sọ nǹkan against ẹ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Do it and I like it for that.
Ẹ ṣé sà, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run adó tí ń sà. Thank you very much, bàbá mi. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Ojú tí ẹ fi ń wò mí, ojú yẹn ò ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi, etí yẹn ò ní di ní àṣẹ Elédùmarè. Mi ò dẹ̀ ní di ẹni ìbàjẹ́ ní ọwọ́ yín ní agbára àwọn tó nílé ayé. Ní ògo ti Ọlọ́run Bàbá, ògo ti Ọlọ́run Ọmọ, ògo ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Ọlọ́run Jèhófà nínú àánú ẹ̀ a máa tì mí lẹ́yìn, kò ní tì mí lójú, mi ní dẹni ìbàjẹ́ níwájú yín. Ọba tí kì í jẹ́ kéèyàn jọra rẹ̀ lójú, Jehovah Jireh, kò ní jẹ́ kí n jọra mi lójú. Bàbá mi, ẹ káalẹ́ sà, ẹ ti wà lórí ètò pẹ̀lú mi sà.
A ní ká dúpẹ́ fún the success of today's program.
Ẹ ṣé, daddy.
It is really a success.
Ẹ ṣé sà.
Continue to move forward.
Yes sir.
God is behind you.
Amen sir.
And people are behind you.
Amen sir.
Ẹ má worry.
Yes sir.
Ẹ máa mú lẹ́sẹẹsẹ, àwọn tó bá tún kàn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kán máa wá.
Yes sir.
We shall reach where we are going.
Amen.
In Jesus' name.
Amen. Amen. Amen.
Thank you.
Ẹ ṣé bàbá mi, ẹ bá ń kí mọ́ mi o. Bàbá mi láti ilẹ̀ Oòduà, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Ok, ẹ ṣeun sà.
Yes sir.
Ẹ ṣe ní opinion tèmi, yes, ó yàtọ̀ díẹ̀.
Yes sir.
Ìgbà tí bàbá Òsèlè tí wọ́n ń pariwo, tí wọ́n ń pariwo wípé kìíní, ó yẹ kó bí ti bínú resign níbi tó wà, tó bá pé kò ṣe pé nǹkan wà ń jẹ. Ó yẹ kó bínú resign, ó ti bínú resign. Tó bá pè mí ni o, màá kó òun kìíní ẹ̀ nígbà tí ẹnu ti ń kùn tó kò kún tó tí ò bá ní ohun tó ń bá níbẹ̀ àti ní tó fẹ́ máa gbọ́ kọjá pé òun náà máa monitor, ìyẹn ló fi ṣe ìyẹn bàbá Òsèlè. Tó ẹ bá kò yẹ kó jọ yín lójú náà. Èmi ti ń jọ́ tẹ ti sọ pé ẹ bá gbé wa, mo ní kò ní wá. Tó mo ti mọ̀ pé kò ní ṣe kinní yẹn, kò possible, torí pé ọwọ́ wọn ò mọ́, ọwọ́ wọn ò mọ́. Tó ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run á gbé wa lékè gbogbo wọn. Wọ́n fẹ́ máa fa owó aago wa sẹ́yìn ní, Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn. Òjíṣẹ́ kan lé ní òjíṣẹ́ lẹ́nu yẹn pé rẹ̀ ó ti sọ ọ́, ó ní message rẹ̀, ó ní nígbà tó jí, ó gbé kinní yẹn jáde, ó ní kò sí oníwẹ̀ ẹgbẹ́ ẹni tó bá ìdálẹ̀ Yorùbá, Ọlọ́run á mú wọn. Pé ohun tí Ọlọ́run fi hàn, Ọlọ́run á mú gbogbo wọn. Tó gbogbo orú wọn yẹn, wọ́n á lọ sí ẹ̀fọn wọn lẹ̀, ẹ jẹ́ kó pọ̀ sí. Ó búra kò búra, Ọlọ́run máa mú. Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ bá. Ọlọ́run adó tì yín, ojú òní tì yín. Ẹlẹ́mìí kan ni mo gbé sí inú ẹ̀mí ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Nǹkan tó bí ìbúra yìí nìyẹn. Inú ẹ̀mí ilẹ̀ Yorùbá ni, kì í ṣe inú ẹ̀mí ti ṣọ́ọ̀ṣì. Ìgbà yẹn ni mo mọ̀ pé àwọn traditionalist náà, wọ́n máa ń gbéyàn sínú ẹ̀mí. Mi ò mọ̀ pẹ́pẹ́. Wọ́n dẹ̀ gbé ẹni sínú ẹ̀mí, mo dẹ̀ béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé nǹkan tá a máa ṣe ni pé nǹkan yìí a gbọ́dọ̀ ṣe o. Wọ́n dẹ̀ ṣàlàyé. Mo gbé lọ bí tó yẹ kí n gbé lọ, mo gbé lọ fún àwọn tó yẹ kí n gbé lọ fún. Wọ́n dẹ̀ fọwọ́ sí, wọ́n fi òǹtẹ̀ lù pé kí n go ahead. Mo ṣe go ahead. Níbi oṣù 2 àbí 3 sẹ́yìn, 4 àbí 5 sẹ́yìn, ọmọ borí owó, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, àbúrò mi, mi mọ gbòtú máa pè wọ́n, bóyá máa pè wọ́n lẹ́gbọ̀n ni, bóyá máa pè wọ́n lábúrò ni, bóyá máa pè wọ́n ẹ̀gbọ́n náà, mo lè pè wọ́n nítorí pé he looks older than me. Well, I might be older than him in age, but he looks older than me, right? Yes, ikùn mi lè rí gbẹ̀ngbẹ̀ lóòótọ́ bí ikùn olóyún, but I'm proud of it. Wọ́n ṣe ìṣẹ̀ṣe group tilẹ̀ Yorùbá, wọ́n ní kí wọ́n máa ṣe àwọn ètò kan nínú kíní yẹn. Normally, ẹni tó bá constitute program yẹn ló yẹ kó follow ẹ̀ up. Gbogbo ètò tí wọ́n là sílẹ̀ pé kí wọ́n ṣe, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé ìjẹ́ wọ́n ti ṣe. Tẹ́ bá rí ní ẹnujọ́ mẹ́ta yìí, nǹkan tí àwọn tó ń ríran àti tó ń lálàá tí wọ́n ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí ni pé gbogbo nǹkan tí wọ́n bá ní ká ṣe, ká ṣe, nítorí pé ọ̀nà àbáyọ wà níbẹ̀. Èmi gbàgbọ́ nínú àwọn nǹkan tí ilẹ̀ wa ní nísìnyí, ó tilẹ̀ jẹ́ pé èmi gan gọ̀ tẹ́tẹ́lẹ̀. Ó lè dá mi lójú pé gbogbo àwọn tó wà nínú ipò àgọ̀ bíi tèmi tẹ́tẹ́lẹ̀ ń gbà kan rí, gbogbo wọn ni Ọlọ́run máa fi ọwọ́ tọ́, táwọn máa ní change of heart as well, so that every one of us can start going in the right direction. But olórí gbogbo ẹ̀ ni pé lórí gbogbo ẹ̀, wọ́n ṣe anything lórí ẹ̀ rárá.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jọ mí lójú gidigidigidigidi, tí ò dẹ̀ dáa rárá, tí ò buyì kún ọmọ ènìyàn, nítorí pé gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, a gbọ́dọ̀ máa ro ti Ọlọ́run sí i, a gbọ́dọ̀ máa ṣe òótọ́ pẹ̀lú nǹkan tá a bá ń ṣe, a gbọ́dọ̀ máa fi òtítọ́ inú ṣe nǹkan tá a bá ń ṣe. Ọlọ́run ń bẹ, ènìyàn sì wà. Jehovah wà, ènìyàn sì wà. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Ọlọ́run ní ká ṣe. Ẹ kálẹ́, ìyá mi.
Ẹ kú ètò.
Yes.
Ṣẹ̀ṣẹ̀ ń dé ni o, mo kàn lọ sórí program. Àìsí bẹ́ẹ̀ láì dá sí mi ní nǹkan tí mo fẹ́ kí ní pẹ̀lú iṣẹ́ takuntakun.
Yes ma, yes ma. Ọlọ́run.
Lórí mi mo kàn rí lórí pé Ọ̀túnba Ọlábọ̀dé on oath of office. And nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni mo yóò mọ ẹnì pé mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní rà ká yín lónìí. Most of the time ká yín.
Bẹ́ẹ̀ ni ma.
Nǹkan tí ọrọ̀ ajé lọ. Ẹ má wá síta orí ọ̀fẹ́ lẹ́ni jáde.
Bẹ́ẹ̀ ni ma. Ẹ pé tí Àmín, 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 àmín.
Àjíǹde ara máa jẹ́ o. Àjíǹde ara máa jẹ́ o.
Àmín mà, àmín mà. Ẹ ṣé gan. Gbogbo wa wà láyọ̀ àtàlàfíà mà. Gbogbo wa wà láàfíà, wọn wà lálàáfíà mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Inú yín á dùn, ayọ̀ yín á kún máa, ojú òní tì yín. God bless you ma. Thank you ma.
Mo fẹ́ sọ kí ní kí mò ń lò yìí ní ọdún kankan wà tó ṣe ẹ̀yìn back pain ó tí ìbá ti lò back pain á padà, ṣùgbọ́n kí n reduce weight, kí n reduce.
Mélòó lẹ́ ń lò ní ẹ̀ẹ̀kan ṣo? Ẹ̀ mélòó lẹ́ ń lò lójúmọ́?
Ẹ ti sọ mẹ́rin mẹ́rin náà mo sì ń.
Lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ̀ dẹ̀ reduce.
Náà méjì lẹ́ni tí máa lò ó.
Ok.
Ẹni tí lò mẹ́rin láàárọ̀, mẹ́rin lálẹ́ nígbà tí jẹun tán. Ilẹ̀ tó jẹun láàárọ̀, kí lò mẹ́rin.
Bẹ́ẹ̀ ni mà.
Mo fi bẹ́ẹ̀ yẹn náà mo dẹ̀ lò mo ṣé mẹ́rin mẹ́rin náà ni màá máa lò 20 20 fún ọmọ ẹlẹ́yọ̀ kan.
Ó yẹ kó ti wà reduce, nítorí pé tí èèyàn bá ti lò fún bíi 2 months, ó yẹ kéèyàn ti wà at the desired size. Mi mọ̀dí tẹ̀ ṣe reduce, ṣùgbọ́n nǹkan tí màá advice mà ní pé màá send ìjọ tó bá tún ra nǹkan mi, màá send kan extra sí yín lọ́fẹ̀ẹ́. So màá ní kẹ́ lo mẹ́rin lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ mà, kàwọ́ bó ṣe máa rí. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi. Yes, ẹ ṣé. Ẹ kálẹ́ o. Wọn ò búra, wọn sá lọ ní o.
Ṣebí mo sọ fún yín pé kẹ́ yọ máa ẹni pé kò ṣe. Ṣẹ́jú tọwọ́ rẹ̀ ò mọ́.
Ẹ ṣe mọ̀ pé téèyàn ò bá tí prove anything, you cannot prove beyond reasonable doubt.
Ẹ ṣáà sọ pé kó resign láàrin àwọn, kó ṣáà resign láàrin àwọn.
Yeah, an announcement will be made tomorrow about that by the right people.
Ó mọ̀, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún.
See, an announcement will be made tomorrow by the right people, and then we take it from there. Ṣé gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Bàbá mi láti Amẹ́ríkà àbí ìyá mi, +267 ní nọ́mbà code yín. Ẹgbọ́n sókè.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ program tó ṣe lálẹ́.
Ọlọ́run ní ká dúpẹ́ fún màá sà.
Mo ti sọ tẹ́lẹ̀ ọlọ́pàá ní group àwọn bàbá òsèlú.
Bẹ́ẹ̀ni.
Ojú eléyìí Ọlọ́run ti fi hàn wá.
Àdádì mi láti New York, mo ti gbóhùn yín dáadáa nísìnyí. Ẹ kálẹ́ sà.
Bẹ́ẹ̀ni, báwo ni?
Fine sà.
Wo níbi Ọlọ́run á dá ẹ sí.
Àmín ní orúkọ Jésù, àmín ní orúkọ Jésù Kristi.
Wọnú ayé ẹ.
Àmín ní orúkọ Jésù Kristi.
Ọ̀pọ̀ rẹ lágbára òkè òkè láàárín Ọ̀yọ́, lágbára Ọlọ́run, òkè ló máa lọ.
Àmín Jehovah, àmín, àmín, àmín.
Má gbé òsèlú wá sórí program.
No.
Just leave it alone.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́kẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo gbọ́dọ̀ tó bèrè lọ́wọ́ ẹ̀, kò sí kankan tó wá sàdáadáa. Wọ́n bèrè lọ́wọ́ èèyàn pé kí ni bàbá Èkìtì ṣe? Ìkànnà ṣe olófin òfin wo nìyẹn? Ṣé ẹni tí bàbá Èkìtì wá fẹjọ́ ẹ̀sùn ní lórí social media, ṣé ẹni gbà mí? Èèyàn ń lépa ẹ̀mí èèyàn, ó ní kó dákẹ́. Ẹ̀dá àgọ́ wọ́n lè bá ìjà, kì í ṣe pé ká kíkọ́ èèyàn ń lépa ẹ̀mí èèyàn. Ṣé ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ ṣe jẹ́ kó jáde bẹ́ẹ̀ náà? Ṣé ẹ tètè máa discipline èèyàn? Wo, God bless you.
Yes sir, ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tí ń dádì mi. Ẹ bá ń kí mọ́ mi, ṣé ẹ ti gba ògùn yín?
Ẹ mo ti lò.
Ṣé Báwo lẹ ṣe wá rí ẹ̀yin náà lẹ ṣì lo ẹ ṣe lò lánàá sà? Àná lẹ gbà á?
Mo lò lẹ́yìn.
Báwo ló ṣe wá rí nígbà tẹ́ ti lò fọ́jọ́ kan yẹn?
Mo ń lò lójoojúmọ́.
Ìgbà tẹ́ ti lò fọ́jọ́ kan yẹn, báwo lára yín ṣe rí sà? Ah, èèyàn kan ti pè wọlé. Èèyàn kan ti pè wọlé.
Hello.
Hello, èèyàn kan ò ní jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ mọ́. Yes. Okay, láti Thailand, ẹ hold on no. Láti Thailand, ẹ hold on. Láti America, ẹ gbóhùn sókè. Ẹni tó wà láti Thailand, ẹ hold on. America, ẹ gbóhùn sókè. 219.
Bàbá Heritage, mi náà ní ìjà àbúrò yín.
Ẹ kalẹ̀, ọ̀rẹ́ mi, family mi, family mi, family mi.
Àmì bàbá, yeah, mo kàn ní láti pè padà torí mo láì gbogbo nǹkan táwọn èèyàn ṣe. Ṣe rí pé àti Christian àti Muslim, gbogbo everybody ń sìn. Ṣe rí pé mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ gan lé Olódùmarè gan ló gbéra, ló sọ pé ká dìde báyìí, àwa generation yìí, òun ló fi sí gbogbo alọ́kàn. Ṣé mo pé náà sọ pé you were blind?
Yes, I was blind. I'm not just blind, I was stupid.
Ẹ dẹ̀ wá, ẹ ti wá confirm sí pé Ọlọ́run rí ìdá wa, Ọlọ́run jẹ́ bless wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀.
Nítorí pé ilé ìtẹ́yìn náà sọ ń sìn náà pé ẹ̀ mọ̀ pé àwọn èèyàn Yorùbá kan tún lè wọ́n ní agbára láti jẹ́ káwọn èèyàn wọnú ẹ̀mí.
Oh, yes.
Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa rò pé rubbish ni, àwọn Kìrìsìtẹ́nì nìkan ló lè wọnú ẹ̀mí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o. Ìgbà tí ọmọ yẹn wọnú ẹ̀mí, wọ́n ní kí n máa béèrè lọ́wọ́ ẹ̀. Mo kọ́ bẹ̀rẹ̀ sí ká lóro pé, ah, báwo ṣe máa béèrè nǹkan lọ́wọ́ ọmọ, báwo ṣe máa wọ ọmọ ṣe máa wọnú ẹ̀mí?
Bàbá, Ọlọ́run kẹ́ wa, àwa la mọ rírì ara wa. Àwa la mọ rírì ara wa. Ṣe rí nígbà tí ilẹ̀ Yorùbá bá délẹ̀, tọ́lọ́run ti gbé sílẹ̀, torí nígbà tí ni màá sọ fún ṣe pé tó bá nígbà tí is certainty, tó bá is
Not sure, not sure, not sure.
Yes. So nígbà tí Yorùbá bá délẹ̀, tọ́lọ́run ti gbélé wa lọ́wọ́ tán, ṣe wá rí ní tí wọ́n sá, òun ló máa mú wa orí àpárapàta, nítorí pé tí a bá búra ẹ́ ní tí wọ́n ṣe fún máàlì yìí ní Libya, tí wọ́n fi lè rí ara àwọn cabinet ẹ̀ lò láti fi wọbẹ̀ tó yẹ pé Libya ń jìyà títí ní ẹ tá a bá búra, àwọn òyìnbó sì máa padà wá ṣe fún wa. Ẹ má jẹ́ kí anybody ní time yẹn, tí time yẹn bá ti tó, kí anybody má gbé religion wèrè kankan wá. Tó bá wọn kò fẹ́ gbé religion wa, má worry, wá three in one la máa fi búra gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ. Ní ẹ̀kọ́ wàá búra pẹ̀lú Quran, wàá búra pẹ̀lú Bible tó believe nínú ẹ̀, wàá jẹ́ búra pẹ̀lú ìṣẹ̀ǹbálẹ̀ wa tó yẹ pé yes, yẹn ni ṣiṣẹ́ ṣe. Wàá búra pẹ̀lú bẹ́ẹ̀ ta kan tó fún ẹ, so that tó bá lọ, tó bá sọ wọ́n pé, ah, ọmọ wo, jẹ́ ká jẹ ẹnì lóye àbí jẹ́ ká fìyà jẹ àwọn ọmọ ìlú ẹ̀, tó ò ní gbà, torí wàá mọ̀ pé tó bá lọ gbà, ìwọ ló máa kọ́kọ́ mú, ìwọ ló máa kọ́kọ́ kú dànù. So tóyìnbó bá ń tà láti convince ẹ, wàá ní no, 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 no. Àwọn òyìnbó máa wò pé, ah, òun pé ẹyọ kan eléyìí nínú, òun pé kejì ìyẹn nínú, òun pé kẹta ìyẹn nínú. Ah, òyìnbó ibi tó burú dé, wọ́n máa fẹ́ mú nǹkan tí ó ń dún nínú rédíò wa tó bá yá. Ṣùgbọ́n ìbúra yìí ó máa help wa gan.
Bẹ́ẹ̀ni sà.
Ká jẹ́ fi lélẹ̀. Ẹni tó bá ti mọ̀ pé òun fẹ́ jẹ ipò nílẹ̀ Yorùbá, we don't care what your religion is. Ohun ẹ̀kọ́ má ní religion àjẹ́ kí ẹ̀ ṣáà búra.
Bẹ́ẹ̀ni sà.
Then tí ọ̀rọ̀ bàbá Ọ̀sẹ́ni tó sọ pé tó èmi tí máa ń gbọ́rọ̀ dáadáa. Bàbá Ọ̀sẹ́ni sọ pé àwọn ò tí ì gba 10 kọ́bọ̀ ọkọ lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́rọ̀ ẹ̀ dáadáa, mi ò tí ì gbà, kò mí ní pé kò sí agreement tó lè wà nílẹ̀. Mi ò ní pé wọ́n ní agreement, mi ò sí mbẹ́ o, but wọ́n ní àwọn òtí because mọ̀ pé tó bá máa debunk ẹ̀ lọ́la ń sìn, wọ́n máa ní ṣe bí mo sọ pé mi ò gbowó kankan, mi ò gba penny kankan lọ́wọ́ ẹ̀, but there might be an agreement as regards private, maybe tí ojú yọbọ bá wọlé ẹ, bóyá ọmọ mi ló máa fi ṣe lé àbí kíní kan kíní kan, èmi má wọlé, èmi ni máa gba, èmi ni máa ṣojú ẹ ní àárín wọn, èmi máa bẹ́ẹ̀ dàrú, má wọlé, máa bẹ́ẹ̀ elongate títí di time yẹn, because gbogbo alágbọ́n o, káwọn bàbá yẹn má lè bá a gọ̀, gbogbo alágbọ́n. So you might be, ọ lè búra lọ́la ń sìnkọ́ ní ẹ tí n bá ti gba 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, àwa gbọ́n jù yẹn lọ. Ṣe rí àwọn ọmọ tẹ bí ń sìn, àmú sọ fún nípa ti ya wèrè kan sẹ̀, àwọn ọmọ tí gbogbo àwọn bàbá yẹn bí wọ́n bí gba asúkì. So gbogbo pé ẹ tí mo bá ti gba 1 kọ́bọ̀ lọ́wọ́ ẹ Tinubu kí nǹkan báyìí ṣe mí, irọ́ bàbá bẹ́ẹ̀ máa búra kọ́ yẹn o. Ẹ tún máa fi tọ́jọ́ wájú sí pé kémi àti ẹ̀ bá ní agreement, àbí tí bá gbà, àbí tí bá fi tí wáyé pé mo ní chess, àbí Tinubu, èmi àti Tinubu ìjọ sọ̀rọ̀, mo jẹ ẹ̀hẹ́n, ẹ wá fi àwọn ọmọ yín náà kẹ́ fi dẹ́kun, ẹ bá ti lè búra yẹn, ẹ kò sí wàhálà.
Torí gbogbo kò sọ́bọ̀ ń dèrè, gbogbo àti gbọ́n. Ẹ má máa lọ, wọn máa lo kọ̀lọ̀kọ̀lọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀, gbogbo àti gbọ́n bàjẹ́ tó ti yé. So anybody tó bá bìlí pé òun ò lè búra àbí kíníkan kíníkan, ọmọ kó gbàgbé Yorùbá Nation. Èmi inú mi jẹ́ dùn pé gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Ẹ mọ̀ pé mo rán yín létí, mo fẹ́ máa rán yín létí sí. Mo sọ fún yín gbà kan pé bàbá Heritage, inú yín ni kẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ inú anybody gbàgbé. Ìgbà yẹn lè fi sọ pé ẹ fẹ́ fún wọn ní doubt ní
Second chance.
Ẹ fẹ́ jẹ́ kó wọ́n prove ara wọn. Pé ẹ fẹ́ kó wọ́n prove ara wọn kíníkan kíníkan kíníkan. Mo ní bàbá, èyí lẹ búra lé ní, ẹ mọ̀ bí ẹ tẹ fẹ́ gbé wa lọ́la bí o máa fẹ́ búra. Òun ni bàbá ẹ̀wọ̀n Àjàlá sọ. Bàbá Àjàlá ní kí ló yẹ káwọn sí ní búra nígbà tó bá mọ̀ pé.
Bàbá Àjàlá gan ti búra. Bàbá Àjàlá gan ti búra.
Àṣẹbí mo ń wo, mo wò náà, mo wò náà. Bàbá Àjàlá ti búra. Bàbá Àjàlá jẹ́ ni pé n tó fi lè mú àwọn méjèèjì tó wà wájú búra, tọ́jẹ̀ tí tẹ̀yìn náà jẹ́ tuntun búra. Ẹ àwọn kí ló ṣàwọn táwọn ní búra, káwọn máa búra. Bàbá Àjàlá ò ṣàṣọ pé kọ́ ń pé àwọn ọmọ wa kọ́kọ́ wá nù káwọn tó búra. So that is how where we are going to know. But nípa pé kíní kan tí bàbá ọ̀sẹ̀ ní bàbá wà lọ́la, tó bá ní ẹ tèmi bá ti gba 10 kọ́bọ̀ lọ́wọ́ Tinubu, ẹ wá o, ẹ má jẹ́ kán búra bẹ́ẹ̀ o. Gbogbo ara gbọ́n o, gẹ́gẹ́ bí ṣe sọ o. No agreement wà lọ́ndà. So wọ́n lè ó lè yẹ pé tó bá ti parí iṣẹ́ tán ló máa gba reward yẹ lọ́wọ́ Tinubu. Torí ẹ̀ àwa gbọ́n gan o. Anybody má fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ lọ pẹ̀lú búra, kọ́ má lọ́wọ́ má tù búra wọn, because bàbá yẹn bí ṣe wù, bàbá yẹn ní ọpọlọ díẹ̀, kò tún wọn wá mọ̀ pé àwọn ọmọ táwọn bí sílẹ̀ àti náà ọpọlọ ju àwọn lọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ kó ẹ̀yìn everybody síra wọn, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ Ọlọ́run ò ní fáwọn ọ̀tá ṣe.
Àmín.
Bí bàbá Akíntóyè ṣe wà ń bẹ̀ yẹn, àwọn náà ni lọ́lọ́ ti gbé sílẹ̀, nítorí pé kí ni wọ́n fẹ́ dọ́gbọ́n yẹ ìdí bàbá yẹn kúrò níbẹ̀. Ọlọ́run ò jẹ́ fún wọn ṣe. Ṣùgbọ́n òun làṣírí wọn ti ń tú yìí sí. Àṣírí àwọn ọ̀tá ọmọ Yorùbá máa tú ni. Èyí jókòó sí London, ẹ̀ ń gbádùn NHS, ẹ̀ ń gbádùn gbogbo ẹ̀. Àwọn èèyàn ń jìyà nílé, ẹ̀ wọ́n á sọ pé kọ́ máa elongate nǹkan kan, ẹ̀ tí wọ́n bá ti ní structure kan lẹ̀ kí nìkan. Ìjọba yìí ni iná ń jó nídìí ní Nàìjíríà, ṣe máa ní pé kọ́ máa elongate kiri kan? Ṣé ẹ̀ ní pé kọ́ tètè ṣe nǹkan tó máa ní ṣe ká ètè kúrò ní oko ẹrú yìí? Ẹ jókòó sí London, ẹ sọ òyìnbó, ẹ ṣe kíní kan kíní kan, ẹ ń darí àwọn èèyàn sọ pé ẹ àwọn tó wà Nàìjíríà, ẹ kọ́ máa wọrí, kọ́ dúró, kọ́ dúró. Àwọn pípọ̀ yìí kù náà. Ẹ ṣe kẹ́ ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ṣe ẹ ṣe ní àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run wọn, àwọn èèyàn jẹ, àwọn èèyàn kálá gan o. Àwọn bàbá yẹn kálá o, àwọn bàbá yẹn kálá o. You are enjoying NHS, you are enjoying everything, and yet your mate in Nigeria can't even see a time to eat, and yet you keep telling them pé kọ́ dúró. Wọ́n ló lórí media. Àwọn èèyàn burú o. Ṣùgbọ́n last thing fẹ́ sọ fún àwọn èèyàn ni pé wọ́n bá believe pé ìbúra táwọn bá wá búra ní pé àwọn lè lọ wẹ̀ kó lẹ́yìn àbí kankan. Mo fẹ́ kí wọ́n mọ̀ sí pé Bàbá, mo tẹ̀ fẹ́ sọ ti tèmi ni, mo fẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ló ní àṣẹ lẹ́nu.
Mistake nìyẹn.
Everybody wa, ẹ̀yin heritage ẹ̀ láṣẹ lẹ́nu bẹ́ẹ̀ ṣe wà yẹn. Lórí ọmọ aláṣẹ ni wa. Èmi náà láṣẹ lẹ́nu. Gbogbo àwọn ìyá tó ń gbàdúrà fún wa yẹn náà, gbogbo wọn ló láṣẹ lẹ́nu. Tó tí wọ́n bá ti ṣe, tí gbogbo wa bá ti lè ṣàṣẹ sí, kò síbi tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ o. Mo ọpọlọ àwọn bàbá yẹn máa fẹ́ ta o. Kò síbi tẹ́lẹ̀ lè lọ́wọ́ ẹ. Ó máa mú yín, ó máa má àwọn ọmọ yìí. Torí pé kí ni àṣẹ wà lẹ́nu ọmọ Yorùbá púpọ̀. Millions of ọmọ Yorùbá ní àṣẹ wà lẹ́nu ẹ̀. Ẹ tá ìwà ẹ máa rí ẹ máa kò sára àbòsí nínú ẹ̀. Àtẹ̀mí tí mo mọ̀ yín rí, àtẹ̀mí tí mo mọ̀ yín rí, àtọmọ ìkéré tí wọ́n jí gbé sínú kó yẹn sì tí wọ́n ní pé àwọn máa mí sọ pé ó kú, àwọn máa fi ebi pátí tó máa fi kú ni. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn ṣe wá rò pé kọ́ máa fi yín lẹ̀. Ẹ wá bí pé ẹ máa lọ ṣe, ẹ máa ṣépè kan, ẹ máa lọ rí níbòmí. Àṣẹ ti kún lẹ́nu everybody. Àṣẹ tó ẹ pé tí wọ́n ṣẹ́ fún gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, ó máa mú wọn.
Àmín.
Láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àfi tó bá ṣe pé bóyá àwọn ọmọ Yorùbá, àfi tó bá ṣe pé ìyà ọ̀dà ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà yẹn nìkan ni. Ní ẹ máa sọ pé ẹ máa lọ pẹ̀lú ẹ̀. Tí ìyà bá ti ń jẹ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà yẹn, gbogbo èpè tí wọ́n ṣẹ́ fún àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, gbogbo èpè ẹ máa mú wọn.
Àmín.
Wọn ò jẹ́ lè wẹ̀.
Àmín.
Àwọn ló máa kó àwọn ọmọ wọn sínú problem. Ọmọ Yorùbá wà ní Amẹ́ríkà, ọmọ Yorùbá wà ní London níbi tó wà yẹn, èpè yẹn máa mú àwọn ọmọ ẹ̀. Ẹ̀gbọ́n òun nìyẹn. Pẹ̀lú gbogbo òṣì tí wọ́n ṣe, ìpín àwọn làwọn ọmọ wọn lo dọ́ọ̀kì káàkiri tán dígé tán ṣe òkú ẹ̀. Èpè ló mú wọn. Bí wọ́n ti mọ̀ wọn kan. Heritage ẹ máa bẹ́tò lọ jàre, à ń gbádùn yín.
Ẹ ṣé bàbá, Ọlọ́run á dúró tì yín.
Ọlọ́run á bless yín, Gbogbo àwọn ìdílé, àwọn ọmọ eégún, àwọn èèyàn gidi, àwọn kúìkì, gbogbo yín lè ní ké ẹ̀yin tẹ́ ń ké dáadáa, Ọlọ́run á bless yín, ojú ò ní tì yín.
Ojú ò ní tì yín. Àmín, àmín. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ẹ kálẹ́ bọ̀dá mi láti Amẹ́ríkà, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá.
Ṣé mo lè paint scenario kan?
Ẹ change ẹ sà.
Ṣe làákàyè
Ẹ change ẹ sà.
Kàwé púpọ̀.
Ọ̀dà mi. Ó yẹ sọ̀rọ̀.
Ṣé mo lè paint scenario?
Ẹ bọ̀, ẹ sọ scenario, ìwé náà ni, ìwé kíkà náà ló jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ scenario.
A ní èmi pẹ̀lú yín kì í.
Bẹ́ẹ̀ni.
Mo wá sí ìlú yín. Mo rí i pé ẹ mo sọ fún yín pé ẹ̀ ń bọ idol. Mo wá gbé yín kan lé yín lọ́wọ́, mo gba idol yẹn. Idol yẹn, kí ló yẹ kí n ṣe sí idol yẹn sà?
Ẹ ká destroy ni.
Ó yẹ kẹ́ destroy ẹ̀. Kí ló dé? Mo wá gbé idol yẹn, mo wá gbé lọ sí museum nílùú tèmi. Ṣé lu mi ò ti ní wà idolize?
Ọ̀tọ̀rọ̀.
Èmi lè gbé Bible lé gbogbo ìwé lẹ́yìn lọ́wọ́, mo gbé Quran lẹ́yìn lọ́wọ́ o. Ìṣẹ̀dálù ní ìdálù. Ẹ jẹ́ ká kúrò nínú sàkámàjè. Òye bẹ́ẹ̀, sàkámàjè ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká kúrò nínú ẹ̀. Ìṣẹ̀dálù ní ìdálù. Òkété báyìí nìwà ẹ̀.
Òkété ò báyìí nìwà rẹ̀ o, ò bá fa múlẹ̀ ó dáfá.
Ìbájẹ́pọ̀ mi kan wà tí Fẹ́mi Fáre Fẹ́mi Fani Káyọ̀dé tó dá kọjá kó tó wọlé Sunday Igboho jọ kìíní àná. Ẹ bá rí nǹkan tó máa fi ṣẹlẹ̀. Ìjẹ́ kò sí bẹ́ẹ̀, àìmọye ìgbà ní Sunday Igboho ti búra. Ayé pé ní gbogbo ìgbà ṣe Sunday Igboho sọ pé òun fi Ọlọ́run àti ẹ̀mí òun búra. Gbogbo nǹkan tó dè mọ́ra yẹn, àṣẹ wà lára, àṣẹ ti gùn.
Báwa.
Àṣẹ ti gùn. Ìpìlẹ̀ dédé la fẹ́ bẹ̀rẹ̀ yìí. Tẹ́ bá ṣiṣẹ́ fọ́dún 2 tí ò bá gbè yín, you audit yourself.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló dé tíṣẹ́ yóò gbè mí? Kò yẹ bẹ́ẹ̀. Náà ìpìlẹ̀ ní ìlànà fi sílẹ̀, ọ́ ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe?
Kò sí o.
A dẹ̀ lè kó àwọn tó ti wà corrupt, àwọn àgbà tó ti corrupt yẹn, ká tún kó wọn wọ inú ìpìlẹ̀ míì, foundation yẹn ò ní dáa.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn pípì láti bẹ̀rẹ̀ wá, wọn ọ̀dẹ̀ lóòótọ́. Òkété ni wọ́n, òkété ni wọ́n. So we cannot and we cannot continue with them to plant a new generation. Ó kì í wòran gbogbo Europe tẹ̀yìn wà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Inú England tẹ wà yẹn, tí àwọn èèyàn ṣèdè méjì ń bẹ̀?
No.
Ní Nàìjíríà, à ń ṣèdè èdè oríṣiríṣi, ẹ̀dẹ̀ kó wa pọ̀, àwọn kan kó wa pọ̀, oríwa ò pé, torí pé àwọn kan fi bẹ̀ jẹun, àwọn tó á ná àwọn wọnú ẹ̀mí. Sàkámà jẹ gbogbo kìíní yìí. Sàkámà jẹ ẹ rí pé ilé nù pápá, ó yẹ kọ́ tún ètò ilé ìwé wa ṣe. Tí Yorùbá tá bá ń fi Yorùbá ka ìwé, ẹ rí pé ìwé tí ọmọ Yorùbá máa fi advance nínú science all over the world is going to be baffling.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ náà lọmọ Yíbò, ṣùgbọ́n à ń tanra wa jẹ. Akéde elédè wọ́n gbé lé wa lọ́wọ́, wọn fi kókè. Nígbà tí Poland, nígbà tí ọ̀rọ̀ Ukraine ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí, ṣé ọmọ wáyé treat àwọn ọmọ wa ní border wọn, border Poland àti Ukraine?
Bẹ́ẹ̀ni sà.
But nísìnyí tí Russia tó ti gé epo Ukraine, tó ti gé epo Russia kúrò, Poland sì ti wá sí Nàìjíríà wá kó natural gas. Abẹ́ wọ́n ti gba first delivery wọn. Awakẹ̀ gbogbo ẹ̀rí rádaràda, ọmọléèwé wà lẹ́kọ̀ọ́ níṣẹ́. Ṣé bá mọ̀ pé ní ọwọ́ yín mọ́, go ahead and take the oath. Òyìnbó call it oath.
Yes, oath of office.
Àbí oath kọ́ ní òyìnbó pé?
Oath ni.
Ní translation Yorùbá, ìbúra ní.
Bẹ́ẹ̀ni sà.
Nǹkan tó bá gbàgbọ́ ló máa fi búra. Ẹ jẹ́ ká nípìnlẹ̀ rere, ìpìlẹ̀ tó dá láti bẹ̀rẹ̀ wá. Don't come to the public and deceive us. I'm a Christian, I'm a Muslim. You understand what I'm saying? Let them stop all this deception, all this sakamaje. Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ẹ ṣé o. Mọ́mì mi láti Dustin, ẹ kú déédéé àsìkò yìí, gbogbo lẹ́ńkọ́ ṣàlàáfíà lẹ́wà mà?
Wà lórí show ni?
Bẹ́ẹ̀ ni màmú ṣùwà lórí show mà.
Ok, tó bá rántí nǹkan tí mo sọ lórí ọkùnrin yẹn, Hùsẹ́nì, tí mo ní ara àwọn ọ̀dàlẹ̀ ńlá ni. Iṣẹ́ ni tó yẹ kẹ́ ẹ finú hàn, wọ́n pọ̀ ń bẹ́ o, wọ́n pọ̀ ní group wọn. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ gbogbo in and out. Ara ń ta wọ́n ní bí màmá Onítìrí yẹn ṣe ń ṣe. Bàbá Akíntóyè dẹ̀ ní láti bá wọn sọ̀rọ̀ gidi àti bàbá Adédìran, kọ́ máa wẹ́kọ̀ interview kankan, kó fọ̀rọ̀ sínú. Èèyàn máa ń fi ọ̀rọ̀ sí, àgbà máa ń fi ọ̀rọ̀ sínú ni. Wọn ò ní láti máa sọ gbogbo nǹkan síta. We need that.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ lé níbẹ̀, wòyà tí àwọn ọmọ yẹn jẹ. Tó bá yẹ pé àwọn ọmọ yẹn ò jẹun sára, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà máa padà nù bẹ́ẹ̀. Tọ́lọ́run wà pẹ̀lú wọn, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín lórúkọ Jésù.
Tilétilé yín o.
Àmín lórúkọ Jésù.
Ògo Ọlọ́run á bá yín máa gbé o.
Àmín.
Ẹnikẹ́ni inú yín tó jẹ́ ọ̀dàlẹ̀, Ọlọ́run ọ̀gá ògo jùlọ á bá wa dojú ìjà kọ gbogbo wọn.
Àmín.
Ìbá àjọba, ìbá jẹ́ jólè, ìbá jẹ́ media ni, ìbá jẹ́ ní one of them ní ilẹ̀ Yorùbá. Àdúrà tá à ń gbà lọ́sàn-án lóru, tá à kì í sùn lórí ọ̀rọ̀ Yorùbá, káwọn èèyàn wa kọ́ máa kó wọn lẹ́rú, ogun ọ̀run á bá wọn jà.
Àmín.
Wọ́n sì lè ṣe báyìí lẹ́yìn, ṣùgbọ́n nígbà tí ìdájọ́ Ọlọ́run bá máa dé, àwọn kan á sá kólóbá kólóbá ní lórúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, ìyá mi, mo dúpẹ́ o. Ojú òní tí yìí mà, it is well with you. Èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, níbikíbi tí ẹ bá ti ń wò mí láṣálẹ̀ yìí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ fi mí kan sílẹ̀ sí ìwà ara mi. Ẹ dúró tì mí, ẹ jẹ́ kójú ó tì mí, ojú òní ti gbogbo yín o. Ilẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì pé kí a débẹ̀, nítorí pé nǹkan tó lè gbà wá lọ́wọ́ ìṣẹ́ àti ìyà àti ìpayín kékeré nìyẹn. Ó lè dá mi lójú pé gbogbo wa náà ni a ní iṣẹ́ kan tàbí ìkejì tí a máa ṣe lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Mummy, ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ mummy, ẹ kú dédé àpè mà. Ẹ káalẹ́ mà.
Ọ̀rọ̀ ọmọ mi, báwo ni?
Ọ̀rọ̀ ọmọ yín wà in the pipeline, sir. Mo ọjọ́ ò lọ lórí ẹ̀ nítorí kíní yẹn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Àwọn èèyàn wa, wọ́n burú díẹ̀ sí mi lórí ọ̀rọ̀ kíní yẹn, ṣóyè yín? Ṣùgbọ́n ní ọ̀la, ẹ máa mọ nǹkan tó máa ṣe sí i níwájú Ọlọ́run àti àwọn kíní yẹn ti wà lọ́wọ́ mi, ṣùgbọ́n àti gbedele Oòduà ló jẹ́ challenge fún mi díẹ̀, ṣóyè yín? So ṣẹ́gbọ́n mà, ẹ fún mi tó bá di alẹ́ ọ̀la, ẹ pè mí mà, màá sọ bó wá ṣe jẹ́ fún yín. Ó dẹ̀ dá mi lójú pé lágbára Ọlọ́run, a máa ṣètò tó tún máa lágbára lọ́la mà. Ẹ ṣe mà, àmín mà. Ẹ bá ń kí daddy mi o. God bless you ma. Bye bye. Hello, my brother. Ẹ káalẹ́ sà.
Hello.
Ẹ káalẹ́ sà.
Hello.
Ẹ káalẹ́, mo ti wà pẹ̀lú yín.
Ẹ kú ètò.
Àwárí yẹn o. Báwo ni? Ẹ sà. Ọlọ́run adúró tì yín.
First of all, ṣé ti bá mi ṣe kí nìyẹn sà?
Mo ti ṣe, màá send the tracking details yẹn sí yín later lẹ́nu láàárọ̀.
All right, sir.
Ẹ̀wọ́.
Yeah, ìyẹn kan sà. Ẹ sà, mo kọ ẹ jọ̀ọ́ kí n fi platform yìí sọ̀rọ̀ nǹkan tó ń lọ sà. Èmi ò wá síbí wá búyàn o. Wọ́n kàn ká tó fojú àwọn ọ̀dàlẹ̀ wọn ni àbí wọn ará ayé wọ́n dẹ̀ pariwo síta.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe rí àwọn kan wà láàárín àwọn leaders yẹn. Ìkan lẹ́tí léde iye ẹ̀ tó sá lọ. Wọn ò tí sá lọ, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ o, bọ̀ ẹ jẹ́ ká mú lórí. First of all, mo fẹ́ jẹ́ kí ó jẹ́ pé gbogbo àwọn tó bá jẹ́ leader nínú Yorùbá nation yìí, bọ́wọn náà rí wọn gẹ́gẹ́ bí ọba. Ọba Nàìjíríà, gbogbo nǹkan náà fi ń ṣèbúra fún wọn. Tó ìwọ tó bá ti kára as a leader nínú Nàìjíríà nation yìí, tó bá ti mọ̀ wípé bẹ́ẹ̀ pẹ́ sí Kìrìsìtẹ́nì ló fẹ́ gbé náà, bẹ́ẹ̀ Mùsùlùmí ló fẹ́ gbé náà, ó fẹ́ ṣẹ̀sìn, má wulẹ̀ wá, má wulẹ̀ join. Ìwọ tó bá ti gbà pé ó fẹ́ kára as a leader, gbogbo nǹkan tó bá ti gbélẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ báyé tó fi ṣẹ̀dá na Yorùbá, òun náà máa lò fún ẹ. Tó bá ti mọ̀ pé ó ready, má wulẹ̀ wá, má dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Inú ilé ìyá queen nìyẹn, òrìṣà kúnbẹ̀ lóríṣiríṣi, ojú òṣà dùn wá.
Iṣẹ́ wọ́ bẹ̀ rí ni sà.
Wọ́n á nínú fídíò, a nínú fídíò àti ṣé fídíò ń purọ́ ni?
Mo ń ṣeré ni pàápàá, mo ń ṣeré ni.
Gbogbo àwọn warriors wọn nìyẹn, òrìṣà ni wọ́n, gbogbo wọn Ògún, Ọbàtálá, gbogbo wọn warriors wọn ni wá, warriors wọn warriors náà jẹ́ fún wa, a dẹ̀ ń sìn wọ́n. Ìyẹn kan. Number two, ṣe rí àwọn leaders kan, ẹ sà, ẹ̀yin kan mọ̀ nínú wọn, wọ́n ti suppress bàbá Akíntóyè mentally. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Máyégún. Ẹ wá tún ẹ wo ìgbà tó ti ń pariwo central, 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 central account, central account, anybody tó rí gbé jáde. Until tí Máyégún fi platform ẹ̀ gbé owó jáde, ó dẹ̀ tó bẹ̀rẹ̀, ó pe bàbá Akíntóyè, ó dẹ̀ pe Sunday Igboho tó fún ní go ahead pé kó bẹ̀rẹ̀ sí ní gbowó. Ó bẹ̀rẹ̀ sí ní gbowó yẹn, owó yẹn ní accountability. Few days, bàbá tó wà acknowledge Máyégún, àwọn bàbá yìí náà tó wá jáde náà tó lọ sọ fún bàbá kí bàbá wá dé bọ́ọ̀kì Máyégún pé kó má gbowó yẹn mọ́. Kí ni ìdí sà? Ìdí ni wípé ṣe rí owó tó wọn people yẹn ń fún bàbá, kò yẹ pé wọ́n fún bàbá sí ọwọ́ wípé bàbá sanwó ilé yín, asanwó oúnjẹ yín.
Ti fẹ́ gba òdodo lẹ́nu bàbá.
Torí ẹ̀ mo ṣe sọ pé bàbá needs to have a salary structure, a proper salary structure. Because wọn lè máa ṣe iṣẹ́, yes, wọn lè máa ṣiṣẹ́ tó tó yẹn kí wọ́n máa ká má ní salary structure fún wọn.
Ìkọ́ táwọn bàbá yẹn, ìkọ́ táwọn people yẹn ń ṣe ní pé ṣe rí olóṣèlú tí ń lo àwọn people yìí, but bàbá ò mọ̀. Sọ fact fún yín. Sọ́sẹ̀ tó olóṣèlú dẹ̀ ń lò lélẹ̀. Tí ó bàbá bá ti nídòwó kan, àwọn máa jáde yìí pé bàbá máa help yín, a máa fún yín. Olóṣèlú agbowó fún wọn, àwọn á fún bàbá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, ikọ́ tí Onítìrí ń ṣe yẹn, ṣé nǹkan burúkú ló ń ṣe ni? Yorùbá Nation ti fẹ́ kú tọ̀nà kó tó di pé woman yìí dé pẹ̀lú 1 million, 5 million petition tó jí everybody. Gbogbo wọn dẹ̀ wá ń bẹ̀, ẹ dẹ̀ gbógun tìyá ẹ̀ pé kó wá máa sọ nǹkan fún yín. Èmi ń sọ nǹkan kan fún àwọn èèyàn pé anybody tó bá mọ̀ pé òun tó bẹ̀rẹ̀ náà leader yẹn, ó jáde kó wá debate pẹ̀lú woman tó bá ní structure or tó bá ní platform. Ẹ sà bí tí woman yẹn bá tiẹ̀ ń tàn wá, ọ̀rọ̀ ẹnu ẹ̀gbọ́n lásán ó fún wa lókun àtagbára. Àwọn leader yẹn, tẹ́rí ìbúra yìí, ó máa wú many things. Ẹ jọ̀ọ́, yes, ìbúra yìí á wú many things sà.
Bẹ́ẹ̀ni sà.
Tẹ́rí àwọn politician tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ mọ wẹ́ẹ̀ tó fi ní búra, tẹ́rí àwọn people tó fi ní búra ni pé tẹ́rí àwọn politician yẹn tó ń lò wọ́n yẹn, wọ́n ti kọ́kọ́ ń búra pẹ̀lú àwọn politician wọn. They cannot do without oath. Wọ́n máa ń búra. Wàláì, wọ́n máa ń búra. Torí ẹ̀ lẹ́ máa ṣe ní pé alẹ́gbọ̀n èmi náà lẹ́gbọ̀n tó ṣe politics náà, mo kàn dídí pé gbẹ́gbọ́n yìí change ni. Ó dẹ̀ máa sọ fún mi pé àṣepélété o ò mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn people yìí ń búra.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Uncle, mo máa fi yín sílẹ̀. Mo mọ̀ pé ibi tẹ́ ti wá jìnnà gan, mo máa fi yín sílẹ̀. Uncle Rẹ̀mí, ẹgbọ́n sókè, ti wà lórí ètò pẹ̀lú mi.
Hello, sir.
Ẹ kálẹ́ sà.
Mo edikemi náà contribute ní, sir.
Ó yá, ẹ contribute, à ń gbọ́ yín.
I want to thank you tonight. Mo dúpẹ́ lọ́dọ̀ yín.
Uncle Rẹ̀mí, ẹ jẹ́ kí n gbé direct call yìí for one second. Ẹ hold on, sir. Uncle Rẹ̀mí, ẹ hold on. Uncle Rẹ̀mí, ẹ hold on. Direct caller Adamson, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Yes sir, ẹ ṣé gan, thank you sir.
You're welcome, sir.
Ṣé tẹ́ bá rántí nígbà tẹ́ fi ṣe ṣóun gbà yẹn tí mo pè síbẹ̀ pé kẹ́ ẹ gbé bàbá Òsínì wá? Mo dẹ̀ sọ nǹkan tí mo sọ ẹ ní tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti fojú àwọn ará bí hàn nìyẹn o. Ọlọ́run ti fojú wọn hàn. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní lọ, lójú wọn ló máa ṣe lọ, tàbẹ́yìn wọn ni. Gbogbo yín tẹ́ ń ṣe dáadáa, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Gbogbo yín ló yẹ kó búra, àtàwọn tá à ń sọ̀rọ̀. Gbogbo wa ló yẹ kó búra.
Kẹ́ má dà nǹkan rú.
Mo ń ṣe awareness ń bí, mo ń ṣe awareness.
Bẹ́ẹ̀ni sir.
Bàbá Heritage, nǹkan kan wà tí n fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yes sir.
Ẹ jọ, ẹgbẹ́ mi kúrò speaker, bóyá kí n sọ ní gbangba ni àbí kí n bẹ́yìn nìkan sọ.
No. Màá pè yín padà tá a bá ṣe tán. Ẹ fún mi some few minutes kí n pè yín padà tá a bá ṣe tán.
Ó ṣe pàtàkì gan, bàbá.
Màá pè yín, màá pè yín. Ṣe gbọ́? No promise. Thank you. Uncle Rẹ̀mí, ẹ ti padà dé. Ó yá, ẹ gbóhùn sókè sà, ẹ má bínú sí mi.
Yes, sir. God bless you, sir. God bless you. God bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Olúwa ló ṣe sà.
Ṣe rí nípa ọ̀rọ̀ ìbúra yẹn, kì í sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ pé à ń lé èèyàn kan àbí pé àfẹ́ káwọn èèyàn ó jẹ́ ẹ wá sí Yorùbá Nation. A ní tó bá ti fẹ́ lead wa, ó yẹ kó o lè ṣèbúra. Prince Charles ṣèbúra ní lánàá àbí ìjẹta torí pé ó fẹ́ lead UK.
Àbí?
So why is it strange for somebody to say, "Come, you want to lead us and we want to trust you"? Pé everything tó bá ṣe, you doing it in our name. So I don't see why people are apprehensive about it. Bàbá Òsèní ó wá, kò dẹ̀ fẹ́, kò bóyá ẹ̀rú bá ní o, bóyá kò ní confidence nínú ara ẹ̀ ní o, kò fẹ́ ṣe, kò síjà nú ẹ̀. But that means you can't be in the leadership. That is the bottom line. You cannot be in the leadership. You can be a member of Yoruba Nation crowd. You are welcome. But if you want to be in the leadership, you want us to be able to vouch for your character and integrity, do it. Baba Akintoye did it without compulsion. Baba Wale Adeniran did it too.
Baba Ajala, you did it too. So I don't see. So thank you, thank you. God bless you, sir. I'm
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn mi ní ibikíbi tí a ti ń wò mí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ dúró tì mí. Ọlọ́run àánú á dúró tì gbogbo yín. Oríṣiríṣi ìgbésẹ̀ náà ní kí a gbé lórí nǹkan tá à ń ṣe yìí. Ọlọ́run á dẹ̀ dúró tì wá. Èmi ò tọrọ owó lọ́wọ́ yín o. Ẹni tó bá ní health challenges kankan, contact any of my rep and buy what you need. Stay healthy for yourself. Some percentage from these sales are going into Yoruba Nation. Iṣẹ́ tán ní kọ́mọbìnrin owó ṣe tí olóhùn ṣe yẹn tán ní ṣe, mo ní èmi kọ́ mo organize ẹ̀, ọmọbìnrin owó ló ṣe, ṣùgbọ́n màá make sure pé mo ṣe nìsín, nítorí pé kì í ṣe torí ẹ̀ mo fẹ́ ṣe, torí ilẹ̀ Yorùbá ni mo fẹ́ ṣe. Ọlọ́run á dẹ̀ gbà fún wa, ojú òde ní tiwa, adébí ayọ̀ ní àṣẹ ti Elédùmarè. Ọ̀rọ̀ wa á dẹ̀ lójútùú ní àṣẹ ti Elédùmarè bákan náà. Ọlọ́run yóò dúró tì yín, yóò dúró tì èmi ní ọ̀la. Ní agbára Ọlọ́run, mo máa fún yín ní surprise. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á gbà bẹ́ẹ̀ fún mi. I want to give you a big surprise about my guest tomorrow. I'm going to find a guest. I haven't arranged it, but I will make sure I arrange it for tomorrow, and then we take it from there. Ní àṣẹ tí Ọlọ́run Elédùmarè, kò sẹ́nikẹ́ni tí wọ́n máa fi ṣe àwárí nígbà tá a bá gba ilẹ̀ Oòduà. Gbogbo ara máa wà láyọ̀ àtàlàáfíà ní wọ́n máa dùn, tá a máa jọ kọ́mọ lùbọ́ papọ̀, tí gbogbo nǹkan máa dùn fún wa. Ẹ jọ̀ọ́, kí ni mummy sọ o? Mi ì rí ka mummy, ó ń sá lọ gan ni o, mi ì mọ̀ o. Ó dẹ̀ wù mí kí n ka nǹkan tẹ́ ẹ kọ́ yẹn o. Ẹ jẹ́ wọn bóyá mo lè rí náà. I really want to see what mommy wrote. Mummy mi, ẹ má jẹ́ kí n gbé call mọ́, ẹ jọ̀ọ́. Mummy ti ní kí n parí call. My aunt. Hello, ẹ ṣe ní pápápá, mo wà lórí ètò oníṣẹ́ mọ̀. Mummy mi, hello.
Ẹ kalẹ́.
Mo wà lórí ètò oníṣẹ́ mọ̀ ṣá, àbí?
Mo fẹ́ pèsè orí ètò náà.
Ó yá, ẹ gbóhùn sókè.
Yeah, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Nǹkan tí mi fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ náà ni kí the last time tí àwọn èèyàn ń sọ̀rọ̀ pa ọ̀rọ̀ sí ni. Ó dàgbà ní ẹ fẹ́ defend wọn pé òbí làwọn èèyàn nìyẹn. So ẹ̀yin náà ti rí clearly sí pé wọ́n ń ṣe ẹni tí à ń trust at all.
Nobody is guilty until we can prove so, sir.
Sọ èmi náà sọ kíní kan pé èyí táwọn èèyàn ń complain yìí pé ó ṣeé ṣe kó yẹ pé bẹ́ẹ̀ ló rí, because every platform ni mo ti máa ń gbọ́ tó máa ń complain bàbá Òsínì yẹn. But to my own, mo máa ń wo program wọn ní Zoom meeting tó máa ń ṣe yẹn. Máa ń tẹ̀mí tọkàn mi ò gree pẹ̀lú inú gbogbo wọn ní bàbá yìí ló bí yẹn. Báyẹn wà kan ẹ̀ creative somehow.
I don't want you to say that until we give Baba the chance.
Bẹ́ẹ̀ ni sọ́ngbà tí bàbá Òsínì náà nìyẹn o.
Yes.
Ojú everybody ti rí pé wọ́n wà bias.
We can't say anything negative about anybody until.
But I'm not saying anything negative. Mo kàn ń sọ pé I'm just seeing it like ó wà attractive. Mi sọ pé bẹ́ẹ̀ it's like that. Tó máa prove ẹ̀ fún wa pé àwọn ìṣe bẹ́ẹ̀, fine. That one is for him. Then another one is movement yìí, movement everybody ni. Kò sí pé bóyá èèyàn kan ló ń dá ṣe, èèyàn kan ló ń dá. Àwọn leader yìí, mo máa ń sọ all the time, they are like people tó yẹ ká lọ tì mọ́nú ìgbàlẹ̀, ká máa tọ́ epo sí wọn lórí, because tó bá fẹ́ gbàgbọ́dé fún yẹn, wọ́n á mú fún òkun ni. Then a máa sọ ọ́ di ẹbọ dáadáa, máa consult wọn. Á need wọn at all on this movement. We don't need this kind of elderly people. We don't need it. Ṣé àwọn gbàtà àwọn tó lọ sí Ilé Ifẹ̀ lónìí, ṣé arágbàlagbà ń bẹ̀ ni? It's youth. We don't need these elderly people. They cannot do what we are doing on this struggle, man. Tó bá tẹ̀lé ṣé kó má máa jẹ́ igi wọ́rọ́kọ́ tó ń dáná rú mẹ́.
Ọlọ́run wá UK orí ní lọ tó ṣe ìjà mélòó ló jà, mélòó ló ti pè lẹ́jọ́? Ṣèbí Nàìjíríà ló ní kó ṣe díẹ̀ kó o ṣe lọ pè wọ́n lẹ́jọ́ tó lóun ka kiri ní UK, kí wọ́n á kàn pẹ̀lú pé òun ka law ní UK. Ẹ wọ́n bàbá ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń wò mí, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ọlọ́run Olódùmarè yóò dúró tì yín, ojú òní tì yín, ọ̀rọ̀ yín á dayọ̀. Ọba tó máa ń dúró tì ní yóò bá mi dúró tì gbogbo wa ní àṣẹ tí Elédùmarè. Ẹni tí ó bá ń ṣe rere kó máa ṣe lọ, ẹni tó bá ń ṣèkà kó máa ṣe nìṣó. Ìdájọ́ kan kò sí lọ́run, ayé ló wà. Rere kì í gbé, ìkà kì í gbé. Nǹkan tó máa rọ gbogbo èèyàn ọmọ Yorùbá ni pé ẹ tètè ṣe rere nítorí ọ̀la. Níyìn ni a máa fi àdágbà kìíní ọ̀hún títí. Àánú mo rí gbà, Olúrẹ̀mí, mọ́mì mi, sister mi, àǹtí mi, it's Rose Williams Levinati, Olúwatóyìn Lawrence, ọmọ Àlàdé Fúnráyọ̀, YNNNNNNN tó gùn rẹpẹtẹ.
Àwa yóò dé
Tó dédé àsìkò yìí, ọba tó láyé àti ọ̀run.
Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira.
Yóò tún pàdé
Sọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá.
Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀ pẹ̀lú ìṣẹ́gun. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage TV. For your next event. Rental services. Rental services. We are the best at what we do.
Heritage Events. For your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode, LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367 555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do. Heritage o. Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò Ìgbàlódé lóríṣiríṣi. Heritage ni ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn, digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 03330116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower, ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o. Ó ti yá, Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.